Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
God bless Yorùbá we. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. One we stand. One we stand. Tídìí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé àdẹ tí fẹ́ padà.
Àbí lọ́jà yàrá bá sùn lọ́rùn 20 million ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé lọ́jà yàrá bá sùn lọ́rùn o. Yé wọn náà máa pa lọ́la tó àbá tí rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè gẹ́ni tákàn ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ńlá fẹ́ kán gbọ́. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun àìbá fọ̀. Àsìkò ti tó. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àsìkò ti tó. Tídìí bá ti bàjẹ́ tó ní ló máa dà. Ibi tẹ́ bá wà dé àdè tí lè padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Òbí ti jìyà jìyà kọ́mọ lè kàwé, ọmọ kàwé kò wá ríṣẹ́.
Mo mọ̀ pé ẹ̀ ń gbádùn orin yẹn. Yẹ ká stop ẹ̀ báyìí. Mo kàn play káwọn èèyàn fi wọlé ni. Òbí ti jìyà jìyà kọ́mọ lè kàwé, ọmọ kàwé kò ríṣẹ́. Ẹ̀yin tẹ́ bá follow mi lórí Facebook, àmọ́ kan tó dé ní èní, Facebook ló dì lé mi dìwò yìí. Láti àárọ̀ mo ti ń bá Facebook fà, ó kàn kọ loading, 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 loading. Mo ní bóyá wọ́n ti hijack àbí bóyá wọ́n ti hack Facebook mi ni. So mo dẹ̀ fi text sórí ẹ̀, ó ṣiṣẹ́. Àmọ́ kan tó dé, àlè lọ sí tó àlè lọ sí kí lórúkọ ẹ̀. Mo lo system, kò ṣiṣẹ́. Mo tún lo phone, ó kàn kọ loading, loading. Àmọ́ ọdún tó máa tó load tán. So if you cannot see me on Facebook today, I am so sorry. You can just join us on TikTok or you join us on YouTube. Ẹ máa ká máa gbádùn ara wa lọ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin tèmi, ṣé dáadáa bá yín lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni? Gbogbo ohun tó kàn wá ń sìn, Yorùbá ni. Lẹ́yìn Yorùbá, Yorùbá ni. Ẹ̀yin tẹ́ ti dórí YouTube mi láàárọ̀ yìí, ṣé ti rí ìròyìn gbáǹkọ́gbì, ìròyìn kàyéfì, ìròyìn ńlá, ẹgbẹ̀lẹ́mùkú àgbákòròyìn, bí wọ́n ṣe fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Ó dùn mí pé fídíò yẹn, bó ṣe important tó, kò rìn. Ọlọ́run, bí fídíò yẹn ṣe jẹ́ important message tó, Fídíò tí mo jùlẹ̀ láàárọ̀ yìí lórí YouTube, bóyá jẹ́ important message tó kò dẹ̀ ṣe, kò ṣe long video, just bí 25 minutes video, kò rìn. Ẹ lọ wo bí àwọn aṣòṣìmámọ̀. Ẹ̀ka kọ́kọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akí Ọlọ́run bàbá tó láyé tó lọ́run. Akí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí gbogbo orúmọlẹ̀ Yorùbá, kí gbogbo ṣàlẹ̀ Yorùbá. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ mi, Adébámi, mo dúpẹ́. Àyíkí, mo máa rókọ yẹn for the first time. Esther àwa àwọn ẹwà, àwọn ẹwà, ẹwà, ẹ kì í pè é ní ẹwà. Betty Taiwo, mo rórúkọ oríṣiríṣi. And ẹ ṣe ìtẹ́ ìjọ mi lórí TikTok náà. Thank you so much, you are welcome. Ọ̀rọ̀ Yorùbá Nation la fẹ́ sọ lẹ́nu, kò kí ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Ẹ̀yin ti TikTok, tó bá ti dọ̀ ọkọ àti ìyàwó báyẹn, máa rush wá ni. Tẹ́ bá ti ń wọlé, bá wa thumb up, ẹ bá wa tẹ, ẹ máa bá wa power tap lórí TikTok, so kó lè kí àwọn show yìí kó lè bá àárín ni. Ẹ jọ, show àárọ̀ yìí, ó dùn mí. Information tó yẹ kí gbogbo ọmọ Yorùbá share pátápátá ni. Kọ́ládé, ẹ káàbọ̀. Ẹ̀sẹ̀ ká tí wọlé, Kọ́lá wọlé, ẹ ṣé gan. Àdìgún, ọwọ́ yẹn máa lọ sókè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Information tó yẹ kí gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko, anywhere you are, ó yẹ kí information yẹn kó kárí, kí everybody rí information yẹn. Bí wọ́n ṣe fẹ́ lọ fi ₦10 million péré ra odidi ìlú kan lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹ lọ wò, wà lórí YouTube mi, fídíò ní ₦10 million péré wọ́n fẹ́ lọ fi ra odidi ìlú kan. If you have watched it, please put it in comment section. Let me pin it fáwọn tí kò tí ì wò. Àṣàkẹ́ TV, my love, ẹ káàbọ̀. Abíọ́dún, mo kí yín o, ẹ káàbọ̀ láti Niger Republic ní o. Ẹ ṣé, mo dúpẹ́. Ìsífù Àyíkí Ìsífù, wọn ní láti Niger Republic ni à ń gbádùn yín, máma, ẹ ṣé. Ọsígbé àṣàǹkà, àwọn orúkọ oríṣiríṣi ni. Ẹ ṣáà káàbọ̀ lọ́tún lọ́sì, níwájú, lẹ́yìn, back and front. Ẹ ṣé, mo dúpẹ́. I know the love is massive. The bá gbọ́, it's massive, baby, it's massive, baby. I know you love me. You cannot do without Akalolo Adáwọn. Welcome. Abọ́sẹ̀dé, mo kí ìyá mi, mo dúpẹ́. Ẹ máa jẹ́ kí comment wọn máa bá wa flow. Ṣé pé mo sọ pé mi lè máa ṣe show kí n tún máa share, àgàgà live show? Mo ti stop ẹ̀, mo ti stop pé kí n máa ṣe live show kí n tún máa share. Ẹ̀ tẹ́ bá mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ ó wọ̀ yín létí, ẹ bá wa share, ẹ bá wa invite friends and family yín kọ́mọ bó ṣe ń lọ ńlẹ̀ Yorùbá. You have watched it, ẹ ṣe. Ẹ̀yin tẹ́ ti wò yẹn, mo máa fún yín ní àyè, ẹ bá mi pè wọlé, ẹ máa sọ nǹkan tí ẹ rí. People are saying, many are saying they have watched it. Tí wọ́n ń lọ sí ilé sílé, ìletò sí ìletò, tí wọ́n sọ fún àwọn bàbá wa pé kán kúrò nínú oko, àwọn á fún wọn ní ₦10 million. Ó shock mi. Wọ́n kọ́kọ́ wọlé, wọ́n kọ́kọ́ preach Islam fún wọn. Wọ́n ní, "Ẹ sàlámà lẹ́kùn o, kí lẹ àwọn irin yìí o? Kí lẹ ń fa àwọn irin yìí ṣe o? Ògún lẹ fi wọ́n ń bọ, tẹ́ bá máa kó wọn dànù ńkọ́?" Wọ́n náà máa gbé Lárúbáwá sínú. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá ti wo ní bàbá mi, kọ sí comment section, torí show yẹn kọ́ ni mo fẹ́ ṣe. I can't be repeating myself. If you want to watch it, just go on Yorùbáwùyí TV lórí YouTube, kẹ́ lọ wò ń bẹ̀. Ẹ kú àlejò bàbá Tinubu. France president wá ń jọ̀wọ́, a sì ń pariwo. Germany president tún wá lẹ́nìí. Kí náà wá ṣe? You watch it and reposted on your TikTok. Also mention MC Eba. Ah, God bless you, Educated Stream. Oh, you tag me. Thank you. God bless you. Educated, yes, thank you. Mo rí tag yín bẹ̀ tìgbà yẹn mo ń bá Facebook fa wàhálà lọ́wọ́. Thank you. Thank you, Educated Stream. Thank you. God bless you. Ẹ lọ wò ó níbẹ̀. Èyí tó bá ní àwọn èèyàn nílé, ẹ pé àwọn family yín tó wà ní ilé. Gbọ́ tá wà nílùú òyìnbó, yẹ ká pe àwọn bàbá wa, àwọn ìyá wa tó wà nínú oko, wípé ọgbọ́n táwọn people yìí tún ń lò nìyẹn o. Ọlọ́run dẹ̀ ṣe, ẹni tó lọ ṣe fídíò yẹn náà, òun náà wà lórí Facebook. Mo mọ̀ lórí Facebook dáadáa. Wọ́n ti ju fídíò sí mi several times, but àwọn òṣì ọ̀rọ̀ ló máa ń sọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn. Àwọn àáfàá alákatakítì yẹn ni. But pàtó tó wá ju fídíò eléyìí sí mi, wo pé I don't have time. Ẹni ẹ wá ní Yorùbá Wuyì, wo fídíò yìí délẹ̀. Ó wá ní òun máa gbé Lárúbáwá bá wọn nínú village yẹn. Lárúbáwá máa fún wọn ní ₦10 million pé kán fi village yẹn sílẹ̀. Ah, Yorùbá, nǹkan ti ń ṣọ̀tá wa o, àbí nǹkan ò tí máa ṣọ̀tá wa báyìí?
Ẹwà àánú ló wà ń bẹ̀. God bless you, Àṣàkẹ́. Wọ́n ní ẹwà àánú ló wà ń bẹ̀. Ṣé nǹkan tí máa ṣe ọ̀tá wa báyìí? 10 million lórí ilẹ̀ yẹn náà, àmọ́ bóyá gold wà ń bẹ̀, bóyá diamond wà ń bẹ̀, bóyá lithium wà ń bẹ̀. Wọ́n á fún wọn 10 million. Èló ní 10 million ní dọ́là? Bóyá 6,000. Ó kú bí tá máa sá gbà. Ẹgbẹ́ kan díẹ̀ ní tí wọ́n wà. Tó bá fẹ́ wò, kó lọ wò lórí YouTube mi. Bàbá Tinubu, àwọn France wá ń jọ̀wọ́, àwọn náà ti máriwo bẹnu. Àwa náà ń pariwo pé àwọn France tó ń wá yìí, àwọn West tí wọ́n ń lé káàkiri, tẹ wá ń gbé wọn wá sí ẹ̀hún sí Nàìjíríà, kí ló fẹ́ ṣẹlẹ̀ náà? Àwọn Germany tún wá wálé ní ẹ̀hún, president Germany wà Nàìjíríà báyìí. Bàbá Tinubu, wetin dey happen? Wetin dey happen? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé wọ́n ti ta wa àtàwà Nàìjíríà? Ẹ ṣàlàyé fún wa kó ní kálukú mọ ẹ ń tẹ́ tà wá fún. Àwọn tí wọ́n dẹ̀ ń wá yìí, wọn ò ní lọ lọ́wọ́ òfo. Germany tún wá, ẹni gbogbo wọn ẹ fẹ́ ṣe foreign investors, foreign investors. Bóyá lẹ mọ̀ wípé ọ̀rọ̀, I don't want to go there again, but I might just touch it. Bóyá lẹ mọ̀ pé ọ̀rọ̀ Délé Fárótìmí àti bàbá ààrẹ Afẹ́ Babalọ́lá, Ayọ̀mídé Nigeria for sale, bóyá lẹ mọ̀ pé ọ̀rọ̀ Délé Fárótìmí àti ààrẹ Afẹ́ Babalọ́lá, bóyá lẹ mọ̀ wípé kò kí ń ṣe stain kékeré báyìí ló máa fún Nàìjíríà lọ́dọ̀ àwọn foreign investors. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ invest sí ẹni ìlú ló máa wò pé ìlú tó ń fẹ́ invest sí. Well, sometimes we disagree to agree. Tí disagreement bá wà or anything bá wà, báwo ni judiciary system wọn ṣe ń ṣiṣẹ́? Bóyá lẹ mọ̀ wípé ìwé tí Délé Fárótìmí kọ yẹn, mo sọ fún yín jọ́ kí náà pé ó ti di ẹ̀fọn tó bà sórí kinní, kẹfì sùúrù pa. Àti wọn kálukú wọ́n ti ń sùn Délé Fárótìmí lọ́tún, wọ́n ti ń sùn ẹ̀ lọ́sì, wọ́n ti ń sùn ẹ̀ níwájú, wọ́n ti ń sùn ẹ̀ lẹ́yìn. Ṣẹ́rí Délé Fárótìmí, èmi ò ní ẹ má sùn ẹ o, sáànù níyìn o, senior advocate of Nigeria, gbẹ̀yìn tẹ́ ẹ̀ ń sùn Délé Fárótìmí, mi ò ní ẹ má sùn ẹ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí etí ikún gbọ́ tó fi di tí ò fi lè gbọ́ mi mọ̀, àwọn ọmọ Gen Z tán wà ń tà ń sìn, wọ́n máa tú jáde. Wọ́n ní a kì í bẹ́ lẹ́nu jìjà ọ̀gànjọ́. Ẹ̀yin bàbá yìí, mi ò ní kí ààrẹ Afẹ́ Babalọ́lá, mi ò ní kí wọ́n má protect orúkọ wọn o, ṣùgbọ́n Délé Fárótìmí sọ pé òun dúró sórí ẹ̀. Mo dẹ̀ ń sọ fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pé ẹ pera yín papọ̀, ẹ mọ bẹ́ ṣe máa yanjú ẹ̀, ṣùgbọ́n ẹ ń fẹ́ lójú, Ọlọ́run àbá yín yanjú ẹ̀. Bàbá Tinubu, bàbá Tinubu, tó sì ẹ̀ wá kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n ni pé Germany ní Sunday Adisa wà, Germany ní Ìgbòho Òòṣà wà. Bàbá Tinubu, what's up o? What's up gun o? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń sùn ni? Ẹ bá mi sọ fún Tinubu, Germany ní Sunday Ìgbòho wà o. Àwọn Fúlàní dẹ̀ ti ń bọ́ta láti jọ̀wọ́ pé kẹ́ ẹ lọ gbé Sunday Igboho, Sunday Igboho, bóyá Sunday Igboho náà fẹ́ pè àbí Sunday Orógbó. Wọ́n ní ẹ lọ gbé Sunday Igboho, Sunday Igboho. Bàbá Tinubu, Germany ní Sunday Igboho wà, ó dọ̀rùn yín o. Tinubu, àkọ́bí ọmọlódò orin ọmọlódò kùmọ̀, ó dọ̀rùn ẹ o. Sunday Igboho, Germany ló wà o. How far? Wetin dey sup? Àkànbí, wetin dey sup? Ṣé tó bá pẹ́ tí investor nìkan ni lẹ́lọ́ba ní president Germany wá sí Nàìjíríà fún, kò bí mi nínú, ẹ má fàdísà negotiate o. Tó bá yẹ pé gbogbo àwa tó kù Nàìjíríà lè fẹ́ fi negotiate, ẹ tó fẹ́ fi wá sakalamanja lọ́dọ̀ àwọn Germany, kò sí wàhálà, kò bí mi nínú. Akú ti ń ṣerú l'Amẹ́ríkà, àwọn tó ń ṣerú London wà ń bẹ̀, àwọn tó ń ṣerú káàkiri everywhere wà. Ìyẹn ò dùn mí púpọ̀. Ṣùgbọ́n Sunday Adisa yẹn, ṣẹ́rí, ó dàbí ẹyin dúró dàwọ̀ àkànni tí a fẹ́ kí a ta kó kọjá ń bẹ̀. Abẹ́yìn tèmi, ṣe ń sùn ní mi màá rí? Ṣé mo wà live ṣá? Ẹ̀yin tèmi, ṣé ń sùn ní? Ẹ bá wa bẹ bàbá Tinubu o. Àkànbí ọmọ olódò táyà, ọmọ olódò kùn mọ̀, ẹ má fi Sunday Igboho O. Ṣẹlẹ̀ wa tó kù, àwa ti wà lẹ́yìn odi. Ọlọ́mọ pa àbínú sí yín. Ẹ ta everybody ta èbù ní Nàìjíríà yẹn. Àkànbí, àsìkò ẹni ìwọ ló lọ́rọ̀ máa sọ lọ. Àkànbí, Ọlọ́run ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Àsìkò ẹni, ẹ ta anybody ta èbù. Tí China bá dé kọ́ kó oníkálukú lọ, èmi á change orúkọ mi. Mo lè máa jẹ́ Ṣankanshan Wuyi Shin, mo lè máa jẹ́ Abiola, Abiola ṣẹ̀ṣẹ̀ṣẹ̀n. Ẹ má fi Àdìsá negotiate o. Ẹ má fi Sunday Igboho negotiate o. Ojúlé Àdìsá lọ́dọ̀ àwọn àkàn àfẹ́kátà wọnú ẹ̀ o. Àkànbí ọmọlọ́dọ̀ fáyà, ẹ jọ abẹ̀yìn torí Ọlọ́run ni. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà kó jẹ́ káráyé gbé. À ń bẹ̀ yín ni. Ẹ má fi Májàsọ́lá Ìgbòho Òòṣà, ẹ má fi negotiate. Kò ní fẹ́ tẹ́ àwa kan lọ́rùn tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà. Kò ní fẹ́ dùn má wà kan nínú, torí ẹ̀yin bàbá yìí, kò sí tó bá yẹ pé nípa position yẹn, kò sí tí ẹ lè ṣe, kò sí tí ẹ lè dá lára, kò sí ẹni tẹ́ ẹ lè fi ṣe collateral, kò sẹ́ni tẹ́ ẹ lè fi dúró. Ṣẹ́yìn tẹ́ fàdísá negotiate tó gẹ́ ẹ̀yà àtàwọn Fúlàní tẹ́jọ́ ń bára yín fà yẹn, ìjọ máa kó fúnra yín níṣù. Àwa ránjú kalẹ̀ báyìí, à ń wo ẹ̀yìn àtàwọn Fúlàní ibi tẹ́ ẹ máa bá dé. Àwa ránjú kalẹ̀ báyìí ni à ń wò yín o. Bàbá Tinubu, ẹni France fẹ́ bá wọn dòwò pọ̀, foreign investors. Àwọn Germany náà, foreign investors ni wọ́n àbí? Let assume pé lóòótọ́ ni. Ẹ̀yin èèyàn mi, Nàìjíríà for sale, ₦2,000 láì àgbàyà àgbàyà lẹ́yìn ìyá yìí. Assume wípé lóòótọ́ lẹ fẹ́ ṣe foreign, lẹ fẹ́ ṣe òwò pẹ̀lú àwọn foreign investors. Bàbá Tinubu, gbogbo ohun tẹ́ bá sọ pé ẹ ṣe nísìn, tí ẹ bá jẹ́ ká gba Yorùbá nation, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n máa sọ fún yín pé kẹ́ rántí pé Awólọ́wọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Nígbà táwọn ẹ̀hànnà yìí débẹ̀, gbogbo ohun táwólọ́wọ̀ ṣe dà? Àwọn free education tí Awólọ́wọ̀ ṣe dà? Ẹ ṣe ara ń kan wá o lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ara ń kan wá o, ara ń kan wá o, ara ń kan wá o. Ẹ má gba èpè o, ara ń kan wá. Ẹ má fi Sunday Igboho negotiate. Bàbá Tinubu, gbogbo tó bá wù kẹ́ ẹ dá lára nísìn kẹ́ ẹ ṣe, kí ló máa tẹ̀yìn ẹ̀ jáde? Àwọn nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe dà? Kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Àwọn health care tí bàbá Awólọ́wọ̀ ṣe, níbo ló padà end sí? Àwọn Cocoa House dà? Ẹ dákun, kí ló dé tí YouTube náà tún wá stop, tó tún wá di gbọ́n yín báyìí? Ẹ mọ̀ dákẹ́ àdúrà. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Abẹ́fẹ́ ká ṣe ṣóò dàkàn bí èmi náà mọ̀ pé ṣóò yìí máa ń ṣòro ṣe. Ọlọ́run, àwọn tó máa ń bú wa pé ẹ à kíní kan ẹ à ṣó àwọn pípù yàrá ga Tinubu, ṣó ẹ máa ń ṣòro ṣe burúkú burúkú. Ọmọ olódòdó, ó ti wẹ̀ ọṣẹ́. Tinubu, ó ti wẹ̀ ọṣẹ́. A máa ṣe ṣó yìí, bàbá Tinubu. Ọlọ́run, Ògún gbọ́, Ògún, Ògún ni mo fi búra fún yín pé mi ò ní ṣe ṣó tèmi. Ẹ parọ́ fúnra yín ni, ẹ parọ́ ní Tinubu. A máa ṣe ṣó ìbàbá wa níyín. Ẹ ní ṣe anything fẹ́mi, anything ẹ máa ṣe òsì. Àyàfẹ́ kí n gé yín jẹ ló kù, kí n bẹ̀rẹ̀ sí ní gé yín jẹ onìkan ló kù. Àwọn bàbá yẹn àgbàyà ni wọ́n burú, wọ́n burú o. Àwọn bàbá tẹ̀ ń wò yẹn, wọ́n burú o, wọ́n burú o. Ah, so ẹ lè bá tẹ thumb up lórí YouTube. Ẹja close mi tí àwọn pẹ́ bá mi tẹ thumb up. Mo tún mo ṣe sọ pé àwọn bàbá yìí wọ́n burú. Iṣẹ́ là ń ṣe. Tẹ́bọ́lá tó ń sọ̀rọ̀ àwọn bàbá yìí, Ọlọ́mọ̀ pé iṣẹ́ là ń ṣe. Ògún alájẹ́ gbọ́ mọ̀ pé Ògún mọ̀ pé iṣẹ́ là ń ṣe. Ah ah, wọ́n bu iyọ̀, irú nìkan kan náà bu, wọ́n bu iyọ̀. Tó bá lẹ́mìí ẹ̀, tẹ́rí sí, tẹ́rí sí. Ah, ẹ má jà àṣeré o. Ẹ bá wa tẹ thumb up lórí iṣẹ́ yìí. Èmi làbẹ̀ ní agbọ́n, mò ń bọ̀ wá báyìí. Ẹ jẹ́ ká play fídíò Professor Gongolo àbí Gololo àbí kí lórúkọ ẹ? Orúkọ ẹ máa ń fọ́ nísìnyí torí mi tiẹ̀ mọ́ pé Senator Gololo, ẹ sọ̀rọ̀ sókè.
Leave. They say there's no vacancy in Aso Rock for 2027. Fine. You have only one vote. I, Gololo, I have one vote. So you can't tell us whom to vote or whom not to vote. With this hungry, people are dying for hungry every day. 600 6,668 people have died in hungry.
And you say till 20.
Wọ́n ní 6,628 people ní ebi ti lù pa Nàìjíríà. Ẹ dákun, ta ló ka àwọn tẹ́bi lù pa? Professor Gongolo àbí Gongolo Gololo, wọ́n ní èèyàn 6,000 plus ní ebi ti lù pa Nàìjíríà. Ẹ dákun, ta ló ṣe census àwọn tẹ́bi lù pa? Ta ló ṣe census àwọn tẹ́bi lù pa? Ara tá à ń sọ fún yín ni. When Buhari was there, tí àwọn bókobòkó ń pa àwọn èèyàn, àwọn tí Buhari wọ́n ṣe pẹ́m fẹ́ẹ́ fẹ́ẹ́, ariwo kò sí, gúgúrú ẹ̀ẹ̀pà. Nígbà tí àwọn boko tí wọ́n ń lu àwọn èèyàn pa, tí wọ́n ń bẹ́ àwọn èèyàn lórí, tí wọ́n ń kọ́ àwọn èèyàn lọ́rùn, tí wọ́n ń bọ́ ọmọdé sùn, tí wọ́n ń bá gbà sùn, àwọn tí Buhari wọ́n ṣe pẹ́m torí pé Fúlàní ló wà ń bẹ̀. Gumi negotiate pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa, ó ń gba òbítíbitì. Gumi tiẹ̀ ń kọ́, Gumi ti sọ̀rọ̀ bí odò. Ah, Tinubu, come make heaven make I see you. Bàbá Tinubu, ẹ lè rọrùn wọ̀. Ó mú ẹ pa wọn nọ́ọ̀tì, ó mú ẹ pọn wọn dání báyìí, ó wá ra róbó róbó, wọ́n ké ya ayọ̀ ẹ̀mọ́ tó bá fi omi ata síyàn lábẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pariwo. Ẹ bá wa, èèyàn kan ló wá share lórí TikTok, ẹ bá wa share fídíò yìí. Gumi wà níbo ní recess. Aláyẹ ìdájọ́ àwọn fans mi lórí TikTok yìí, wọ́n ti fẹ́ gba kò má àwọn YouTube lọ́wọ́. Àwọn YouTube sì wọ́n kí n comment, wọ́n kàn máa wọ ẹnu mi ni lẹ́yìn pé àwọn ò like mi mọ́. Àwọn ti YouTube, wọn ò like mi mọ́, èmi àti wọ́n ti ń jà. WhatsApp is down. Èmi náà wò ó, mo ń wo abájọ Facebook mi ò ṣiṣẹ́. Ẹ máa bọ̀ lórí YouTube. YouTube ó máa hard kí YouTube tó down. Ẹ lọ subscribe sí YouTube wa. Senator Gololo ní n tá à ń sọ fún yín ni. Nígbà kíní yìí, ẹ̀wọ̀n gbà tí Buhari tí ẹ̀wọ̀n Jonathan wà ń bẹ̀, àwọn ìjọ ló kó sí post. Àwọn Niger Delta wọ́n ń ṣe bí ọmọ olónìí. Nígbà tí Buhari débẹ̀, ó gbọ́n gbogbo wọn dànù, ó káwọn Fúlàní síbẹ̀. Tí ẹ̀ wá wọ́ọ̀sì, ó ní kó máa pa anybody pa èbù ni. Tinubu náà débẹ̀, ó kó àwọn Fúlàní kúò, òun náà káwọn tiẹ̀ sí. Ebi ń pa wá là ń pariwo. Ẹ wo báwọn Fúlàní ṣe ń pariwo nísìn. Bàbá Tinubu, bàbá Ọọ̀ni àti ẹ̀yin àgbààgbà tẹ́ ń tako Yorùbá Nation yìí, tí ẹ bá jẹ́ ká gba Yorùbá Nation lásìkò Tinubu yìí, nígbà wo la fẹ́ gbà? Torí àwọn tí Tinubu wà ń bẹ̀ tí wọ́n ń bínú bí àpárá báyìí, orí wọn ń gbóná, orí wọn ń ta. Wọ́n ní 2027, wọ́n ní kò sí àyè fún Tinubu. Ok, tí wọ́n ní 2027 táwọn wèrè yìí bá wá débẹ̀, kí ló máa fojú ọmọ Yorùbá rí? Kí lójú ọmọ Yorùbá rí tí àwọn wèrè yìí bá débẹ̀ ní 2027? Oyè wọlé, mo kí yín. Òkìkí ọlá, ẹ káàbọ̀. Kazeem ẹ̀ṣẹ̀ Idris, mo kí yín. Kí ló máa fojú wa rí? Yami Victoria, ẹ káàbọ̀. 2027 tí Tinubu bá tún wá wọlé, tó bá lu ọdún 4 míì, ṣé á tún lọ sí míì ni àbó máa bọ́lẹ̀? Ọdún 8 èní, èmi àti yín, Ọlọ́run ò ní gbẹ̀mí kankan nínú wa, èmi wa máa gùn. Ṣé lẹ́yìn ọdún 8 ká tún wá padà sóko ẹrú ni? 2027, àwọn eléyìí ti ready o, wọ́n ti ready. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
2031. Oga, now only you go vote that you are the only person that is going to vote that president for 2031. But for 2027, we are taking Oga out from the villa. That one is obvious. There is nobody can subsidize this hungry. And nobody, okay, we want you to buy cough and carry go to church and then buy a rope for Muslims, distribute to each mosque, because people will die before that two that maybe you are the only person who remain.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní kí Tinubu lọ ra pósí tó pọ̀. Ọlọ́mọ̀yẹ̀ká rógun pósí. Wọ́n ní kí Tinubu lọ ra pósí tó pọ̀, kó kó lọ sí ṣọ́ọ̀ṣì, kó lọ ra okùn tó pọ̀, kó kó lọ sí mọ́ṣáláṣí, because àìmọye ẹ̀mí ló máa bọ́. Àtẹ̀mí, àtẹ̀yìn, àtàwọn family wa, Elédùmarè má ka ẹ̀mí wa mọ́ ẹ̀mí tó máa bọ́.
So how do we survive this? Àwọn people yìí ti ready o. Àwọn people yìí, wọ́n ti ready. Ọlọ́run ò ní ka ẹ̀mí èmi àti yín àtàwọn olólùfẹ́ wa mọ́ ẹ̀mí tó máa bọ́. Ẹni àwọn ọba yín jẹ gbì o. Tó bá fẹ́ para yín 2027, èyí olówó yẹn náà ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní para yín. Now wọ́n ní kò sí ní tó jọ pé 2027 àwọn máa lé Tinubu kò lórí oyè. Ṣé Tinubu wá jẹ́ Jonathan tó máa kó mbẹ́ peacefully? Ẹ jẹ́ ká torí tí máa jókòó tí máa rọrọ̀ pé ẹ jẹ́ ká jọ máa ro ọ̀rọ̀. Jonathan kó mbẹ́ peacefully because olóhùn ò fẹ́ wàhálà. Ó ní kò sí ẹ̀mí Yorùbá, ẹ̀mí ọmọ Nàìjíríà kan, ẹ fún mi ní ìṣẹ́jú 4 sí, tó wọ̀tí láti bọ́ torí ìbò. Ẹ jọ, ṣé Tinubu lè sọ? Mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ yín because mo ti máa ń béèrè lọ́wọ́ ara mi tipẹ́. Ṣé Tinubu lè surrender jẹ́jẹ́lí jẹ́jẹ́lí? Àwọn òyìnbó, ẹ̀yà mi lóyìnbó, bóyá gently, jẹ́jẹ́lé and gbádùn lè. Ṣé Tinubu lè kúrò ń bẹ̀ bẹ́ẹ̀? Oh. Ṣé Tinubu lè ṣe bí Jonathan? Mo ń béèrè lọ́wọ́ yìí tẹ́ ń wò mí ni o. Can Tinubu act like Jonathan and leave the post gently? Ọmọ alẹ́ ti kẹ́ o. Àwọn elédè náà ti ń búramúramù yìí, tí wọ́n ń pariwo pé àwọn á ṣe gbá, àwọn á ṣàwò yìí. Mo wá pè yín, àgbàgbà ilẹ̀ Yorùbá. Adé, èmi kọ́ ni mo lẹ̀mí ẹ̀ lọ́dọ̀ o. Adé ní kí ni mò ń rò tí pé báwo ni mo ṣe é rò pé T-Pain máa di next year, pé Tinubu máa di next year. Èmi kọ́ mo lẹ̀mí Tinubu lọ́dọ̀. Àìmọye ọmọ tó, àìmọye àwọn tó sound, mi fẹ́ dárúkọ anybody, àìmọye ọmọ kéékèèké àti gbọ́. Ìgbà míì igi gbígbẹ máa ń dúró tí tútù máa ń wò. Kí ló dé máa báyìí kí tútù ti wá wó lójú àwọn gbígbẹ àwọn bàbá yìí ni? Àwọn tí wọ́n ti wáyé, wọ́n ti ráyé ṣe, wọ́n wá mú kádàrà tiwa, wọ́n fẹ́ mú dání. Kí ló dé máa gbà wá kó ṣàánú wa lọ́wọ́ àwọn bàbá yìí ni? Ẹ ká gbélé lẹ̀ méjì mo fẹ́ play fún yín. Ẹ ká gbélé délé ẹnu kí má interrupt.
With this hungry, people cannot feed one square meal. They cannot buy fuel. They cannot enter motor. No security. No road. No, no, no. That is a wrong, wrong channel of communication. And I respect you as I know you as a governor for 8 years, and you are from the north. This thing you make, you clear my mind that you are not with us. You're on your own. And that vote can never work. We are going to vote him out. We will choose whom we need to vote, who can be able to clear security, food, where masses can go to market, where we can pay our school children, and we move to anywhere we want for transport. So nobody can force us for anything. No intimidation. You can't intimidate us. No way. Nobody can intimidate us. We are free in Nigeria and we are citizens. I don't care anybody, but I can respect you. But with the masses in Nigeria, I am ready to fight you, whomever you are. Because we are suffering because you are secretary to the government, you don't know how people are feeding. That is why you are saying this thing. Not be only 213 that continue. He's a monarch. That is the end of the show is 2027, before 12 o'clock.
Some people say he hates Tinubu because he came from South South.
Why don't I? No, I am not talking about South South. Does it mean there's no hungry man in the South South? No poor man in the South Southwest? No, let's put it very clear. Let's put it very, even during Buhari, I used to say it. During Buhari, I used to say food is cost. I don't know, the most costly one is coming. I used to talk to Buhari in TV, live, and I don't take any appointment, and I don't care about any appointment. What I care is when I die, what am I going to be? What to my age? I don't care for any appointment, and I don't afraid of anything. Arrest, death, all is the same thing. I don't care about it. I am ready for it. I said for it. It's not because the hungry in Lagos, no hungry people. In Oyo, there's no people who cannot feed 3 square meal in Ondo, Ogun, Osun. What are you talking about? This person is not ready for us. It's only himself and his family and the group where he's carrying. So we cannot continue with this suffering. There's no way. We will take him out 2027. Dot. That's all.
Ṣé ká play ẹlẹ́ẹ̀kejì àbí ká bẹ̀rẹ̀ sí ní gba call? Because àwọn èèyàn ti ń pè wọlé gan. Ṣé ká play ẹlẹ́ẹ̀kejì? Bàbá yìí, ṣe mọ̀ pé retired sójà ni? Ó lóun padà lọ wọ khaki again, àwọn agbébọn. Ó láwọn military àwọn ti wà ńlẹ̀ o. Ó láwọn ti ready, ó láwọn ready, ó láwọn agbé ẹni tí gbé ebù. Ṣé ká play ẹlẹ́ẹ̀kejì àbí ká bẹ̀rẹ̀ sí ní gba call? Because àwọn èèyàn call, ẹ wò, àwọn èèyàn ti ń pè wọlé. Wọ́n láwọn agbé nǹkan jáde. Yorùbá, Ká lọ múra ló kù, ká lọ múra, ká lọ múra ló kù. Àwọn eléyìí, wọn ò bá wa ṣeré rárá àtọ. Ìgbà tí wọ́n ń bẹ́ orí èèyàn ní Nàìjíríà, tí Buhari wà ń bẹ̀, Professor Gololo, táwọn àgbẹ̀ wa òrókò lọ. I am not here to support Tinubu or to against Tinubu, but àwọn people yìí, nínú ìwà wọn, ṣé kò máa kílẹ̀ sí pé wọ́n claim pé àwọn làwọn ní Nàìjíríà? Ṣé ká bẹ̀rẹ̀ sí ní gba call? Ẹjọ́, ẹ bá wa sọ ní comment section, comment mi láì comment section bóyá dákẹ́ yẹn. And again, kí ló táwọn èèyàn ò tẹ thumb up lórí show yìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Abẹ́ gbádùn ètò yìí ni. Ẹ ká fi yín sí kí lórúkọ ẹ. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbádùn ètò yìí ni? Kí ló dé tí gbogbo ẹ̀dá tó dákẹ́ bí òkú ìyá jọjọ báyìí? Ẹ bá wa power tap lórí TikTok, ẹ bá wa tap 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 lórí Facebook, ẹ bá wa, àbí Facebook kò ṣiṣẹ́? Facebook kò ṣiṣẹ́ lẹ́nu. Àwọn eléyìí wọn ò fẹ́ gbà. Ẹ ká fi yín sí kí lórúkọ ẹ̀ ná.
Battery 80%. Connected.
Hello, ẹ ní sùúrù sà o. Hello.
Ẹ kú ètò mà.
Ẹ káàbọ̀ o.
Jẹ́ rí ọ̀rọ̀ tẹ́ ẹ kàn ń sọ, inú mi ń dùn ní. Ṣé Yorùbá Wuyì máa kọ́kọ́ gbé ètò kan wá tí ò ní dùn ṣá?
Ẹ ṣé o.
Yorùbá Wuyì máa gbé wá tí ò ní dùn. Yorùbá Wuyì, ẹ jẹ́ kí ọmọ Yorùbá lọ múra lórí pé ká defend ọ̀nà àdúgbò wa. Àdúrà tá à ń gbà ní pé n tí ó ń béèrè fún yẹn, Ọlọ́run á jẹ́ kó rí ìbàjẹ́ fẹ́ kó rí. Bó ṣe ń béèrè yẹn, Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ nígbàgbọ́ pé Tinubu, gbogbo àwọn ọmọ, gbogbo fáìlì pẹ̀lú n tí Tinubu ń tà láti ṣe náà ni pé ó ń defend, ó fẹ́ defend ara ẹ̀ for 2027.
Làwọn tó lọ gbé wá yẹn.
Gbogbo negotiation tó lọ ń ṣe káàkiri tó ń ṣe nìyẹn.
So kò ń ṣe fún foreign, kò ń ṣe fún investment.
Investment wèrè wo? Ẹ sọ investment tó ń lọ Nàìjíríà.
Mo dárí bàbá yìí ẹ̀ẹ́dá.
Gbogbo ohun tí ó lọ ń ṣe yẹn torí àwọn tó lọ fi, àwọn tó fẹ́ fi bá jáde. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Divide and rule tó bá ti ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn, kí ló tún kù mọ́? Ọ̀dọ̀ wọn ni ọ̀rọ̀ wà. Àwa kọ́ là ń bá ṣẹ́rí Yorùbá kọ́, ṣẹ́rí ìjà tó wà nílẹ̀ Yorùbá kọ́ ló ń bá Tinubu jà.
Àwa kọ́.
Ló ń bá Tinubu jà. Ṣẹ́rí àwọn ará bíi gangan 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 ní problem. Ṣé wàá rí, ẹ wá jẹ́ ká gbé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ẹ jẹ́ ká gbé sílẹ̀. Ẹ jẹ́ kí èmi àti yín jọ sọ reality. Ní Èkó, nílẹ̀ Yorùbá tèmi àti yín ti wá, ta ló máa rírù ìjọba yìí tó máa dìbò fún lóòótọ́? Ẹ jẹ́ kí èmi àti yín jọ bira wa.
Ta ló máa rírù ìjọba yìí tó máa dìbò fún?
Ìjọba tí ò ro Tèmi àti yín níbi tí Èkó tèmi ti wá sí, ibi tí wọ́n gọ̀dé ń sìn, wọ́n ti ń lẹ poster 2027 Ṣèyí Tinubu káàkiri. No, ẹ imagine ní tó bá máa di next year, àtọ́ba àti ìjòyè níbi tí wọ́n gọ̀dé, tí wọ́n ò ro orí dé, bóyá tọ́lọ́run ajẹ́ kan gbọ́, kọ́ máa gbọ́rú ètò yìí, ẹ gbọ́ pọ̀ mọ́ yẹn ní next governor Lagos State.
Hey!
Ẹ lọ kan tí mo sọ fún yín sílẹ̀.
Ọmọ akọrin fún wa ni, ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ.
Gbàládùra.
Ṣèyí Tinubu jọ bàbá ẹ̀ jù.
Ọlọ́run ò ní jẹ́ ká bá wa òpin ìrìn àjò Nàìjíríà ó máa dé láìpẹ́ láì jìnnà.
Àṣẹ.
Á gba ilẹ̀ wa láìpẹ́ láì jìnnà.
Àṣẹ.
Ẹ má jẹ́ ká tanra wa. Ọ̀gbẹ́ni yìí ò wà fún wa, ó wá ṣe tẹ̀bí ẹ̀ ní tòótọ́ ni. Gbogbo ohun tọ́gbẹ́ni yìí ń sọ, òótọ́ ọ̀rọ̀ ni.
Bàbá mi, torí èrò pọ̀ lórí show, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni mà.
Bí Tinubu ò wà, kò sí fún Yorùbá, kò sí fún anybody. Àwọn Haúsá kò yẹ kí wọ́n pariwo because wọ́n ti jẹ sàárì 50 50 million tí Tinubu fún ọ láyè campaign. So tọmọ wa ń gbàwẹ̀ nísìn, kò yẹ kí wọ́n pariwo. Àwa Yorùbá àrísàrí jẹ, a tún wà nínú àwẹ̀, ìṣúni òde ṣúọ̀ fún wa. The only ìṣínú tá a gbọ́kànlé oní Yorùbá nation.
Nation, bẹ́ẹ̀ni.
Bàbá mi, àwọn ọba wa yìí àtàwọn àgbàgbà tí wọ́n wá ń tako Yorùbá nation yìí, ṣé wọ́n ní ilẹ̀ míì tí wọ́n fẹ́ lọ ní ení nìyẹn? Èkejì, mo fẹ́ bí iṣẹ́ tí wo show tí mo post láàárọ̀ yìí.
Mo rí.
Ẹ ti rí àbí?
Kí lẹ rí sí?
Oníkálukú ń jẹ tiẹ̀ pé mo àní oníkálukú ń jẹ tiẹ̀ pé bí kú máa dé kóun tètè máa gbìgbà lọ ni. Jẹ́rọ àwọn ọba yẹn, èyí tó máa forí ẹ̀ sọ̀kò, tó máa fi bọ Ògún ló máa pọ̀ jù.
Ah, Ògún ló ń lọ.
Ẹ má tanra wa. Ṣẹ́rí èmi àti yín, tá a bá ń tanra wa ló kù. Ṣẹ́rí àwọn bàbá tẹ̀ ń wò yẹn, ẹ lọ sí Lagos State, mo wà in the mix of those things in Lagos State. Mo rí àárín tí mò ń sọ yìí tán. Ṣẹ́rí gbogbo ohun tí wọ́n ń Tinubu tó máa àṣà tó máa ń dá pé Tinubu Èkó rèé lọ́wọ́ mi. Àṣẹ ni o. N tó bá ti sọ láàárín àwọn lọ́balọ́ba yẹn dé ni o. Tọ́ bá lọ, tọ́ bá dé lóru báyìí, tọ́ bá ti sọ pé go ahead, go ahead ni.
Kábíyèsí.
Aṣáájú ti sọ̀rọ̀ ni. Ẹ má jẹ́ ká tanra wa.
Bàbá sọ pé
Kò sí nǹkan lè ṣe ọba ọ̀pọ̀lọpọ̀ orí ọba míì wọ́n máa fi bọ̀gún gbẹ̀yìn lágbára Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pé à ń bá wọn pín, à ń bá wọn jẹ́.
Wàhálà ti wà báyìí.
Ṣùgbọ́n tá a bá ti bá wọn pín, tá a bá ti bá wọn jẹ́ ń bẹ̀, lágbára Ọlọ́run, orí ọba míì wọ́n máa fi sọ̀kò, a máa fi sọ̀kò mu ni. Àwọn la máa fi ṣètùtù Yorùbá Nation.
Ó dáa.
Fi bẹ̀rẹ̀ pé yes, bí kíní ṣe máa bẹ̀rẹ̀ lélẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, nígbà tí Ibo dúró sí tó ń fa àwọn kan rúgbó, ṣé wọn ò jókòó ara wọn jẹ́? Ẹ̀yin láwọn àgbààgbà wọn ta. Àwọn náà finance gbogbo tó ń ṣẹlẹ̀ yìí náà. They are doing all those things undergroundly. And they are getting there díẹ̀ díẹ̀ díẹ̀. Níbo ni èmi àti yín wà lẹ́nu? Ṣé báwọn tó yẹ kó fọwọ́ kún èmi àti yín ni wọ́n ń ṣorí burúkú, ni wọ́n ń talẹ̀, lọ́n ta gbogbo ẹ̀. Wọ́n fẹ́ ta ẹ̀tọ́ èmi àtọmọ tèmi àtọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi ní ₦10 million.
Ẹ wo show yẹn lóòótọ́.
Imagine now.
Ẹ wo lóòótọ́, ẹ wo show yẹn, ẹ má bẹ ẹni tó bá ti wò kó lọ wo lórí YouTube.
Ó sọ̀rọ̀ gidi ló ń sọ. Ẹ má jẹ́ ká deceive ara wa.
Ó dà, ẹ ṣe, ẹ ká tún gbé kọ̀lẹ́ lómi. Àwọn èèyàn ti ń support, à ń bẹ́tò bọ̀. Àwọn èèyàn ti ń support yìí kàrà àwọn fans yìí. Ẹni bó bá ti tako Yorùbá wuyì báyìí náà máa ń support. Ẹni bá ti tako Yorùbá wuyì náà máa ń support. YouTube mo rí yìí o, TikTok, kí ló dé? Ẹ máa bá wa power tap, power tap, power tap. Almost 300 people watching on YouTube. We have 400 240 kìíní kan watching and only 87 thumb up. Kò sí wàhálà, àwọn Fúlàní náà ń wò wá.
Ẹ kalẹ́ máa.
Ẹ ní ṣe àgbákò bàbá mi o.
Ẹ kú ètò mà.
Ó ń dojú ẹ bàbá yóò ń rúgbó bọ̀ o.
Daddy wa jẹ́ ń sọ̀rọ̀, wọ́n ti sọ ẹni tí wọ́n máa sọ tán ni. Ọlọ́run ìjà sọ̀rọ̀ tán.
Àṣẹ Èdùmàrè.
Mo ní kẹ́ ẹ fún wọn láàyè kí wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn torí àgbádùn ọ̀rọ̀ tí wọ́n ń sọ.
Ah, ó dáa, ṣé ká tún wọn ṣé kí n pè wọ́n padà ni?
Ẹ tí jẹ́ wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn tán, àgbádùn ọ̀rọ̀ wọn, ojú ògidì ọ̀rọ̀ ni wọ́n ń sọ náà. Kó tó di pé mi náà máa sọ̀rọ̀ tèmi náà
Ó yá, ẹ sọ tiyín, ẹ sọ tiyín báyìí nísìn, ẹ sọ tiyín, àwọn àtún wọn pè.
Kí Ọlọ́run.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ká ẹni sùsà, ẹni bá fẹ́ ká tún máa yẹn pè, ẹ bá wa kọ sí comment section. Ó yá, ń gbọ́ yín.
Ẹ tún wọn pè torí.
Ẹ̀yin ní kọ́kọ́ lẹ máa sọ yẹ káwọn èèyàn dìbò ní comment section. Authentic. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, wà ń gbọ́ yín sà.
So ṣé ń gbọ́ mi mà? Ọlọ́run á gba orílẹ̀-èdè wa fún aláìpẹ́ láì jìnnà yìí.
Àṣẹ.
Ẹ máa jìgóló tó ń sọ̀rọ̀ yìí.
Jìgóló bá.
Ìjẹ́ ní jìgóló ṣé sọ́sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn Fúlàní rí? Sọ́sọ̀rọ̀ nípa wọn rí gan-an látìgbà tí àwọn Fúlàní tí wọ́n ti ń da Nàìjíríà láàmú? Gbogbo ìṣòro tí a ń dojú kọ ní gbogbo Nàìjíríà yẹn pátápátá, àwọn Fúlàní yìí náà yàn dálẹ̀. Àtòkè ọya ni wọ́n sì ti ń wọlé. Gbogbo ìṣòro Nàìjíríà yẹn pátápátá, àwọn Fúlàní kò sẹ̀yìn àwọn Fúlàní. Bọ́tẹ̀ wọn àárí kankan nu wọn kọ́ sọ̀rọ̀ pa ọ̀rọ̀ àwọn Fúlàní rí wípé kí wọ́n tiẹ̀ wá ọ̀nà àbáyọ, kí wọ́n tiẹ̀ wá ọ̀nà àbáyọ lérí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Orílẹ̀-èdè tẹ ń pè ní orílẹ̀-èdè tó lajú, kò yẹ ká máa rí màálù ní ìta káàkiri mọ́, kí wọ́n tó máa da màálù káàkiri. Táwa tìlú yẹn bá sì pè tán, kíní irú gbogbo kíní yìí kò ní lè máa wáyé, kò lè wáyé láyéláyé. Tí Nàìjíríà bá pín tán, tí Ìgbò lọ lọ́tọ̀, Haúsá lọ lọ́tọ̀, àwa Yorùbá wà lọ́tọ̀. Nígbà tí èsè pé bóyá èèyàn bunú àbí èèyàn ponú, tí èèyàn ò kí ń ṣe ẹranko, tí èèyàn ò fi àmọ́ gba màálù láàyè kí màálù ọmọ wọnú oko lọ, kọ́ lọ́ máa jẹ nǹkan ọ̀gbìn.
Ó sú wa o.
Lẹ́yìn ò ti mọ̀ wípé tí màálù bá ti ń jẹ nǹkan ọ̀gbìn táwọn aráàlú ń gbìn, ebi ni ó máa dálẹ̀.
Ebi gidi, original, confam ebi.
Ọmọ tí kejì.
Òun ń pariwo pé bí wípé bí ń pa àwọn èèyàn káàkiri. Ìjẹ́ ní sóhun òun ọ̀mọ̀ lọ́kàn ara rẹ̀, sóhun ọ̀mọ̀ wípé àwọn gan tán jẹ́ Fúlàní, àwọn wà lára ìṣòro àwọn tí ń jẹ́ kébi ọmọ pa àwọn ọmọ Nàìjíríà lónìí olónìí. Hàn? Ah, ṣé ìta ara ń kan òun fún ni wípé bí ó ṣe jẹ́ pé àwọn ọwọ́ àwọn lágbára wà, ìtara ń kan òun fún nù. Bàbá Tinubu ọba ń gbé yàn kò bá ń gbé bí náà díndín Èkó fún ọ pé kí wọ́n máa kọ̀ǹtró rẹ̀, wàhálà kò lè tẹ́ wọn lọ́rùn ju wípé kọ́sàjà wọn ni wọ́n máa ní agbára ipò ààrẹ yẹn máa wà lọ́wọ́ wọn lókè ọya yẹn. Kò lè tẹ́ wọn lọ́rùn o. Kò sí ro wọn ọba máa fi tírélà Dangote lòdò lọ fún wọn lọ́dọ̀ wọn lójoojúmọ́, kò lè tẹ́ wọn lọ́rùn láyé láyé ju pé kó jẹ́ páwọn ni wọ́n máa wà nípò ààrẹ yẹn lọ títí láéláé.
Wọ́n ní Wọ́n ní we are born to rule. Wọ́n ní born to rule làwọn. Àwa ń kọ́ born to suffer àbí born to ọmọ ẹrú.
Ẹ dákun, ìjẹ́ tó bá bí irú àwọn ọ̀rọ̀ tí jáde lẹ́nu àwé yẹn, tó bá ṣe pé ọmọ Yígbò kan ni ní bá ń sọrú nǹkan báyẹn, wọ́n àwọn sọ́jà Fúlàní Haúsá yìí, gbogbo àwọn tẹ́ wà kó ìjọba yẹn, àwọn olórí búkú jẹ́ àtàwọn Yorùbá wa kan náà olórí búkú, wọ́n ti sọ pé kí wọ́n tírèsì ọmọ Yígbò yẹn kí wọ́n lọ gbé. Tó bá sọ ọmọ Yorùbá ní bá ń sọrú nǹkan báyẹn jáde lẹ́nu láìmọye ìgbà báyẹn, ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ bí ẹ márùn àwọn ọ̀rọ̀
Ó ti tó lẹ́ẹ̀mẹ́, ó ti tó ẹ̀wá tó ti sọ̀rọ̀.
Ó ti tẹ́ mẹ́wàá. Tó bá sọ ọmọ Yorùbá kan ni wọ́n ti sọ pé kí wọ́n tírèsì ẹ lọ, kí wọ́n lọ gbé. Kódà wọ́n pè kí wọ́n pa mọ́lé. Tó bá fẹ́ gbégbèsè pé tí wọn ò fi ní rí mú nírọ̀rùn, wọ́n pè wọ́n pa mọ́lé. Hàn? Ah, ẹ dákun, báwo ni títí àwa títa wa Yorùbá, bó ni títí wa ṣe jẹ́, bó ni títa Yígbò ṣe jẹ́, bó ni tàwọn aróòkè ọya yẹn ṣe jẹ́, tó fi jẹ́ wípé nǹkan táwọn bá ṣe láì dá báyìí, ó ti dà ṣe gbé, tó sì jẹ́ páwọn gangan gangan gangan, àwọn gangan ní ń ba ìlú jẹ́ pé ní Nàìjíríà yẹn, àwọn ní ń bàjẹ́, àwọn ní nọ́mbà 1 èèyàn tí ń ba Nàìjíríà jẹ́. Àwọn North àbí nọ́tà àbí kílẹ̀ ń pè wọ́n yẹn.
Bàbá wa yìí ti bínú tán. Ẹ jẹ́ ká tún gbé call ẹlòmíì.
Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ iná, mo fi ní kẹ́ ẹ jẹ́ kí daddy wa yẹn kí wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀ tí mo.
Ó yá, a máa fún yín ní 1 minute, a fún yín ní 1 minute sí. Ẹ bá wa mute lórí TikTok, ẹ jọ, a fún yín 1 minute sir.
Wọ́n tún fẹ́ gbé igbó reserve kan ní Èjìgbò ní Ọ̀ṣun State. Wọ́n ní wọ́n fẹ́ fàlẹ́ náà Nàìjíríà lọ́wọ́, pé àwọn bùn Nàìjíríà, wípé kò tiẹ̀ kò wúlò fún àwa Ọ̀ṣun State, pé ó wúlò fún wa, wípé àwọn gbọ́ fetefete kan wípé àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní àdúgbò yẹn kò yẹ kí irú rẹ̀ ọmọ ṣẹlẹ̀. Ìjẹ́ ní kí ni nǹkan tí ó wà níbẹ̀ kí wọ́n wá láyé wa, kí ni nǹkan tó wà níbẹ̀ tí ń ṣẹlẹ̀ tí ó yẹ kó máa ṣẹlẹ̀ tẹ̀ ń gbọ́ fetefete rẹ̀?
Ṣe ẹni fídíò yẹn lọ, because ẹnìkan náà ti pè mí tí wọ́n sọ fún mi pé Governor Adeleke ó lóun fẹ́ gbé igbó kan lẹ̀ fún federal government.
Ní Èjìgbò.
Lẹ́jìgbò lọ́sùn State. Federalism again. Ṣé wọ́n bá wa ṣe ẹ̀yin olórí wa yìí ni? Ẹ̀yin governors, ṣé wọ́n bá mi ṣe yín ni?
Ṣe rí side Èjìgbò yẹn, gbogbo ẹni tó bá wá láti àwọn àdúgbò yẹn kọ́ mọ já mi Èjìgbò yẹn. Èmi ní bòde ọ̀tún, bòde òsì, àṣà, ilé ọgọ̀, ìfì ọ̀dàn, mọ̀ọ́yàn, ìkónífe dáṣẹ, ilé òkò, ọ̀dèrò, ìjẹrò ńlá, ìjẹrò kéké, gbogbo bẹ̀ yẹn, àwọn àdúgbò títí wa ni. Tó ṣe pé sẹ́ẹ̀rí tẹ́ bá sọ pé Ọ̀ṣun State, gbogbo ìgbésí ayé Ọ̀ṣun State, àwọn àdúgbò yẹn lọ́wọ́ o. Ẹ tó bá wá láti àwọn àdúgbò yẹn, ẹ dákun, tó bá ti pọ̀ wá láti àwọn àdúgbò yẹn ní tó ọjọ́ mọ̀ Ọ̀ṣun State, kọ́ ọ sọ pé kọ́ ọ já mi, kọ́ ọ sọ pé rọ́ ni mo pa.
Ẹ bá wa kọ sí comment section. Bàbá wa, ẹ ṣeun gan. Ká tún gbé call ẹlòmíì àti pé ó ká yín lára gan. Wọ́n ní ẹ bá wa share fídíò yìí o. TikTok ní ẹ bá wa share, Facebook ní ẹ bá wa share, YouTube ní ẹ bá wa share. Ah, Facebook kò sọ bẹ́ẹ̀ àti lórí Facebook lẹ́ni. Wọ́n ní ẹ bá wa share ètò yìí o. Ẹ dákun, ẹ bá jọmọ Ọ̀ṣun State, ẹ já wa sí, ẹ já wa sí, ẹ já wa sí o. Governor Adeleke jọ ń bá mi ṣe yín ni.
Ẹ jọ̀ọ́ o, ẹ má fi Sunday Igboho negotiate. Àdìsá is not a criminal o.
Ẹ jẹ́ kí n lóore tí mo fi gbọ́ yín.
Níjọ́ tí mi ní gbé call yín, ó díjọ́ kan lé ní. Ẹ máa pè pé báyìí, mi ní gbé call yín because ẹ mo tún pẹ́ ẹ ń ṣe intentionally ni.
Àbíkọ́ lọ ṣàánú lọ́wọ́ àwọn Sùlù Gàmbàrí yìí.
Sùlù Gàmbàrí.
Mo sọ kinní kan fún sister mi Àṣàkẹ́ lọ́sẹ̀ tó kọjá. Ní tá a bá máa fi mú ọdún tó ń bọ̀, mo ní ogun tó máa ṣẹlẹ̀ nọ́ọ̀sì yẹn, apẹ́ anybody máa jábọ́ débi pé wọ́n á máa jẹ́jọ́ ara wọn gan ni. Ẹ̀yẹ ẹ̀kọ́ dé tì í sílẹ̀ torí ọ̀rọ̀ wọn.
Network yìí náà ni. Ẹ̀yin tẹ́ ẹ bá tí wo show tí mo jùlẹ̀ láàárọ̀ lórí YouTube, ẹ lọ wò ó.
Ẹ wò wo bí bàbá yẹn máa tójú wọn rí, àwọn gan òun ló ń lọ wájú yẹn.
Ẹ ṣeun sà.
Tí wọ́n mọ nǹkan tó ń bá wọn fà á. Wò ó, olóde irin wọn fi ń ṣeré. Nígbà tó bá kọ́ máa bẹ̀rẹ̀ sí ní fi odó lù wọ́n lórí lóru, wọ́n á mọ tára wọn kù sí. Ẹ̀wọ̀, ẹ máa bẹ́tò.
Ẹ ṣeun. TikTok, ẹ bá wa sọ̀rọ̀ mi láìpẹ́ ṣe hàn mí today àtàtì nìkẹ́ sọ̀rọ̀ yìí. TikTok, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ tí ìbẹ̀rẹ̀ program kan.
Ẹ káàbọ̀ o.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ lórí fídíò tí mo wò ní bí ọwọ́ ìrọ̀lẹ́ lèmi rí ṣá. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún gbogbo ọmọ Yorùbá, kó dẹ̀ jẹ́ ìkìlọ̀, kó dẹ̀ tún jẹ́ information. Ṣé rí gbogbo ẹ̀yin ó bú Ṣìlámù, ó sọ̀rọ̀ sí Ṣìlámù, ó sọ̀rọ̀ sànàbì, àánú yín ṣe mí. Àánú yín ó ṣe mí.
Ó bú Ṣìlámù.
Àánú yín ṣe mí gidi gan. Ṣé yẹ yín torí ẹni small thing tó bá máa sọ báyìí, wọn ló bú Ṣìlámù ni o, ó bá nọ́bì ni o, ó pa nọ́bì ní kinní kan. Ṣé rí, tó bá yá sìn, ẹ máa rí àwọn Saudi, àwọn Iraki, wọ́n máa wá ralẹ̀ Nàìjíríà. Ṣé yẹ yín? So tó bá yá, ẹ kàn rí pé àwọn máa ní village yìí o, it belong to Iraq, belong to Iran. Ṣé yẹ yín? Ẹ wo orúkọ bọ́ yẹn tó wá tó lọ bá wọn ní village, kò òun ò ṣe lọ síbẹ̀ nígbà tí gbogbo àwọn villagers yẹn tó wà ní tí wọ́n ti lọ sóko.
Á dà fún yín.
Òun ò ṣe lọ síbẹ̀ nígbà yẹn. Ó wá rí i pé èèyàn kan ló wá kùnú gba abúlé, ó wá lọ síbẹ̀, ó wá ń sọ fún yẹn, ó kọ́kọ́ mẹ́sì síwájú, ó wá ṣe tó bá rí 10 million, tó bá tẹ bá lọ gbé àràbù wá tó fún tó ra tó fún wọn 10 million, ṣé ó máa kó gbogbo nǹkan tó sì yẹn dànù?
Ẹ ṣé.
Number one, ẹ̀sìn ẹ̀ tó ń sìn kò dúró lórí ẹ̀. Number two, owó tí yẹn fi entice ẹ̀, owó yẹn ti jọ́ lójú pa.
10 million naira.
So ohun tó ṣe, ohun tó máa ṣẹlẹ̀ ń sìn, ohun tó máa ṣẹlẹ̀ ń sìn nílẹ̀ Yorùbá, òun náà ti ń bábọ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ọ̀ ní wá sí títì mọ́, wọ́n máa lọ sí àwọn abúlé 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 abúlé, wọ́n á lọ máa fowó owó entice wọn mọ́lẹ̀. Tẹ́ bá wo ṣẹ́rí ibi tí màá yẹn wà yẹn, tẹ́ bá wo bẹ̀ dáadáa, ìsídà kó jẹ́ pé omi sọ̀rọ̀ àdì wọn níbẹ̀ yẹn. Ọ̀kí ọ̀pẹ, àwọn ọ̀pẹ tí.
Tẹ bá rí kíní ọ̀parun tí wọ́n fi kọ́lé yẹn, ẹ ti mọ̀ wípé ọ̀pẹ wà níbẹ̀ yẹn. A níbi tí ọ̀pẹ bá wà, nǹkan wà nísàlẹ̀.
Bẹ́ẹ̀ ni, omi wà ń bẹ̀. Ìsídà kó jẹ́ pé wọ́n ti máa gbé machine tó ti fẹ́ wá fi wọ́n wo bẹ̀ ni, wọ́n wò ó pé báwo làwọn ṣe lè wọlé síbẹ̀. So tó ń ṣe é sí nìyẹn. Gbogbo ẹ̀yìn búṣì láàmú ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ eléyìí, ilẹ̀ yín náà fẹ́ gbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbalẹ̀ bàbá ẹlòmíì, wọ́n á lé ọmọ náà kàbàkàbà, ₦1 ẹ̀ ní rí ₦1, ₦1 ẹ̀ ní rí gbà.
Ẹ ní rí gbà. Ẹ jọ.
Ṣé búṣì láàmú ni? Ẹ continue, ẹ continue, búṣì láàmú. Ẹ jẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Mo bá wuyì, ẹ jẹ́ kí n pè yín sí àkíyèsí kan. Ṣé yẹ yín? Àkíyèsí yẹn ni pé ní gbogbo ìgboro Èkó, ṣé ẹ mọ̀ pé Tinubu ti rí àṣẹ mọ́ Èkó?
Mi ò mọ ẹ pé mi ò sí ń bẹ̀.
Àwọn èrè mẹ́ta tó wà ń dùn mọ́ta ẹ̀ lásán ẹ̀rọ kan tó bẹ́ẹ̀ ni.
Bàbá mi, ẹ bá wa mute náà. Ẹni àwọn ará Nàìjíríà ní ẹ pé data, ẹ bá wa mute sà. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ti ẹ ní sùúrù, bàbá, ẹ ní sùúrù. Mo fọlọ́wọ́ bá bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ village yẹn, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde fún wọn ní village yẹn o. Gbogbo ọmọ Yorùbá tó bá ti wo fídíò yẹn láàárọ̀, ẹ ṣí ẹ káàkiri, ká dìde fún wọn ní village yẹn o. Or else gbàtọ́ tó máa fi gbé signboard ẹ̀hún Saudi síbẹ̀, à ní mọ̀ o. Mo ti ṣèwọ́n bá tí mo lè ṣe. À ń gbọ́ yín sà.
Bàbá mi, ẹ̀ ní dáhùn, ẹ̀ ní ṣàgbákùn kí.
Ẹ wo, mo tún dúpẹ́ lọ́wọ́ yín fún ipa ìtura tẹ́ ń kó lórí ilẹ̀ Yorùbá wa.
Ọpẹ́ fọ́lọ́run.
Gbogbo alájọ máa jẹ́ adùn Yorùbá tó bá ṣẹlẹ̀.
Àṣẹ.
Ṣé ti rí ọ̀rọ̀ tèmi? Ẹ jẹ́ kọ́kọ́ máa mú látòrí bàbá tó sọ̀rọ̀ tó pè ní Gàmbàrí àbá Haúsá yẹn. Àwọn yẹn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, orí burúkú tí wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọbẹ̀ ṣe wà nínú kọ́ọ̀pù kan, wọn ò tí ì mú dé kọ́ta, wọn ti ń pariwo. Ṣèbí ibi tí Nàìjíríà délé ní olóbùkún bàbá wọn Fúlàní dọ́kìnní àná tó pẹ́ rẹ̀ ní Buhari ló sọ wá di bá ṣe wà yìí. Ìgbà tí bàbá wọn Buhari yẹn wà bẹ̀ sán pariwo, wọn ò pariwo. Ẹ tún wá wo àwọn olóbùkún Fúlàní yìí sìn, bóyá Tinubu àwọn àti ìmọ̀ Saudi wọn tún ti fọwọ́ síbẹ̀. Pàtó pé Saudi ni wọn pariwo, wọn pariwo. Pàtó pé ti France dé, ti Germany dé, ṣé tí gbogbo wọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gẹ́gẹ́ bàbá mi kan.
Ẹ ṣeun sà, mo rí kinní kan. Ẹ ṣe tẹ̀rán mi létí, ẹ ní sùúrù, ẹ ṣe tẹ̀rán mi létí. Nàìjíríà ti negotiate pẹ̀lú France o, pẹ̀lú Saudi o.
Saudi ẹ
Lórí iron.
Pé ìyá mi ṣé mọ́là pariwo?
Wọn ò sọ̀rọ̀ nípa ẹ̀.
Mùsùlùmí yẹn pariwo.
Wọn ò sọ ọkàn.
Wọn ò ní sọ̀rọ̀.
Wọn ò sọ anything.
Nítorí pé wọn ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n wáyé pé kíní yẹn wá ń ta wọn lára. Ṣé tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o? Wọ́n ṣé tí máa ṣe sọ kíní kan? Ṣé tí rí ọmọ Yorùbá, ẹ má gbàdúrà pé ká máa jà. Tí ọmọ Yorùbá bá ti ń jí láàárọ̀, kọ́ máa ní àwọn Tinubu àtàwọn náà yẹn kí Èṣù máa bá wa tako sí ni.
Kí wọ́n lè jà kémi lè wò
Torí tí Èṣù bá wa tako sí kíní yẹn, Yorùbá ò lè rọ́nà àbáyọ. Àti rọ́nà àbáyọ, ṣùgbọ́n àyàn ló máa ṣe kí ni lọ́nà wa máa fẹ́ fi Clear pátápátá.
máa fi clear.
Ìyàwó sẹ́bi tí Nàìjíríà dé yìí, àṣírí Haúsá ti tú. Haúsá, gbogbo nǹkan táwùsá ń bò tó fi ń jẹ Ìgbò yà, tó fi ń jẹ ilẹ̀ Yorùbá yà, gbogbo wa ti mọ̀ ọ́. Ṣé wàá rí olóbùkún àfáà tó lọ fi 10 million bí àwọn nǹkan yẹn, àwọn yẹn á là máa pa ogun ọ̀hún ni.
Àṣẹ, ẹ bá wa ṣàṣẹ. Ẹ̀yin tẹ́ bá tí wo ṣó yẹn, kẹ́ lọ wò ó.
Ẹ wo, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Ṣé ti rí ibi tí ẹ̀sìn rèrè wọ́n pè lẹ́sìn àjòjì tó bá wa dé ilẹ̀ Yorùbá? Òun lélẹ́yìn sìn. Ẹ̀wọ̀n ló búkú àfà tó jọ ọmọdé tó yẹ kó lọ tẹpá mọ́ṣẹ́. Ó wá ń ta òun ta ìlú ẹ̀, ó fẹ́ ta fáwọn.
Bọ̀bọ́ yẹn jọ Fúlàní, ó jọ Fúlàní, ó jọ Fúlàní lójú mi.
Máa ó ṣe wá jọ Fúlàní, kò jọ Fúlàní náà. Ṣé tó bá sọ pé kó wá ṣe nǹkan kan, ṣé ìwò ń bà ní? Ó ní kó lọ da ògùn yẹn nù, kó lọ da gbogbo òòṣà yẹn nù, òòṣà yẹn ló máa lù pa.
Àṣẹ.
Òòṣà yẹn ló máa lọ kọ́ tó máa fi ṣiṣẹ́.
Àṣẹ.
Iṣẹ́ tẹ́wọ̀n kó ń bá yẹn sùn lẹ́nu yẹn máa fi ṣiṣẹ́.
Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti tabalẹ̀ alálẹ̀ Yorùbá tó nílẹ̀ Yorùbá ló fẹ́ máa tako sí, ó fẹ́ máa dà wá rú, wàláhì, òun la máa fi túnlẹ̀ Yorùbá ṣe.
Àṣẹ.
Torí náà, ṣe tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, gbogbo èèyàn ọmọ Yorùbá pátápátá tẹ wà ní Nàìjíríà, mo fẹ́ rọ̀ yìí ni o. Gbogbo wa pátápátá àṣìtábọ̀ nípa ẹnìkankan nu wa o. Ṣùgbọ́n ọmọ Yorùbá, pẹ́ńsìkì yín kò ń ṣe Kùránì o, Panadol yín kò ń ṣe Báíbù o. Ẹ bọ́ sí igbó, ẹ já ewé, ẹ mu àgbo, ẹ mu, ẹ lọ àgúnmu. Ẹ má tẹ̀bà sí pé jẹ́ lọ ka Báíbù Mátíù 18 kan, ó máa gbà mí là. Ẹ má tẹ̀bà jẹ́ kí n lọ ka Kùránì kúlù àwùsù wà láńbì láìkan, kò lè yọ wá nù ìṣòro o, kò lè yọ gbogbo ọmọ Yorùbá kọ̀ọ̀kan nù ìṣòro. Lẹ́ẹ̀kan ọmọ Yorùbá bọ́ sínú igbó, ká dira, ká wá ṣe kíni, ká wá gáìdì gbogbo ibi tó súnmọ́ wa. Èmi sì máa sọ, ẹ má jẹ́ kí a máa bọ́ sórí social media ká máa fẹnu sọ pé à ń lọ ní kí ni pátí àwọn ọ̀nà olùwọ́n fẹ́ mọ̀ tí a máa fi kó lóko wàhálà Nàìjíríà. Bàbá mi, ìyá mi, gùdẹ̀gùdẹ̀ tó ń bì tó ń fi o, ó ń fi tẹ́ bá ti jí làárọ̀ wò òkè Nàìjíríà, ó ń fi gidigidi gan ni.
Everybody mọ̀ pé ó ń fi, everybody mọ̀.
Ojúmọ́ kan, ìyá mi Oòduà, ojúmọ́ kan dáadáa kan nílẹ̀ Nàìjíríà gbọ́dọ̀ sọ. Ojúmọ́ mi dáadáa nílẹ̀ Nàìjíríà kí ẹ̀ náà fẹ́ tẹ́ bàtì kò dẹ̀ sí yàtọ̀. Ó dẹ̀ tún àwọn ẹjẹ́ tún sọ kíní kan fún yín. Ẹ wo gómìnà tó pọ̀ rẹ̀ ní Ẹdó tó ń ṣẹ̀ jẹ, wọ́n ní kó wá ka ìwé, kó wá ṣe bóyá máa náwó 2025.
Budget.
Ó ká ló lò ní, ó wá ka budget, ó ń ká ló lò. Ṣé ìyẹn àwọn yẹn la fẹ́ máa sọ pé wọ́n fẹ́ ṣe bí ìkódà? Ó ń ká ló lò. Ẹ lọ wo tí nínú gbogbo wọn kàn ṣe bó ṣe wù wọ́n, wọn ò wò pé àwọn tó wà lẹ́yìn kí ló fẹ́ ṣe. Ẹ jọ, gbogbo ọmọ Yorùbá, mo rọ gbogbo wa ní o, ẹ jẹ́ ká jí, Ìyá mi, a tún dúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ lóore o.
Ọpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣé púpọ̀ o, ó dàárọ̀.
Ó dàárọ̀, ẹ ṣeun. Ẹ jọ, gbogbo ẹni tẹ́ bá ti bá mi subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ẹ ní sùn lórí TikTok, ẹ bá wa mute sà, kágbé kọlù lọ báyìí. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ẹ bá mi subscribe síbẹ̀. Àwọn short short video kan tó ń tú àwọn àṣírí kọ̀ọ̀kan torí tí wọ́n wà níbi iṣẹ́ tó máa jù sí, mo máa jù sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì, kẹ́ ló bá wa wò ó níbẹ̀. Ẹ bá wa sọ̀rọ̀ sókè sà, ń gbọ́ yín.
Yorùbá Wuyì.
Bàbá mi, ẹ̀ ní dáhùn authentic.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àṣẹ.
Gbogbo ìgbà tó kù tẹ́ máa lò níwọ̀n bá tó kù kọ́dún yìí tó parí, ariwo ẹgbà wa kò ní dáhùn, kò ní fọ̀ ní ilé yín.
Wà, àṣẹ wà.
Ṣe rí àwọn tó fẹ́ kalẹ̀ nítorí ẹ̀sìn wọ̀nyí, bó ṣe yẹ kó máa rí náà nìyẹn. Ẹni tó bá ti fẹ́ fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀,
bó ṣe yẹ kó rí nìyẹn.
Bó ṣe máa ń rí nìyẹn. Ṣé rí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn, tá a bá wò ó lọ wò ó bọ̀, area Ogun State ni, ní side Ẹ̀gbádò North, because ọkùnrin yẹn tán lọ bá.
Ẹ bá wa ṣe findings, ẹ bá wa ṣe findings sir.
Àwọn ègùn ṣẹlẹ̀ pé Yorùbá ò jágara.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa ṣe findings, ẹ dákun o.
So ó dàbí side Ẹ̀gbádò North ni. Now, kí ni mò ń bá bọ̀ ni wípé èmi tí mo wà ń bí mi ní dárúkọ ìlú mi ni. Àwọn ẹ̀gbọ́n mi, lẹ́yìn ìgbà tèmi délùú òyìnbó yìí ni mo gbọ́ pé bàbá wa fi 20 acres of land sílẹ̀ fún wa. Wọ́n dẹ̀ ni wọ́n fẹ́ tà. Ẹ má tà á, ẹ jẹ́ àfi lease. Èmi ò sí lé, ẹ jẹ́ àfi lease kí bó ṣe 5 years, ẹ máa gba owó lọ́nbẹ̀. Wọ́n ní rárá, ìwọ ti wà lóyìnbó, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, ọ̀rùn gbẹ́ngbẹ́ wọ́n. Mo ní tílẹ̀ yẹn ò bá sí ń bẹ̀ tẹ́lẹ̀, nǹkan ṣẹ́ ẹ̀mí gbáyé. Ìgbà tẹ́mi wà nílé, mi ò mọ̀ pé ilẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn wà nílẹ̀ tí bàbá fi kú. Lẹ́yìn tí mo débi lẹ wá ń pè mí pé ilẹ̀ 20 acres wà nìkan ní wẹ́, bó bá ṣe wù yẹn ṣe, kó má dàbí pé torí pé ó ti wà ń lo òyìnbó. Ìyá mi, mi ní sọ bí tí mi ní sọ ìlú tílẹ̀ yẹn wà, ìgbẹ́ àwọn tó bá ń gbọ́ wọn mẹ́ni tó ń sọ̀rọ̀. Wọ́n padà ta ilẹ̀ yẹn lẹ́yìn mi.
Ẹ̀yin ò bá rà, ẹ bá rànyàn lọ rà ni.
Yorùbá wuyì, ìkọ̀gùn ayé sàn ṣẹ́ tọ̀run.
Kọ̀rọ̀ ayé ṣàǹṣẹ́ tọ̀run.
Ó sàn ṣẹ́ tọ̀run, ìyá mi. Kò sí bí wọ́n ṣe máa ṣe, kò sọ́gbọ́n tí mo máa dá tó wọn nímọ̀ pé mi ni mo rà á. Wọ́n mọ̀ lórí nǹkan tí mò ń sọ yìí, ẹni tẹ́mi tẹ̀lé tó jẹ́ gbọ́n mi, odidi ọdún 3 ló fi wà lórí àìsàn nítorí pé òun náà ní kán má kalẹ̀.
Ilẹ̀.
Ó padà kú ni. Odidi ọdún 3 gbáko, kò lè dá nǹkan kan ṣe fúnra ẹ̀. Ọdún 3 tí bá wò báyìí, máa ń sunkún ni, ẹni tẹ́mi tẹ̀lé. Now, kíbi ni wọ́n á lọ ní pé ìgbà tí àwọn tó ń lọ bá ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún ẹ tó fẹ́ ra wọn, àwọn ti mọ nǹkan tó wà lórí ilẹ̀ yẹn kọ́ tó lọ dọ́gbọ́n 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 lọ kó sí lábẹ́. Òun náà ti dolóògbé sí, òun náà ti fayé lẹ̀ o.
Ó parí.
Kí ni mo wá ń bá bọ̀ ni pé kí ni wọ́n rí lórí ilẹ̀ yẹn, ìyá mi? Limestone in commercial quantity ló wà lórí.
Yéé! Èló náà talẹ̀?
Tí n bá sọ yìí ẹ̀ fún yín, tí n bá sọ yìí ẹ̀, Yorùbá wù, tí n bá sọ yìí ẹ̀, ẹ máa gbá àwọn tó ti kú, ẹ máa gbé wọn ṣépè.
Limestone.
Tí n bá sọ yìí ẹ̀, limestone
in commercial quantity.
Ló wà lórí ilẹ̀ yẹn. Àwọn èèyàn wá ní pé àwọn ọ̀rẹ́ mi tó wá pé, ah, ọ̀gbẹ́ni, mi ò fẹ́ dárúkọ mi, ọ̀gbẹ́ni káwá lè ṣe kí níkan tó kọ́ ilẹ̀ yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́. Mo ní ilẹ̀ ti lọ. Wọ́n wá ní, ah, lọ bá ọba, lọ bá kábíyèsí. Irọ́, kò gbọ́dọ̀ lọ́bẹ̀ yẹn, wọ́n máa gbalẹ̀ yẹn fẹ́ padà, ẹ̀ wọ́n máa san royalty. Mo ní èmi, ilẹ̀ yẹn kọ́ ni wọ́n tà tí mo fi wá sílùú òyìnbó. Mi mọ̀ pé ilẹ̀ yẹn wà nígbà tí mo ń bọ̀ nílùú òyìnbó. Bàbá mi dèrò ọ̀run lẹ́nu, kò sọ fún mi pé ilẹ̀ yẹn wà ń bẹ̀, ṣùgbọ́n ìkọ̀gùn ọmọ yìí sọ fún mi pé ìkọ̀gùn ayé ó sàn ṣẹ́tọ̀ ọ̀run. Tí n bá gbé ní ìgbésẹ̀, mo mọ̀ gbésẹ̀ tí mo lè gbé tí wọ́n á fi gbalẹ̀ yẹn padà, ṣùgbọ́n tó bá wà láyé ló ń sọ̀rọ̀ ọlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wèrè jọ ní.
Wèrè Fẹ́mi, wèrè jọ̀wọ́.
Fèrè wèrè Fẹ́mi àti ẹ̀mọ̀ bóyá ti fa ayé lẹ̀ ní bóyá sì wà láyé.
Gbogbo wọn ṣá wọ́n wọ̀ sí bí ọbẹ̀ inú páànù ni.
Ó wọ̀ sí bí ọbẹ̀ inú páànù. So bó ṣe ń rí nìyẹn, ẹni tó bá ti ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀, bó ṣe máa rí fún wọn nìyẹn. Bí wọ́n ṣe máa gbọ́rọ̀ ẹ̀sìn wọlé, wọ́n máa gba gbogbo ilẹ̀ yín.
ẹ̀sìn ní Ẹ̀sìn ní.
Bó ṣe ń rí nìyẹn. Kọ́lọ́run kó ṣàánú ni. Ẹni tí ò bá gbọ́n níbi tọ́rọ̀ dé yìí, ẹlòmíà kan máa wo ilẹ̀ wọn báyìí ni, ah, Ìgbà kan àwa la níbẹ̀ yẹn o.
Adela níbẹ̀ yẹn o, wọ́n máa
Àwa la níbẹ̀ yẹn, àwa la níbẹ̀ yẹn o. Kọ́bọ̀ tó sì yọ tó dúdú wọn ní rí gbà kọ́ máa búṣì láàmú nìṣó. Ẹ búṣì láàmú, ó búṣì láàbù, ó búṣì láàtà, ẹnu ẹ̀ náà wà yẹn.
Limestone.
Ìyá mi, limestone in commercial quantity, kì í ṣe pé kí ni in commercial
Commercial quantity mo gbọ́. Iṣẹ́ ẹ lè kàn fún wa ní bí iye tó ta lẹ̀ yẹn gangan, 20 acres yẹn, bí èlò náà tà?
Ah, Yorùbá wuyì.
No, mo fẹ́ wo iye tí wọ́n tà á. A máa fi ṣètò fáwọn èèyàn náà ni pé ẹ wo iye tí wọ́n tà á. A máa wo comment ní comment section, mo máa pin ní comment àwọn èèyàn iye tí wọ́n tà pẹ̀lú tí wọ́n rí lórí ẹ̀.
Nígbà tí wọ́n ta six plots, wọ́n ta six plots, which is 1 acre. Yorùbá wuyì, kò wọ ₦120,000. Yorùbá wuyì, iye tí wọ́n tà kò wọ ₦120,000.
1 acre.
Plus 1 acre, 1 acre.
1 acre wọ 120,000 tí wọ́n tà.
I'm telling you, sir, èmi ni mò ń sọ ṣe.
Wọ́n wá bá limestone in commercial quantity lórí ẹ̀.
In commercial quantity ló wà lórí ilẹ̀ yẹn, ló wà lórí ilẹ̀ yẹn. Ṣé mi ni màá sọ pé mo fẹ́ ṣàgbàgbà sí? Wọ́n á palú ẹ̀ dànù, wọ́n á palú ẹ̀ dànù pátápátá.
Lè lò kó dáadáa.
Àrọ́mọdọ́mọ èèyàn gan nílé ìbọ̀lọ́ wọn tẹ̀ ní ẹ́. Ìgbà tí mo sọ fún ọmọ mi 16 years, tí mo sọ pé I'm going to Nigeria in the next one month, ẹ mọ nǹkan tó sọ fún mi ni?
Kí ló sọ?
Ó ní, "Are you sure you want to go to that country?" Mo ní, "Yes, of course."
That country làwọn ọmọ wa máa ń pè sí that country.
You know I'm still in school. You know I'm still in school. If you get kidnapped, who's gonna pay the ransom? I'm not working yet.
I'm not working yet.
Bọ́mọ mi ṣe sọ fún mi nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ ni àwọn ẹ̀dẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ làwọn ọmọ yẹn ń rí jù wá lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ kíláàsì wọn gan sọ fún wọn. Ẹ ṣeun gan.
Ó ṣe rí nìyẹn o.
Ẹ ṣé sir, God bless you, sir.
Ọlọ́run ní ìdá ó ṣàánú wa.
Àṣẹ, àṣẹ. Ẹ jọ, ó dà bọ̀ sir. Ẹ jọ, bàbá tó wà lórí TikTok yẹn, fún wa lé ká gbéyàn last person lórí kíní lórí kí wọ́n bá wa dá sí i. Ẹ̀yin èèyàn mi, mi rí comment ní YouTube, kí ló ṣẹlẹ̀? Mi ò rí comment. Limestone, wọ́n dẹ̀ ta 1 acre ní 120, let's say ₦120,000. Ẹ jẹ́ pé ilé gbogbo ẹ̀yin tẹ́ léèyàn nílùú òkè, ẹ jẹ́ pé wọ́n kó má ta ogún àrọmọdọ́mọ yín. Ẹ bá wa sọ̀rọ̀ sókè sà. Ó lè ní wọ́n gbèsè rẹ o, wọ́n ti dá gbèsè lẹ̀ nílẹ̀ Yorùbá. Gbèsè rẹ o, gbèsè.
Tí mo kọ tí mo ní gbèsè.
Gbèsè nìyí, gbèsè ni bàbá mi kò ní ìdíkẹ, gbèsè gidi, gbèsè. Ẹkún wọn limestone rẹ ló. Ah, bàbá mi, orí mi ń tàṣì.
Yorùbá wuyì.
Mi ì sí nílé.
Yorùbá wuyì.
Yé yé.
Èmi gan tiẹ̀ fẹ́ sílé lọ́wọ́ yìí. Wọ́n jẹ́ nǹkan tó mò ń kọ́ mo jùlẹ̀ nígbà tí mo gbọ́ yìí ẹ̀, mo ní yé, gbèsè rè.
Gbèsè ní gbèsè. Gbèsè.
Ẹ̀ wọ́n á sì máa àbúrò àti tèmi ṣe fún yín ṣáà ni màá máa ṣe fún yín. Ẹni tó bá ní kẹ́ ẹ má dé, òun lẹ́ni dé bá.
Àṣẹ wa.
Tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá lọ, lórí yẹn bá fojú burúkú wò yín, ojú àfọmọlágbárí.
Wa.
Ẹni tó bá ní kẹ́ ẹ má rí náà ayé lò, Ọlọ́run á gbéṣẹ́ lé lọ́wọ́.
Àṣẹ, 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 àṣẹ.
Tó bá gúnyán láyé, á lọ gbọbẹ̀ lọ́run.
Àṣẹ.
Ẹni tó bá ní bẹ́ẹ̀ ṣe ń ṣe ń gbé òun nú atẹ́bà ní máa tó ẹ̀ bá lọ gbọbẹ̀ ní Badagry. Àṣẹ ọ̀run gùn bó ṣe máa jẹ́ nìyẹn.
Àṣẹ.
Kó rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀, Jésù Olúwa wa.
Àṣẹ.
Ṣe rí ẹ mọ bí tí mo tẹ̀lé fẹ́ dá sí pẹ̀lú èyí tí mo ti gbọ́ yìí. Ṣe rí tí ẹ̀gbọ́n yẹn tó bá lọ ṣàyà gbangba pé òun máa ra ilẹ̀ yẹn lẹ́yìn, tó bá wá rí i pé òun ló padà ra ilẹ̀ yẹn, mo fọ́ náà bá ṣẹlẹ̀ kò ní jíjọ́ 9 lókè ìpẹ́. Tó bá jóbìnrin ni, kò ní jíjọ́ 7.
Eh? Poverty.
Torí gbogbo ọ̀nà àṣírí ọ̀rọ̀ ni mo gbá fún yín yẹn. Irú ẹ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ wa tó jẹ́ pé ọgbọ́n ọgbọ́ngbọ́n lẹ́nu yẹn fi ṣe ló fi rí oúnjẹ. Kán tó mọ̀, ilẹ̀ ti ta, ó ti lé ní 15 years.
Kán tó mọ̀.
Mọ̀ pé òun ló padà rà.
Ló padà rà á.
Nígbà kan dẹ̀ mọ̀ kí ló dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, ẹni tó ti jẹ́pọ̀ ẹ̀ Ó ti japa ẹ̀. Nígbà tó ń gbé ọwọ́ wọn ní ẹja àròtí nǹkan tó gbẹ́ni ti ṣe fún wa sẹ́yìn o. Ó ti ṣe dáadáa fún wa o. Kò fẹ́ kí ilẹ̀ yẹn bọ́ síta. Àwa ara wa náà la máa ti ní ìta bá ní ká ṣèkà ẹ̀ báyìí. Ẹ rántí pé èèyàn bá nà ká kan sọ́mọ kan, gbogbo 19 tó kù, àtọmọ wa àtọmọ ẹsẹ̀ kí ẹ ní o. Kọ́tẹ́ ni wọ́n fi pa wọ́n kú mọ́lẹ̀ ní tẹ́lẹ̀ wọ́n fi dógún lẹ́yìn dọ̀là. Kọ̀kọ́ sí orúkọ ẹ̀ máa yà ń bẹ̀ rárá. Tó sì tó bá jọ jẹ́ orúkọ ẹ̀ ló wà sí àlá láti ikú dé nìyẹn. Wọ́n yára lórí yẹn, wọ́n yára pààyàn.
Lórí ilẹ̀ wọ́n yára pààyàn o.
Ṣé wá rí ti ilẹ̀ ẹ rí, máa ń sọ nǹkan kan wípé ibi tí mo wà yìí tó jẹ́ àfẹ́ plot yìí.
Ẹ bá wa share fídíò yìí, ẹ jọ̀ọ́. Ẹ bá wa comment gan ò sí lórí YouTube àti TikTok, àmọ́ kan tó dé o. Àbọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí kò ṣeé dá sí ni.
Ó ṣe kì í ṣe pé kò ṣe é dá sí, àwọn èèyàn ń bẹ̀rù ni. Àwọn èèyàn ń bẹ̀rù ni, kì í ṣe pé kò ṣe é dá sí. Nàìjíríà táwa ń sìn, Nàìjíríà ìbẹ̀rù la wà.
Àwọn náà, àwọn tá a sí ń lé táwa lórí TikTok ni. Torí tí ṣòro bá dúró báyìí kò ní rìn, tí ó bá sí comment kò ní rìn, tó sì sí thumb up kò ní rìn. Ṣó àárọ̀ ìbọn expect pé tó máa fi lo 1 hour kí gbogbo ọmọ Nàìjíríà, kí gbogbo ọmọ Yorùbá ti rí ni. Ẹ kẹwọ ọ̀nà tó wọ́n tún ń lò lé wa lórí. Ẹ ṣeun sàyíká ká tún gbọ́rọ̀ lórí TikTok. TikTok, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ṣé mọ̀ pé àwọn èèyàn rówó ra data wọn nísìn?
Àwọn tó wà Nàìjíríà nìyẹn, àwọn tó wà lórí Facebook. Ah, network yín ni o. TikTok, ẹ bá wa sọ̀rọ̀ sà.
Yorùbá wò.
Nigeria, Saudi Arabia move to develop iron ore toast.
Ṣé mọ̀ pé
Hello, sir.
Ṣé mọ̀ pé Nàìjíríà táwa ń sìn àwọn èèyàn, ṣé mọ̀ pé Nàìjíríà táwa ń sìn àwọn èèyàn wọn rówó ra data?
Ah, àmọ́ àwọn tó wà Nàìjíríà.
Wọn ò sì rówó jẹun débi tán máa ra data o. Ah, so Ọlọ́run á ṣàánú wa.
Àṣẹ, àṣẹ.
Ẹ wá rí bọ́lọ̀ kó ṣe ìyanu. Yorùbá nation wa, Ọlọ́run á ẹ jẹ́ kí
á gbà fún wa nírọ̀rùn.
Tinubu kó sì máa ṣe bó ṣe ń ṣe lọ yẹn. Èmi tiẹ̀ nífẹ̀ẹ́ sí bó ṣe ń ṣe yẹn. Mo ti rọra apá ti Yorùbá nation sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe rí, ní 20 ọdún, ó ń gbóná fẹlifẹli. Gbogbo ìyà tí àwọn people yẹn fi jẹ wá, kì í ṣe pé bàbá yẹn lójú ti tèmi, kì í ṣe pé kò nífẹ̀ẹ́ Yorùbá. A sì máa gbádùn ẹ̀. Ó kù oṣù 6 tó máa fi pọ́dún 4 ká tó gbádùn ẹ̀. Mo ń tẹnu mọ́.
Ẹ bàbá mi, Ẹ ní sùúrù, tó bá máa gbádùn lóko oṣù 6, tó bá wá bọ́lẹ̀ ńkọ́?
Oṣù 6 tó. Ó máa pọ́dún 3, ọdún 3 pé ṣáńgílítì.
Àní tó bá wá bọ́lẹ̀ ńkọ́, kí ló máa ṣẹlẹ̀ sí Yorùbá?
Gbàdúrà tó bá bẹ́ẹ̀ pé tó bá máa fi bọ́lẹ̀ yẹn, ìjà ni. Ibi tí gbogbo wa máa ti pínyà nìyẹn.
Ọ̀dà, ẹ jẹ́ ká dúró dìgbà yẹn náà sà.
Ẹ lọ kọ́lẹ̀.
Ọ̀dà, ẹ Nàìjíríà máa kún sọ́nà 6.
Ẹ lọ kọ́lẹ̀. Tó máa pín sí ọ̀nà 6, Ọlọ́run á fún wa sí.
Ẹ ṣeun sà. Agbẹ́yìn lórí TikTok, Adéọlá Clay, ẹni wọ́n fi àyè comment síbẹ̀ síbo? Ìyá mi Adéọlá, ìyá mi Adéọlá, níbo ni ẹni wọ́n fi àyè comment sí? Ẹ bá wa sọ̀rọ̀ lórí TikTok, ẹ ti unmute, ẹ sọ̀rọ̀ lórí TikTok.
Yorùbá òṣèré.
Ẹni tó bá fẹ́ wọlé sórí TikTok, ẹ send request o.
Ṣẹlẹ àwọn ẹbí yẹn náà, olójú kòkòrò ni wọ́n, elébi ni wọ́n.
Wọ́n ti fìyà mú àwọn èèyàn, bàbá mi. Ìyà ti mú àwọn èèyàn láṣọ, ìyà gidi ti wọlé fáwọn èèyàn.
Imagine kí ilé 1 acre má lè wọ 200,000, ká tẹ̀ sọ pé 200,000. Ṣé ń yé yín? So bàbá tí ò bá wọn dá sí yẹn, bàbá yẹn gbọ́ o, tó bá dá sí, wọn ti pàdánù. Ẹ má jà tán bá wa. Tó bá mọ̀ pé òun ló ń rà á, tó bá mọ̀ pé òun ló ní ilẹ̀ yẹn, wọ́n á ti pàdánù, wọ́n á ṣe léṣe.
Ẹ mọ̀ nǹkan tẹ́mi ń béèrè nísìnyí wípé Nàìjíríà àti Saudi, Tinubu ti lọ bá Saudi, wọ́n ti jọ sọ̀rọ̀ pé ọ̀rẹ́ iron steel tó wà ní ọ̀rẹ́ ìyẹn ló fẹ́ gbé fáwọn Saudi. So kò sólówó kankan nínú ọmọ Yorùbá Nàìjíríà àbí anywhere in the world Lè mójútó iron steel tó wà ní Ọ̀rẹ́ yẹn ló fẹ́ gbé fún àwọn Saudi. Why tí àwọn mùsùlùmí, àwọn bùsìláàmù, why tí wọn ò sọ̀rọ̀?
Wọn ò lè sọ̀rọ̀.
Why tó wá ń complain nípa France àti Germany? Ṣé propaganda kan yẹn? Ẹ máa rí bí propaganda ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ máa rí ọ̀rọ̀ yẹn bí propaganda? Wọn ò sọ̀rọ̀ lórí Saudi tó fẹ́ mú Ọ̀rẹ́ steel dání.
Wọ́n fẹ́ pèèyàn sọ, wọ́n wá kíjọ wọn kún fẹ́ kàn tẹ́lẹ̀, so wọ́n tún wá lọ bá wọn gbé lórí ẹ̀sìn wọn wá. Kí lẹ fẹ́ kó sọ?
Ah, oh my God.
Kí lẹ fẹ́ kí wọ́n sọ? So àwọn mùsùlùmù, ìyà jẹ páànù sí i lára nísìn. Ẹ bá rò pé torí pé mùsùlùmù ni àwọn tó lọ gbé wá, wò ó, ìyà jẹ páànù sí i lára, ẹ jẹ slippers ẹsẹ̀ yín.
Jẹ́ slippers ẹsẹ̀, wàhálà dé nìyẹn.
Tó máa ń sọ mùsùlùmù náà máa ń sọ wọ́n ní yòó ń sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n fẹ́ gbalẹ̀ ni. Kí n padà sórí oní 10 million tó lóun máa fún máa 10 million kó fi tó ń bọ́lẹ̀ ṣóyè yín. Ṣe rí bí ọ̀rọ̀ yẹn ṣe jáde yẹn, tó bá pẹ́ sí, ẹ gbọ́ pé wọ́n ti lọ invade village yẹn. Ẹ gbọ́ pé àwọn Boko Haram ti wọ village àbá àwọn Fúlàní. Nítorí máa gbọ́ gbẹ̀yìn nìyẹn pé wọ́n ti lọ sí village yẹn. Nǹkan kan wà ní village yẹn tí wọ́n rí.
Bẹ́ẹ̀ni.
Ṣóyè yín, ẹni tó sọ̀rọ̀ yẹn náà kò ń ṣe ọmọ Yorùbá. Bọ̀bọ́ yóò kí ń ṣe ọmọ Yorùbá. Ẹ lọ wo dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ọmọ òkè, mo send ẹnìkan, mo send fídíò kan sí yín ní orí WhatsApp. Ọmọ yẹn ń sọ̀rọ̀ pé èdè Fúlàní dùn. Yorùbá ló fi ń kọrin o, wọ́n dẹ̀ múra bí Fúlàní.
Bóyá ẹ tún send sí mi nísìn, because message pọ̀ lórí kíní mi.
Ó wà lórí ọmọ lọ wò ó sìn. So gbogbo àwọn tí wọ́n tó ń wo pé ẹ̀sìn, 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 àánú wọn ṣe ní wọ́n fẹ́ gbalẹ̀ ní nígbà táwọn tí wọ́n tún lọ gbé Saudi wá sìn, àbáwọn kílẹ̀ pé sìn.
Wọ́n ti gbé Saudi wá báyìí nísìn. Saudi ló máa mójútó iron. Wọ́n ti gbé France wá. Àwọn Fúlàní làwọn ò fẹ́ France nílùú àwọn, pé kò wọ́n gbọ́dọ̀ gbé military base wá sílùú àwọn. Wọ́n ní àwọn òdẹ nígbà kan kọ́ wa, wọ́n láwọn nígbà kan wá nǹkan ọrọ̀ ajé ìlú àwọn bẹ́ẹ̀. Àwọn àgbàgbà Yorùbá fẹ́m fẹ́m.
Ẹ wò ó, ṣe láwọn ọgbà Yorùbá yẹn ní òbú wọn ò bọ̀ tí wọ́n ń bẹ̀rù àwọn Fúlàní ni. Mo ti sọ lẹ́ẹ̀kan lórí show yìí, wọ́n ń bẹ̀rù ni. Nítorí máa jẹ ní òjẹ́ kán gbọ́n. Ẹ̀rù ni wọ́n ń bà.
So
Nǹkan ṣáà ni wọ́n ń jẹ tẹ́lẹ̀ kí wọ́n tó da Nàìjíríà pọ̀, kó tó dà wá pọ̀. Ṣèbí kankan ni Yorùbá ń jẹ tẹ́lẹ̀.
Bóyá ká sọ pé Sunday Igboho nìkan láṣíwájú tá a rí báyìí àti bàbá Akíntóyè.
Àwọn tá a rí náà nìyẹn. Àwọn olóyọjú, kò sẹ́ni tó yọjú. Àwọn tá a rí náà nìyẹn.
Ó ti get started báyìí.
Bọ́n ṣe máa mú mọ́lẹ̀ náà wá, bọ́n ṣe máa pa náà wá. Gàlọ́lọ́ àbí kí ló pe rẹ̀? Ìgbà tí Tinubu wà ń bẹ, kò ṣe jáde sọ̀rọ̀.
Tí Tinubu àbí Buhari?
Buhari. Àárín wọn kọ́ jáde sọ̀rọ̀. Ìyá yẹn ṣe bẹ̀rẹ̀ ṣẹ́ríyà tó máa jẹ́ sìn. Wọ́n máa fi agolo mílíkì wọn fún wọn ní ìpìlẹ̀jú ẹnì kọ̀ọ̀kan wọn.
Ẹ̀yin èèyàn, ẹ bá wa pín fídíò yìí ká ṣé ká play fídíò ẹlẹ́ẹ̀kejì, àbọ́jọ́ ti lọ.
Ẹ pílẹ̀ lẹ́ẹ̀kejì ká wò.
Ẹ̀yin èèyàn mi, ẹ kà wo TikTok, ẹ kà wo comment section. Ṣé ká play fídíò ẹlẹ́ẹ̀kejì, àbọ́jọ́ ti lọ o? Torílẹ̀ tí ń sùn, mo pé àwọn èèyàn ti ń sùn láàṣẹ rí comment. Yorùbá Wuyì tí a ń tẹ́ kú iṣẹ́ takuntakun débi pé mo kí ìyá mi Mary, ẹ ṣeun. Fádìran Abọ́sẹ̀dé Bọ́lí, Balinga, Balinga TV, Balinga TV, you just send me a news on my WhatsApp. Balinga TV, Balinga TV, what is the news all about, sir? Ẹ má bínú torí Ọlọ́run, èrò message mi, fóònù mi, Ọlọ́run ṣàánú mi ní o, Ọlọ́run ṣàánú mi ní o. Balinga TV, ẹ má bínú sí mi, ẹ dákun o. Okay, mo ti rí. Thank you so much, thank you. Ṣé ká play ẹlẹ́ẹ̀kejì, àbáwọn èèyàn ti lọ sùn? Tá a bá rí comment, ká pa show. Ilẹ̀ ti ṣú, later wá comment show ni mò ń ṣe. Àsìkò tí n bá jí sí pé mo fẹ́ lọ fẹ́ máa múra abiṣẹ́ náà, màá sáré ṣe show. Ṣé ká play fídíò ẹlẹ́ẹ̀kejì? Ok, mo ti rí. Ẹ ṣé gan, Balinga, ẹ ṣeun. Lẹ́ẹ̀pẹ́ àwọn èèyàn ti sùn, lẹ́ẹ̀pẹ́ àwọn èèyàn ti sùn, ká má waste time àwọn èèyàn. 100 years of being forced together. Yes, they forced us together over 100 years.
Only Lagos State, and they will have their police.
Then, okay, what of the other side? Then that is the difference. That is mean you want to share this country to Lagos State only to be the headquarters. Okay, if that is what this president, since he come, he renovated president house in Dodan Barracks, he renovated by President Dodan Barracks in Lagos. Why the other president doesn't renovate the house? And anywhere he's traveling, he doesn't hand over to vice president. Vice president remain as only as a vice president. He doesn't hand over to him. He will only carry his son. Anywhere he's going, he's carrying his son. I saw him in France.
Wọ́n ní tí Tinubu bá fẹ́ travel, kò kí hand over fún Shettima. Ṣe pé àwọn people yìí burú? Nígbà tí Buhari wà ń bẹ̀, ẹ jọ, ṣé Buhari hand over fún bàbá onífìlà Awólọ́wọ̀? Kí ló kọ bàbá yìí ná? Ọ̀ṣínbàjò. Ṣé Buhari máa hand over fún Ọ̀ṣínbàjò? Wọ́n ní Tinubu, ọmọ ẹ̀ ló ń gbé káàkiri gbogbo presidential meeting tó bá fẹ́ travel lọ, ọmọ ẹ̀ ló ń gbé lọ. God bless you, authentic. Ṣé ẹ ráyè wa lóde? Sọ̀rọ̀ o, Mr. Gunshin.
Marco. I saw him in Qatar. I saw him in Guinea, Equatorial Guinea. Is the son, is he president? Do we vote him? Is he a minister? Where is our foreign minister? He pushed all of them in the bench. This person is not ready for Nigeria. It's only a family game and they will not take it, Oga. We don't have, me, I only respect. I don't fear anybody. I don't fear arrest. I don't fear to death. That is one. Then secondly, nobody, nobody, president cannot bring France soldiers to northern Nigeria. I heard they will come to Kaduna and Sokoto. It's a lie. They will never come there. Me, I'm retired military. I can go back to uniform and check those people out. They can never. They will never. Niger, send them off. Mali, all the France colonies.
Oh.
Are we working with France? What is the achievement with France?
Ṣe ti gbọ́? Wọ́n ti mọ̀ọ́mọ̀ kọ́ àwọn ọmọ wọn sínú iṣẹ́ sójà. Òun ló ń sọ fẹ́ fi wọ̀dí sí pé retired sójà lòun, òun á lọ wọ uniform padà. France ò ní dúró lórí ilẹ̀ àwọn. Ẹ dákun, tí France bá dúró lórí ilẹ̀ wọn, ibo náà máa lé France wá? Torí ẹ̀ ń sọ̀rọ̀ sí àwọn ọmọ Yorùbá, wọ́n káwọ́ lọ́wọ́, wọ́n káwọ́ tì. Ogun tó ń ja Yorùbá pọ̀. Ogun China, ìyẹn wà nílẹ̀. Ogun Fúlàní herdsmen, ìyẹn wà nílẹ̀. Ogun àwọn ọmọ àlè tí wọ́n fi pọ́nrán Fúlàní báyà wọn sùn, tí wọ́n ti dàgbà sáàrin wa, ogun yẹn náà wà nílẹ̀. Bàbá Tinubu tó ti wá gbógun France dé, ogun Germany ti tẹ̀lé, Saudi àwọn náà ti gbógun tiwọn sínú polybag, wọ́n ti rúdé sí Nàìjíríà báyìí. Ajagun Boko Haram àríjà, Fúlàní herdsmen wà ń bẹ̀, Lukarawa, ICC, sansansan, orúkọ oríṣiríṣi, àwọn àgbákò orúkọ. Àwọn eléyìí máa tako France. You know why? Torí iṣẹ́ agbésùmọ̀mí, ajínigbé, ajínipa, ṣe mọ̀ pé iṣẹ́ ìlú wọn ni. Wọn ò ní gbà kí France wá mú àwọn ọmọ wọn lọ́wọ́ dání. Wọn táwọn believe ni pé ọmọ àwọn ṣe dáadáa o, ọmọ àwọn ni. Ọmọ àwọn ò ṣe dáadáa o, ọmọ àwọn ni. Tó bá yẹ pé àwọn ni Ọlọ́run fún nírú Sunday Ìgbòho yẹn ẹyọ kan, tí Ọlọ́run bá fún wọn nírú Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà yẹn ẹyọ kan tó gbóńtọ́, ó gbó lẹ́nu, ó gbó lójú, ó tún ní action, tó bá yẹ pé àwọn people ní Ọlọ́run fún ní Sunday Ìgbòho ẹyọ kan, kí lẹ rò pé wọ́n máa ṣe nílùú wọn? Táwọn ilé bá nírú Sunday Ìgbòho ẹyọ kan, báwo lẹ ṣe kó máa protect ẹ̀ tó? Bẹ̀tílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá ńkọ́, bí kan pa á ní ọba mi lè torí half plot of land nínú igbó Sambisa kó sáìn pé kó lọ pa ọmọ Yorùbá. Àwọn ọba tiwa, bí nǹkan ń ṣe wọ́n ní o. Àwọn àgbààgbà tiwa, bó ní nǹkan tí àbó ní nǹkan tí wọ́n ṣe fún sọ́wọ́ Fúlàní pamọ́ ni. Maybe àwọn ọba wa ti ṣe kíní kan sọ́wọ́ Fúlàní pamọ́ tí wọ́n fẹ́ kó expose síta ni o. I don't know. All their life, bí wọ́n bá tì wọ́n sí ni wọ́n ń lọ. Sọ̀rọ̀ ṣe àbí kí ló porúkọ rẹ̀?
The colonies where they colonize those people, they want out and they are not with them. Then why is the president eager for France? If he carry them, he will drop them in Lagos. But in another soil, anywhere from Kwara down, we will resist and they will not take it. And nobody, we have.
Ẹ jọ, Ibi tí mo fẹ́ play fún yín gangan ni mo dé yìí. Ibo lẹ gbọ́ tó dárúkọ? Ibo lẹ gbọ́ tó dárúkọ nísìnyí fún yín? Anywhere from where down. Gògó làbí kí lórúkọ yín sà? Ìkúkú mo orúkọ ẹ pè. Anywhere from where down ló dárúkọ nísìnyí. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Even Kwara, ẹ bá wa power tap lórí TikTok, power tap, power tap, power tap lórí YouTube, ẹ bá wa tẹ thumb up. Kí ló dé? Ṣó yìí kàn ń já lọ sílẹ̀ ni? I don't know, I don't know. Kókó ìgbà mi ti bá ń ṣe show ẹ pé mi sábà complain báyìí, ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí nísìn, tó tà bá ń ṣe lọ́wọ́ yìí nísìn, ó ti di pé kẹ́ máa bá wa ṣí ẹ̀ kó ní kálukú mọ bó ṣe ń lọ. Ẹgbọ́n tó sọ, ó ní even Kwara. Now they are telling us pé ọmọ Haúsá ni Kwara, and àwọn Kwara fúnra wọn ṣe mọ̀ pé wọ́n claim Haúsá. Ibi tó bá ń lọ nísìn, ṣé àwọn Ìwó, àwọn Mufútí, ṣé wọn ò ní kó ara àwọn ọmọ Ìwó tẹ̀lé wọn? Ẹ jẹ́ àrò dáadáa o. Wọ́n ti claim wọ́n láyà, wọ́n tún claim Kwara níta gbangba mọ́ wa lọ́wọ́. A máa wọ one chance o, àbí one chance kọ́ lélẹ̀? Wọ́n ní even if Kwara tó bá ní Yorùbá nation, àwọn Kwara ní àwọn ò fẹ́ Yorùbá nation, Ìwó ò fẹ́ Yorùbá nation. Ah, a ti wọ́ o. Yorùbá, ah, I don't know.
A combatant, trained military officer. The chief of defense is an infantry. Chief of army service is this. We have a strike air force. We have navy who can fight for us. Why do we go and bring higher soldiers? Say they will fight for us in the north. We don't need them, Mr. President. Nobody will come to our soil or flood minerals. From their minerals, that what they did in Reno in Niger, 64, they don't have the this thing. It is yesterday they take control of the Reno in Arlit, in Agada. So we will not take that in, Mr. President. Those France you discuss with them MOU, fine. The MOU will remain in Lagos. It's not for Kaduna, it's not for Kano, it's not for Zamfara. In the northern soil as well from Kwara, we will not take that MOU. You cannot go and do MOU without carrying the governor alone. Do you have a ground? All the rent in the ground belong to the governors, not to federal government. Federal government doesn't have land in government. Governor.
Ó dùn mí bí ṣe máa rí comment àwọn èèyàn bí ẹni pé àwọn èèyàn máa tẹ̀lé show yìí ni. Bí máa ṣe fídíò tí máa record, tí máa analyse ọ̀rọ̀ tí máa yìí ń sọ. Bóyá gba ẹ̀ máa ṣe máa jùlẹ̀ láàárọ̀ táwọn èèyàn ní tì sùn. Mi rò bóyá àwọn èèyàn mú point nínú ọ̀rọ̀ tí máa yìí ń sọ. Nísìnyí ní ilẹ̀ belongs to àwọn governors. Mi ọmọ Yorùbá, mi mọ̀ bóyá ẹ bá mi get nǹkan tí máa yìí ń sọ. Ìsinyìí ní ilẹ̀ belongs sí àwọn governors. Ṣùgbọ́n láyé Buhari, federalism lẹ lò. Àwọn màálùú yín, ẹ kó wọn wá sí South West, wá jẹ nǹkan wá. Tí wọ́n bá gbé Boko Haram àbí àwọn Fúlàní herdsmen, wọ́n á ní kó máa gbé bọ̀ l'Ábùjá. Federalism lẹ lò láyé Buhari. I am not supporting Tinubu o, and I am not here to against Tinubu, but now n táwọn people yìí tó ń prove fún wa kò tí ì fẹ́ yé authentic. Ẹ ṣé, mo dúpẹ́, kò tí ì fẹ́ yé mi tó. Ìsìn náà ní ilẹ̀ belongs to the governors. The GMO, wọ́n ní GMO tó lọ sign pẹ̀lú àwọn France, wọ́n ní Lagos State nìkan. Mo ní GMO àbí MOU tó lọ sign pẹ̀lú àwọn France, wọ́n ní Lagos State nìkan ni kò ti dúró. Màálù kí ló pe kíní kan grazing tí wọ́n ṣe ń gbà yẹn, cow grazing tí wọ́n ṣe ń gbà yẹn. So àwọn ìgbà yẹn, àsìkò Buhari, federalism ni, under federal everything wà. Ṣùgbọ́n àsìkò Tinubu nísìn, governor ló nílẹ̀. Àsìkò Buhari ni wọ́n ti pàṣẹ kó lọ pa olóyè Sunday Igboho mọ́lé tó ń sọ̀rọ̀ Yorùbá nation. Ọmọ Yorùbá, tẹ bá ń get mi clear o. Ìyá mi ẹni Ọlọ́run dá, land belongs to governors, but resources inside the land belongs to federal government. Ṣé láyé Buhari ṣé bọ́ yẹ ṣé nìyẹn?
Ṣé wọ́n yẹn ṣe nìyẹn? Nísìnyí náà ìṣẹ̀mọ̀ wípé ẹ̀hún governors ló nílẹ̀. Wọ́n ní gold tí wọ́n rí ní Zamfara belongs to the Zamfarans. Fẹ́ káwọn yẹn bá mi po màámi, ẹ ní sùúrù. Gold tí wọ́n rí ní Zamfara belongs to the Zamfarans, but àwọn epo tí wọ́n rí ní Ogun State tí gbogbo ilẹ̀ ti rí tán ní Ifẹ̀ belongs to Nigeria. Àtàwọn gold tí wọ́n rí bẹ̀, ó belongs to Nigeria. Ẹ sọ̀rọ̀ sókè mà.
Ilé ìyá mi, ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ní dààmú, màámi.
Ilé bá ń gbúrò lóye o.
Adúpẹ́ o.
Ẹ lẹ, ẹ kú tọ́jú.
Ẹ ṣe mà.
Ẹ kú iṣẹ́, àní ṣàṣegbọnwọ́.
Àṣẹ.
Ẹ jọ, torí Ọlọ́run, níbo la wá ń lọ báyìí? Torí Ọlọ́run, níbo la ń gbà? Báwo la ṣe fẹ́ ṣayé wa báyìí?
Ó ti sú mi.
Ṣé gbogbo kí wọ́n ṣe ń pè Tinubu ti ta gbogbo òlù tán, ó ti ta gbogbo, ó ti kó wa sí.
Open grace and God bless you.
Àbí ńgbà ó lọ sí Saudi, wọ́n ní kó wá mójútó Àjàkúta. Ó lọ sí France, France tí gbogbo àwọn tó kù ti lé wọn dànù pé èyí tó fi ìyà jà wọ́n tó. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wàá lọ mú okùn ìyàwó wálé. Ó tún lọ, ó ti Jámánì tún ti wà lọ́dọ̀ ẹ̀ báyìí ní ìsìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ rí? Kí ló dé? Kò wá yé wa mọ́ o. Ẹ̀yìn tí a fídíò yẹn tó send láàárọ̀, gbogbo àwọn tó lọ abúlé tán lọ ṣe yẹn, wọ́n ti mọ̀ṣẹ́ rí kọ́ ló ń ṣàánú wa. Gbogbo àwọn èèyàn wa pátá lórí wọn ti kú.
Ebi ni.
Ìyà àtìṣẹ́ ti mú wọn dódó.
Wọ́n mọ̀ mọ̀ febi pa wọ́n ni.
Nígbà tó dẹ̀ ti dé stage yẹn fún wọn, wọn ò mọ nǹkan tó ń fẹ́ ṣe mọ́. Tó bá sá ti rówó, ṣé tí ò bá jẹ́ pé yẹn gan ohun tó ń sìn láti gbà tó ti ṣe wojú bó ṣe rí yẹn, ṣé ìwọ̀n kékeré ni wọ́n bá sọ̀rọ̀ yẹn, sọmọ kékeré ni tó ń sìn, tó ń jẹ, tó mú díẹ̀, tẹ́nìkan wá dé tó lóun ó gbé 10 million fún ọ kó lọ kó gbogbo ẹ̀ dànù, tó wá ní ready láti kó dànù, àní kó sá tiẹ̀ ṣe kínní.
Tó bá yẹ pé kókó, màámi, tó bá yẹ pé kókó dànù nìkan ni, ṣèbí kò bá tiẹ̀ tún dùn díẹ̀ tí ò ní kí wọ́n fi abúlé yẹn lẹ̀. Olóhùn àgbé fúlà, olóhùn àgbé, òun àgbé lárúbáwá wá kán fa abúlé yẹn lẹ̀ fáwọn.
Nígboro kó máa gbádùn bẹ̀. Ṣé 10 million, ṣé ó lè lọ ọdún kan ní kó tó tán? Níbo ló fẹ́ padà sí? Níbo ló fẹ́ lọ? Ṣé rí gbogbo àwọn tó ń lọ bú sílámù, wọn bú sílámù yẹn nígbà ẹ wò tó wọ́n jẹ́ kí wọ́n máa rorí, kọ́ máa rorí wọn, torí pé ohun tó ṣẹlẹ̀ nílọrin, ó yẹ kó máa wà nínú memory gbogbo èèyàn pé à tó bá ti ṣe tán báyìí, wọ́n á padà sọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ni.
Wọ́n padà.
Wọ́n á padà sọ́dọ̀ wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, torí ilẹ̀ yẹn ni wọ́n nídìí. Wọ́n á kọ́kọ́ rẹ̀ yìí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Kí ni wọ́n ṣe fún yìí tó lówó kó bá wọn pẹ̀lú Aláàfin, káwọn lọ pa Aláàfin.
Àfọ̀njá. Àfọ̀njá.
Àfọ̀njá.
Wọ́n padà pa ni.
Wọ́n padà pa ni. Ní ìsìn ní side ibi tó wà, wọ́n sọ pé ẹ ní Kwara ẹ 16 local government ní 12 ní ti Yorùbá, mẹ́rin péré ní ti Fúlàní. Ẹ jọ, ṣé àwọn 12 yẹn, ṣé wọ́n lẹ́nu tó Fúlàní ní local government mẹ́rin?
Wọn bí wọn dá, wọn gbọ́dọ̀ gbìn.
Ẹ wo bàbá àgbàlagbà tí wọ́n ló ti lé ní 100 years yẹn, wọ́n kọ̀, wọn ò sanwó fún láti.
Ọba Jẹ̀bà.
Ṣé wọ́n lẹ́nu? Ṣé wọ́n lẹ́nu? Wọ́n tẹnu mọ́ pé MC 12 ní ti Yorùbá. Ṣé wọ́n lẹ́nu? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yé kan tanra wa. Èmi ò mọ ohun tí Ọlọ́run fi ṣe omi ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá, ìkórìíra burúkú, àìnífẹ̀ẹ́ ara wa. Ẹ wo Délé Fárótìmí, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ bí Yorùbá sí Yorùbá ni. Ẹ wo bọ́n ṣe gbógun tì, ẹ wo bọ́n ṣe gbógun tì. Kò sífẹ̀ẹ́ kankan. Torí ẹ̀ ní gbogbo ìtàn ṣe àrítọ̀rọ̀ àwọn onílẹ̀ yẹn, ó wà lára tèmi. Èmi sá sẹ́yìn fún wọn ni. Ọmọ àbúrò dádì mi, ọmọ kékeré, ìyá ẹ̀ kì í pè mí lórúkọ, àǹtí ló ń pè mí. Mi ò sínú ọmọ tó fẹ́ fún níbàdí àrán bí nǹkan, àǹtí ló ń pè mí. Mo ti dàgbà dáadáa, mo ti di ẹyẹ sísí, mo ti fẹ́ tẹ́ni ọkọ kí ìyá ẹ̀ tó bí. Ló sọ fẹ́mi pé ọ̀rọ̀ lè rí bẹ́ẹ̀ yẹn o, èèyàn lè gorí ilẹ̀kùn lọ kó má bọ̀ o. Mo dẹ̀ ya ṣe kí ni.
Ẹ yá sún mẹ́yìn.
Èmi ìyá mi, mo yà sún sẹ́yìn fún wọn. Wọ́n ti tà dànù tán báyìí, ojú wọn ti já. Táwọn tán tà fún wọn bá bẹ̀rẹ̀ sí ní dórí oko. Àwọn tó kù lábúlé tí wọ́n ń gbé ní abúlé, tí wọ́n bá róko dá, fine. Tí wọ́n bá dẹ̀ róko dá, wọ́n ń gbò báyà ebi á pa wọ́n, gbogbo wọn jọ pínwó ni. Wọ́n á jọ lọ ṣe rán wọn, wọn á wá bí kú dànù sí. Kò sí ìtókànmí kan wọn tọrọ onílẹ̀ yẹn minus ni o. Gbọ́n ìtò ń dè mí jù ní bí Tinubu ṣe ta gbogbo ayé wa ní Nàìjíríà báyìí. Torí ilẹ̀ Yorùbá náà ó wà lára gbogbo ohun tó àti bí ọ̀rọ̀ èèyàn mi kan lórí àwọn ètò yìí náà ni aláṣà àti ikú òǹbẹ, a sì ń fa náà ni. Tá a bá kúrò náà, kí la fẹ́, kí ló fẹ́ kù? Gbọ́gbàgbọ́ tèmi nínú pé tá a bá kúrò, tọ́lọ́run bá yọ wá, Nǹkan ọ̀gbìn lásán ó ti tó wa bá a rí nǹkan mú Ilẹ̀ tà mọ́.
Tó wá jẹ.
Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní rí nǹkan ọ̀gbìn tà, tá à ń export tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ó bá tán. Tá a bá rí gbogbo dúkìá, torí ohun tó mú àwọn aráabí tí gbogbo wọn ò fi fẹ́ gbà kí á pín kò ju gbogbo nǹkan tó wà nílẹ̀ Yorùbá. Ṣé seaport ni, ṣé kinní ni, ṣé kinní ni, ṣé wọ́n wá fẹ́ gba gbogbo eléyìí lọ́wọ́ àwọn ọmọ òní, àwọn òní ní nǹkan kan mọ́. Gbogbo ìtàn pariwo ó yan ọmọ Yorùbá, ó yan ọmọ Yorùbá, àwọn náà wọ́n sì wà ní gbogbo kinní. Àwọn ọmọ Yorùbá tán yàn náà, ṣé wọ́n lẹ́nu ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ náà ni? Ṣá lè ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe ni?
Wàá dàgbà.
Ṣá lè ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe? Ẹ wo àwọn kinní tó ń mú wọn káàkiri, ẹ wo bó ṣe ya wèrè pẹ̀lú mímú yàn, ẹ wo bó ṣe lọ mú Fárótì, ẹ wo bó ṣe lọ mú ọmọ Yorùbá sọmọ Yorùbá. Gbogbo àwọn àgbààgbà yẹn, wọ́n jẹ pàpẹ́rẹ́ jẹ. Kí ló dé tá a gba ayé jẹ́, tá a fọ̀run ṣègbè? Kí ló dé? Ẹ wò ó, Ọlọ́run àgbà fún ojú òní tì yín o.
Àṣẹ, ìyá mi.
Àjíǹde ara yín ó máa jẹ́. Ẹ dákun, gbogbo ògbẹ́ máa kó lóye o.
Mo ń jíṣẹ́ yín, mo ń jíṣẹ́ yín.
Fàdúrà ránṣẹ́ sí o. Ó kàn jẹ́ pé ẹni message orí tiẹ̀ tó ló pọ̀ níjọba bá dára sọ̀rọ̀ tí bá tó bá lè bá mi send, màá ṣàdúrà, màá ṣe, màá fún un ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bí, tí mo fẹ́ sọ fún un pé kó sọ fáwọn èèyàn tán wà nílé, àwọn ètò yẹn kí wọ́n ṣe fún wọn.
Mo ń jíṣẹ́ yín.
Wọ́n á wá bìgbà àwọn Fúlàní tó wà lórí gbogbo aráǹdì wa tó bá ti sọ fáwọn ààrẹ tó wà nílé.
Ìyẹn ò ń ṣe ta, ẹ lè pè mí lẹ́yìn ètò mà.
Ẹ o, ẹ náà ni mò ń sọ pé màá mọ gbígbà tó jẹ́
Ẹ pè mí lọ́la.
Ó dáa, ó dáa.
Ó dà mà, ẹ ṣe mà. Yes, ma. Àwọn ilẹ̀ wa ti ta gbogbo ẹ̀ tán, kò sí wàhálà. Jẹ́ ká gbé tẹni. Mi ò ní para mi. Ẹ bá ń gbọ́, mi ò lè wá kú, mi ò lè para mi. Àwọn èèyàn ti talẹ̀ tán.
Yorùbá wuyì.
Mi ò sílé o. Ṣé wàá mi tiẹ̀ sílé kí
Ẹ̀yin kẹ, 100%, 101% available ni.
K'anybody K'anybody máa pè mí, mi ò sílé, inú ti ń bí mi báyìí.
Available sí lọ́rọ̀ yìí. Nǹkan tó ní jà pèèyàn lọ́ọ̀ ní jà rí.
Àṣẹ.
Agbá àtọ́lọ́.
Àṣẹ, àṣẹ.
A máa bá yín lójoojúmọ́ lójoojúmọ́.
Àṣẹ.
Agbá àtọ́lọ́. Àwọn alálẹ̀ ló yàn yín, Elédùmarè wà pẹ̀lú yín. Láṣẹ tìdùmarè. Ṣe rí nǹkan, ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ lálẹ́ yìí. Nọ́mbà wà ní pé àwa Yorùbá, ó dàbí sùúrù wa ti fẹ́ di nǹkan míì mọ́ wa lọ́wọ́ báyìí. Sùúrù yẹn ó ti wá fẹ́ sọ wá di ológbò. Jẹ́gẹ́dì sí.
Wọ́n gbọ́ yín.
Mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀. Òun ló ń kó bá everybody. Gbogbo ọ̀rọ̀ ilẹ̀ yìí, ọ̀rọ̀ ilẹ̀ tó ń sọ yìí, kò sọ ọmọ kan tó jẹ́ Yorùbá tó kàn. Ọ̀rọ̀ ilẹ̀ gbígba ilẹ̀ tó ń talẹ̀ ìkọ́ta, ó ṣe bẹ́ẹ̀ ló kú bàbá bàbá mi. Àdẹ́dọ̀bí dẹni tó talẹ̀ náà ńgbà tó sọ ńgbà ìgbà tó wà láyé, wọ́n ní ẹgbà kan o, olóògùn kan. At the end of the day sí òun náà ti falẹ̀ yẹn lẹ̀. Because nǹkan táwọn èèyàn kàn mọ̀ ni pé tó bá pẹ́ àwọn bàbá wa yìí tó nílẹ̀ yìí, tó bá pẹ́ wọ́n tà á ń gbà yẹn, ṣáwa máa rí nǹkan dé bá. Ṣáwa máa rí nǹkan dé bá. Ẹ àná sọ lọ́rọ̀ Yorùbá nation yìí, ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ẹni tó bá máa kú máa kú, ẹni tó bá máa kú máa kú. Òun lọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. A dẹ̀ máa gbà á. Gbogbo eléyìí tó ń ṣe yìí, ẹ by the time tó bá máa ṣẹlẹ̀, oníkálukú máa rí. Ẹ wo Délé, ẹ̀gbọ́n Délé yìí, Délé tó mú yìí, Délé
Fárótìmí.
Ṣé mọ̀ pé ìjà yẹn sì kì í ṣe òun àtàfẹ́ Babalọ́lá ni o, wọ́n ti di federal government pẹ̀lú ẹ̀ o.
Ẹ kán pàjẹ́.
Ní Àbújá lónìí sì, wọ́n ní high court, mo kà á ní news pé wọ́n ní high court sọ pé custom àti máa publish ìwé yẹn láti tà láti owó ẹ̀, bóyá máa sún Amazon sì máa wù wọ́n. Òfin wọn yẹn onímọ̀ pé kò ní kọjá Nàìjíríà, ibi tó tí wẹ́yọ̀ dìde, ó ti èmi kan ti rà ń lù yìí.
Kọ́dọ̀ èmi gan ti rà á, èmi gan ti rà á.
Mo ti rà ń lù yìí. Mo ti ní káwọn ọmọ mi wọn kọ́ lọ kà á, ọjọ́ dé máa ráyè máa kà á, wọ́n mọ nǹkan tó ń lọ o.
Bàbá mi, ṣe mọ̀ pé store ní, ẹ mọ̀ pé Amazon ní kọ́kọ́ ní ìwé Délé Fárótìmí wà ní, ṣe mọ̀ pé ó ti wà ní stores, ó ti wà ní káàkiri store ní Amẹ́ríkà bíbí.
Nǹkan tó mọ̀ ni pé wọ́n mọ̀ pé wọ́n sọ pé atẹ́gùn ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ báyìí. Pé ìwé yẹn, wọ́n máa ń gbọ́ sí finish, ìwé yẹn máa ń pè bẹ́ẹ̀. Sí finish òun ni bẹ́ẹ̀, kò dé sí nǹkan tó máa ṣe fún ẹni gbẹ́jà lọ ní abẹ́ ní gbé ìrajẹ lẹ́ra ni. Ìkọ́nà tún sùn ẹ̀gẹ́ 2500 láti Ìbàdàn.
Èèyàn mẹ́ta ló ti sún Délé Fárótìmí.
Tó máa bẹ̀rẹ̀ sí ní gé ẹ̀kọ́ náà, tó máa gé apá ẹ̀, wọ́n á lówó yẹn san tó bá ti lè ṣe. Àwọn alálẹ̀ ń ṣiṣẹ́, àwọn èèyàn mọ̀. Àwọn alálẹ̀ ń ṣiṣẹ́, Mo ń tẹnu mọ́, àwọn alálẹ̀ yẹn ṣiṣẹ́ gidi gan. Wọn ò mọ̀, wọ́n ti bàbá Akíntóyè lẹ́yìn, wọ́n ti Sunday Adéyẹmọ, wọ́n fi Ìgbòho, wọ́n ti lẹ́yìn. Bẹ́ẹ̀ tó bá ọjọ́ tó máa ṣẹlẹ̀, ó yẹ pé a máa kọ̀ gbọ́ pé a ṣe jí báyìí ni o, pé àbí ká tún jí lóru bí ìgbà tó ń lọ attack, ọlọ attack toll gate ńgbà yẹn. A máa gbọ́ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó yá, oníkálukú àjẹjẹ gbé ńgbà yẹn. Ẹ máa bẹ́tò lọ, kò ju bẹ́ẹ̀ yan ìyá mi, ẹ má bínú, ẹjọ́.
Lọ́wọ́ kò sí wàhálà.
Call ended.
Ọmọ Yorùbá, ẹ wo, ó ti ń sú mi bò, ó ti ń sú mi. Kì í ṣe pé bóyá Yorùbá Nation ló sú mi o, ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló sú mi, ọ̀rọ̀ wọn sú mi. Tí n bá jókòó mọ́ pé how come tí àwọn Fúlàní tí wọ́n ń defend àwọn èèyàn tiwọn, tí wọ́n dẹ̀ kọ̀ after that ṣe 100 years ní amalgamation Nàìjíríà, ó ti pé láti 2014, 2024 la wà yìí, a ti lo extra 10 years. Marriage téèyàn bá ṣe, tí marriage yẹn ò bá pé èèyàn, téèyàn wá tún ní sùúrù extra 10 years, ṣé kò tó kéèyàn kúrò nínú marriage yẹn, àbí kọ́ lu onítọ̀hún pa sínú marriage yẹn ni? Gbogbo àwọn èèyàn wa, wọ́n mọ̀ọ́mọ̀ fi ebi pa àwọn èèyàn wa, tó wọ́n máa ta ilẹ̀ wa, wọ́n máa ta ilẹ̀ wa, wọ́n máa ta ilẹ̀ wa. Ẹ wo, èyí tẹ́ ẹ̀ tí wo fídíò, kò sí fídíò yẹn, ó wù mí káwọn èèyàn lọ wò, ó wù mí. Ẹ ní sùúrù, bóyá mo lè rí díẹ̀ nínú ẹ̀ gbé sórí kinní fún yín, ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yẹn. Mo fẹ́ wo ohun tó bá ṣì wà níbi bí yìí o. I think I have somewhere here. Kẹ́ lọ wo fídíò yẹn níbi tí wọ́n ti ní, ah, ó mà ṣe o, ó mà ṣe o, tó máa tára lẹni bá jalè, ó ṣe la máa ń wí, ó ṣe, ó ṣe, ó ṣe gan-an ni. Ẹ jẹ́ kí n wò ó torí mi ní lè ṣú ẹ fún. Fóònù yẹn mi mọ̀ nǹkan tó dé tí má ti ń parí show làwọn ẹ̀ṣẹ̀ máa ń rí náà, ẹ̀ṣẹ̀ máa ń rí fídíò mi.
Ní ìsìn báyìí pé wọ́n bá ní kẹ́ kó kínní ìdánù pé kẹ́ gba Islam.
Nítorí pé mo ti lo fídíò yẹn tẹ̀tẹ̀lẹ̀, mo lè má lè lò fún yín. Tẹ́ bá fẹ́ wò gangan, ẹ lọ wò lórí YouTube Yorùbáwùyí, orí Yorùbáwùyí lórí YouTube, kẹ́ lọ wò ń bẹ̀. Ṣé rí bàbá wa yìí, bàbá wa yìí ni wọ́n lọ sọ́dọ̀ wọn. Ẹ lọ, ẹ tó bá wò lórí YouTube yẹn, ẹ máa gbádùn ẹ. Mo kàn máa play ohun yẹn fún yín ni. Ẹ máa wo ọgbọ́n tí àwọn óbùsìláàmù tí wọ́n fẹ́ máa lò nísìn. Now let's listen.
Àkódà. Èèyàn pé kankan ṣẹlẹ̀ wọn àgbà kí wọ́n máa ṣe níbi tí wọ́n pariwo báyìí. Wọ́n á lè kí n wá sọ́dọ̀ yín lónìí, kí n wá ṣe ọ̀tún tó tó. Lákọ̀ọ́kọ́ náà, gbogbo àwọn tó wà ní orí bíbá yìí, ìlú àwọn ilé táwọn èèyàn tó yí gbogbo tó yí káyìí. Ìlú àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ bá ń gbé kámẹ́rà sáwọn ọ̀ràn ìlú gbogbo àwọn ilé, àwọn tó wà ní nǹkan.
Wọ́n sì lọ ní oko, wọn ò tí dé.
Wọ́n lọ ní oko.
Wọ́n lọ ní oko.
Àwọn gbìyànjú bẹ́ẹ̀ nígbà yìí, Ọlọ́run kan Ọlọ́run kan lórí o. Ìgbà tó máa fẹ́ gbìyànjú ni pé ẹ má jẹun sọmọ ìgbèrè ń yà àmọ́ ọdún tó wà ń bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ń ṣe àwọn olùdíje láì ní ṣàìtọ́ ọ̀nà rẹ̀ jí kí nǹkan máa lọ kó sí yẹn la.
Olórí.
Ìdí máa fẹ́ gbìyànjú pé ìgbà tí mò ń lọ ní ìsìn, kí ni wọ́n máa fi eléyìí ṣe láì.
Ògùn ni àwọn fi máa bọ́ ẹ̀gún ní tiwa.
Ògùn owó àbí.
Ẹ jọ̀ọ́, ṣé kìíní yìí clear? Ó dàbí ẹni pé speaker mi ń ráhùn. Ẹ jọ̀ọ́, ṣó clear àbí speaker mi ń ráhùn? Ẹ pé speaker mi ń ráhùn. Ẹ jọ̀ọ́, ṣé kìíní yìí clear? Mi like show tí mò ń ṣe lé ní show yẹn ó ti tutù jù. Ẹ jọ̀ọ́, ṣé kìíní yìí clear àbó ń ráhùn? Ń ti ń bí mi díẹ̀díẹ̀. Ọlọ́run ṣàánú fún mi lọ́wọ́ ìbínú.
Ó dà pé mi tiẹ̀ sí lórí live gan mọ́. Àpò TikTok nìkan ni mo wà, ẹgbàá mi. Mo kàn ń sọ̀rọ̀ lọ lórí YouTube ni. Ah. Ó dà pé orí TikTok nìkan ni mo wà o. Wo TikTok yẹ ká máa gbọ́ lọ. Ẹ tó bá fẹ́ wọ, ẹ lọ wò lórí YouTube, mo download ẹ̀ síbẹ̀. Ẹ pé ẹnì yìí, ọ̀rọ̀ Ògún táwọn pípù yẹn ń bọ ló kọ́kọ́ lọ sọ. Ó ráhùn díẹ̀díẹ̀. Ok, tẹ bá fẹ́ wo dáadáa níbi tó clear dáadáa, ẹ lọ sórí YouTube mi kẹ́ lọ. Mo sọ láti ṣe mi mọ nǹkan tó ṣẹlẹ̀ tí speaker mi ń ráhùn.
Ògún lélẹ̀ òun.
Ògún náà.
Àwọn tó ń bọ̀ Ògún.
Gbogbo tí mo rí náà ní sọ bí tàkùté nǹkan kan mọ́ra wọn.
Ògún náà ni.
Ògún ilé wa. Ṣé ó ń bẹ̀rẹ̀ owó mi ó yẹ kó ló ní àwùjọ wá fún mi àbí wọ́n fi ń.
Lọ́wọ́ àwọn ènìyàn tó tó ń dólé lè.
Ṣùgbọ́n Òbí ní Àwọn Ògún náà Lọ́kí ni kí wá wálé gbé Ògún.
ilé ń sẹ́tì ẹ̀. Náà Ògún lélẹ̀. Bẹ́ẹ̀ ni. Àlùgbé lẹ̀ ń bẹ̀ ni.
Ẹ̀ka gbélé ẹ̀ kò sí àgbà tí ń ṣe ń bẹ̀. Bó ṣe wà ní ìtìjọba fẹ́ nígbà tó lọ́n bọ́, kí lè má fi bọ́?
Ẹ̀gbọ́n mi àárẹ̀ máa fi adìẹ bọ̀, àwọn fi ajá náà bọ̀.
Ẹ máa fi.
Àwọn máa fi ajá bọ̀, àwọn máa fi adìẹ bọ̀, adìẹ àkọ́kọ́.
Ẹ máa fi ajá.
Àwọn máa fi ajá bọ̀, àwọn máa fi adìẹ àkọ́ náà bọ̀.
Ẹ máa fi ajá kọ́ náà bọ̀. Ṣùgbọ́n ẹ ajá nìkan ni wọ́n fi bọ̀ Ògún ni.
Àwọn máa fi adìẹ náà bọ̀. Tó ní tó bá lábẹ́ láti ra ajá, ó lè ra ara rẹ̀.
Kí ni yẹn ò clear, kò dùn mọ́ mi rárá. Ẹ lóò mú dá yín lóhùn.
Ẹ rà mà. Ẹ ṣe rí àwọn àsìkò tó yẹ kí àwa Yorùbá tó yẹ ká gbára wálẹ̀ ní ilẹ̀ Yorùbá rè ọlọ́ngbọ́ nínú wa Nàìjíríà yẹn, àsìkò tó yẹ ká gbára wálẹ̀ ní. Ṣe rí pé àwẹ̀ yìí, ṣe rí pé àníṣe ìmọ̀ nǹkan tí nǹkan tí ẹ mọ̀ nǹkan tí kàn tí ń ṣẹlẹ̀ ni. Ó yẹ kí wọ́n ti gbé àwẹ̀ yẹn, máa jìgólò yẹn, ó yẹ kí wọ́n ti gbé e. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Ṣébí gbogbo àwọn ó bùṣì láàmú náà ni àti gbogbo wọn, ṣébí wọ́n ń gbọ́ tí màá ebi wọ́n ń gbọ́ gbogbo nǹkan tí màá yìí fi ẹnu sọ. Wọ́n sì lo ipa ẹ̀sìn kan náà là ń sìn, wọ́n sì fi wọlé sínú ilẹ̀ Yorùbá, wọ́n sì fi ń balẹ̀ Yorùbá jẹ́ lọ. Sẹ́sìn nù, ẹ dákun, irú ẹ̀sìn rádaràda wo nù? Ìtírú èmi yìí, ìtírú àwa yìí nù mi yìí lágbólé wa tá a fi ní ètè jẹ́ ẹ̀sìn Islam àwọn òṣè mọ́nu. Torí àwa ará bíbà yìí, wọ́n kàn ń parọ́ mọ́ ẹ̀sìn ni. Wọ́n ń parọ́ mọ́ ẹ̀sìn, wọ́n sì fi ń pa ẹ̀yà míì. Ẹ̀yà tẹ́ ẹ̀sìn ń pa yẹn, ẹlẹ́sìn kan náà ni yín o, ẹ̀sìn ń pa wọ́n, ẹ̀ tí ẹ̀rọ pẹ̀sìn kan náà lẹ́sìn. Ó tún wà ń sọ̀sọ̀kúsọ lẹ́nu pé wọ́n lè gbé France. Tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ gbé France wá, kí wọ́n gbé dúró ní Lagos láti Kwara lọ sí ilé, lọ sí Kogi délé Haúsá lọ, wọ́n mọ̀ kí wọ́n mọ̀ gbọ́n France wá. Ṣé Kwara délé Haúsá ni? Ẹ sì ní gbọ́ kankan lẹ́nu àwọn yín búṣì láàmú ni o kí wọ́n sọ. Ṣé ẹ mọ̀ pẹ̀lú àwọn nǹkan báyìí tó bá ti pọ̀ ọmọ ọkọ Yorùbá ni wọ́n tòótọ́? Ṣé ẹ mọ̀ pẹ̀lú àwọn búṣì láàmú ni? Ṣé ẹ mọ̀ pẹ̀lú àwọn nǹkan báyìí ló yẹ kí wọ́n sọ tí ó yẹ káwọn náà sọ̀rọ̀ jáde sí, káwọn náà sọ̀rọ̀ jáde lé lérí?
Wọ́n lè sọ̀rọ̀.
Wọ́n mọ ṣàbòsí. Ọ̀rọ̀ tí ọ̀kan Chief Sunday Igboho ni wọ́n mọ lọ́mọ Chief Sunday Igboho lọ́rùn. Ọ̀tọ̀ làwọn tí ó sọ̀rọ̀, ọ̀tọ̀ làwọn tí ó sọ̀rọ̀, wọ́n mọ sọ pé Sunday Igboho ọ̀rẹ́ rẹ ni ò bá sọ̀rọ̀. Ẹ dákun, ṣé Sunday Igboho ló sọ ni? Ẹ sá mọ ṣàbòsí, ẹ ní sọ̀rọ̀ lọ bí tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ lọ. Táwọn kan bá ti wá sọ̀rọ̀, ẹ wà máa gbé ti Chief Sunday Igboho mọ́. Kí lọ́kàn Chief Sunday Igboho ń bẹ̀? Ṣé Chief Sunday Igboho, ṣé wọ́n ń jàjẹ́ ẹ̀sìn ni? Ṣé wọ́n ń bá yàn mùsùlùmí jà ni?
Bàbá mi, ẹ ṣe ẹ ká sáré play video, ẹ ká sáré play video yìí tán, ọjọ́ ti la òyìn ti fẹ́ sùn.
Èmi fẹ́, ẹ má bínú mà, èmi fẹ́ sọ kankan. Àwọn tí wọ́n bá mọ Gani Adams, kí wọ́n dákun, kí wọ́n jẹ́ ká pa yín tó wà, gbogbo tó ti lọ ti lọ, kí wọ́n já pátì.
Àwọn tí wọ́n bá súnmọ́ wọn, kí wọ́n play gbogbo gan-an ní tí wèrè yìí ń sọ pé láti Kwara, kí wọ́n play rẹ̀ fún Gani Adams. Bóyá Gani Adams, bóyá náà ti rí o, torí wípé irú wọn àgbọ́dọ̀ máa sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land, kírú gbogbo nǹkan bá yọ̀ wá máa tẹnurú àwọn ẹranko yìí jáde. Ká mọ̀ rírú àwọn Gani Adams tí wọ́n ní àwọn lórí Ààrẹ Ọ̀nà Kakanfò gbólẹ̀ Yorùbá. Ká mọ̀ gbọ́ pé wọ́n gbégbèsè lé lérí irú gbogbo kinní yìí. Ṣe rí ilẹ̀ Yorùbá báyìí, ó ti débi wípé ẹ jẹ́ ká ó yẹ ká ti máa yọwọ́ pé àgbà kan kó bẹ́ẹ̀ báyìí, torí àgbà tó fẹ́ gbàbọ̀dé fúnra rẹ̀, kò yẹ ká máa fi titi wọn ṣe mọ́. Ó yẹ kí pàdé ó ti máa lọ lábẹ́nú gidigidi. Ọlọ́ngbọ́, ó yẹ kí pàdé ó ti máa lọ lábẹ́nú gidi, tọ́ra àwọn tá à ń pè lágbà nílẹ̀ Yorùbá, àwọn eléyìí wọ́n fẹ́ pa ìran Yorùbá run ni nítorí ọ̀nà àtijẹ titi wọn àti kó dúkìá jọ. So èmi ò ní ẹ̀kan tèmi ọ̀sọ̀ jù báyẹn lọ. Yàní tí ó bá ṣẹlẹ̀, kó tètè ṣẹlẹ̀, kó tètè ṣẹlẹ̀ náà, kò kálukú tiẹ̀ bá tiẹ̀ lọ. Tèbá wọn Síríà nìyẹn, olórí burúkú tí ń dá wà lálẹ́ ní Síríà, ṣébi náà wọ́n ti lé tèfètèfè wọn ní ẹ ti gbòmìnira wọn báyìí nísìnyí. Tèbá wọn ní ẹ ti jubilé ti lu wọn báyìí nísìnyí. Tèbó olórí burúkú yẹn ní ń dàlú wọn rú ní ọ̀jẹ̀ kí wọ́n rómìnira gbà nǹkan, wọ́n ti gba freedom wọn báyìí nísìnyí.
Ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà jọ kan náà, níjọ́ kan náà ló máa jẹ́.
Gbogbo àwọn Síríà tó wà Tọ́kì ní ìsinyìí, gbogbo wọn ní jubilate tí gbogbo Síríà pátá ní ẹ ti ń padà lu wọn pé fẹ́ lọ bíìdì ìlú àwọn padà, pé kí láwọn ń wá ní Tọ́kì? Kí ló dé? Irú ọ̀rọ̀ táwọn yìí sọ lẹ́nu, ṣé kò ti fi hàn dájúdájú tí jíngò ló ń sọ lẹ́nu, ṣé kò ti fi hàn dájúdájú pé àkínṣe kankan náà ní Nàìjíríà yẹn ni? Ṣé kò ti fi hàn dájúdájú? Ẹ̀yin àgbà wèrè kan, ẹ sáfẹ́ nítorí titara ti yín nìkan, ẹ sá ní tipátipá ká máa fi wà papọ̀. Ẹ dákun, lóòótọ́ lóòótọ́ ná, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ọ sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan níbì kan, bọ̀tẹ̀ tí Kwara tó mú mọ́ yẹn, iná làwọn ò ní gbà. Kí ni àǹfààní France? Kí ni àǹfààní German sáwọn aláwọ̀ funfun? Kí ló ókè náà ṣé sáwọn lè tún ìlú yín ṣe bí ìlú tí wọ́n ṣe rí? Sáwọn lè tún ìlú titi yín ṣe, tí wọ́n lè bá yín tún ìlú titi yín ṣe báyẹn? Sáwọn German, France, sáwọn ọmọ pé láti ọdún nàmí nalẹ̀ pé kò síná nínú Nàìjíríà yẹn, àlọ́ náà, sáwọn ọmọ wá, sáwọn ọmọ rí? Kí láǹfààní France? Kí láǹfààní German? Táwọn ọmọ sá káàkiri, ọmọ citizen German mélòó ní sá lọ Nàìjíríà? Citizen France mélòó ní sá lọ Nàìjíríà? Kí ẹ bá ṣe pé tẹ́ ẹ bá rí òyìnbó tó bá lọ Nàìjíríà ní any Africa country, wọ́n lọ jalè bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé ó nìkan kan míì tó gbé wọn lọ, wọ́n lọ jalè ni. Òyìnbó ò lè lọ Nàìjíríà láyéláyé láì bá jẹ́ wípé nǹkan tó ṣe pàtàkì iná ní gbé lọ Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ń tà wá, tá a bá ń bọ̀ wá lu titi wọn, ìyà làwa ń bọ̀ wá jẹ, àwa sápò nù ìyanu fòrò inú àdánù ni. Àní bí ọba ti jẹ́, bí ọba ti ṣẹlẹ̀, kó tiẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, ẹni tí ó bá kú kó kú, ẹni tí ó bá kú kó kú. Iná lọ̀rọ̀ Nàìjíríà yẹn báyìí, kó ní kálukú ọlọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́ọ̀bá gbọ́. Àwọn péréte kan wá lè ti torí pé àwọn nǹkan ọ̀rọ̀ ọjọ́ kí wọ́n á máa fìyà jẹ mílíọ̀nù ọmọ Yorùbá fún kíni? Wọ́n wà dáyà já wa, àwa náà sì fẹ́ máa gọ̀. Àwọn mélòó? A nídìí láti tètè láti gbégbèsè kí àwẹ̀ àníyèsí gidi kó máa bẹ̀rẹ̀ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀ lọ káàkiri gbogbo oríko. Èmi sì máa ń sọ, àwọn ọmọ, àwọn bírọ̀dà wa wà nílé tí wọ́n mọ oríko oríko káàkiri, tá a lè rán, tá a lè bá sọ̀rọ̀ káàkiri, tí wọ́n mọ fún àwọn, tí wọ́n mọ jáyàbọ̀ fún àwọn bàbá tó ṣe wípé nǹkan mọ lọ létòlétò dáadáa. Kí ló dé? Mọ́mí, ẹ máa bẹ́tò lọ jàre.
Mo pẹ́ ti bínú tán, ẹ má bínú, ẹ ṣeun sà. Mo ti pẹ́ Mo ti pẹ́ ti bínú tán.
Ló dé ganan? Àwa fi tipá ipá bára wa sínú nínú wa Nàìjíríà tá a fẹ́ràn ara wa, kò sífẹ̀ẹ́ láàrin ara wa náà.
A kàn fi tipátipá bára wa ṣe lásán.
Ẹ ṣeun bàbá.
Ṣé Orílẹ̀-èdè téèyàn ò ti gbé èdè ara èèyàn, téèyàn fi tipátipá bára èèyàn ṣe, ẹ dákun, bó nírú orílẹ̀-èdè báyẹn ṣe fẹ́ ní ìlọsíwájú? Bó ló ṣe fẹ́ dáa? Ìgbà dídí Nàìjíríà tí ọ̀dẹ dídí Nàìjíríà ọ̀dá refinery titi wọn ní ẹ̀sìn lọ́ọ̀kọ́ refinery sílùú àwọn olù káàkiri. Ọmọ onílé ọmọ rẹ̀ ló mọ onílé mọ́. Àjòjì gan náà, òun náà kàn ṣe bùlàbùlà kọ mọ́. Àjòjì tí ẹ fẹ́ mọ́ kò rí yanyan pé kèé ṣe léwu lòun wà. Ṣé bá ti máa bá lọ nù?
Ẹ ṣeun sà á ní.
Àwa sọ pé Nàìjíríà ò ní ìlọsíwájú. Bó ló ṣe pẹ̀lú rádaràda yìí ni ó ṣe ní ìlọsíwájú? Ṣé pẹ̀lú rádaràda, pẹ̀lú rándanrandan yìí tí ò tiẹ̀ nǹkan ò tiẹ̀ wà gbé kan, kò sí nǹkan ò gbé kan náà. Kò sì gbà tí Nàìjíríà darí láyéláyé. Àdánù ìfòòró, àdánù ìfòòró, òṣì iná ní sá lójoojúmọ́, bílẹ̀ bá ṣe mọ́, bílẹ̀ bá ṣe mọ́. Kí ló dé? Ẹ máa bẹ́tò lọ, ẹ má ní ọ̀rọ̀ pọ̀ òṣùgbẹ́, máa bẹ́tò lọ.
We can understand, we can understand you. Bàbá wa yìí ti bínú, tẹ́ bá wa kí wọn. Ó dẹ̀ kejì tó máa pè wọ́n ṣà ń bínú sọ̀rọ̀ ní ẹ bá wa kí wọn. So a ní guest kan lórí TikTok. Hello.
Alhaja ya o.
Èmi ò kí ń ṣe Haúsá o.
I am from Kaduna. I understand everything here about Yoruba very well. Alhaja, everything. But I understand all your concern, all the problem that you people think you are facing. We understand everything. But you need to be mindful that whatever the case may be, one Nigeria have to continue. You understand me? We decided to put that man, Bola Ahmed Tinubu, we put him there for a reason. And he needs to perform. But before he can perform, he need a lot of permission from us because Nigeria belongs to us. If your brother fail to perform now, we are going to come back again in the next 2 years, 2027. We are going to come back again and we will continue from where we stop. Things were not this bad when that man called the Bola Ahmed Tinubu, since he came, there's a problem, serious problem in Nigeria. But we, the Northerners, when the colonial masters were going, they did all they can to hand over Nigeria to us. And we've been trying our possible best to make sure everything is going accordingly. For you people clamoring that Yoruba people need to go, you're going nowhere. We love you people. We want to continue to have a cordial relationship with you people. We understand some miscreants pretending very well to be Northerners, and most of them, they're not even Nigerians. They're doing bad things all over the Niger Delta, Southeast, Southwest. But they pretend to be Hausa, they pretend to be Hausa Fulani. We are against disorderliness. We are against people going to different farms, destroying crops. It's unacceptable. But you people clamoring for Yoruba nation, saying you want to go, you're going nowhere. We are one. You have to protect the sovereignty of Nigeria. I understand the flight of the Igbo people. Well, we need to allow them to be president as well. Obi is not my problem. Allow evil people.
Vote for your people. If you enter, best of luck. But wallahi, Yoruba people, you're not going anywhere. We have a lot of investment in Yoruba land. And people, when you see some people crying, you're the one selling all your land. Nobody is stealing from you people. You keep selling land all over. Half of Ogun State now is owned by Dangote, if you don't know that. The other day, nobody knows that Dangote paid that kind of money to Lagos State government. $100 million. But Yoruba people will start fighting. You start fighting. Talk to your people. Your traditional rulers, those people called Omorile, they sold land, lot of hectares of land. Nobody stole those land. So please be mindful of your choice of vote. Don't entertain. Don't allow people to come to your platform and start instigating violence and start coming up with all kind of hate, because we love Yoruba people, and Yoruba people and Northerners, we are one. We are one. It is not today, it is not tomorrow. We have to try as much as possible to figure out the bad people. In the north, they are bad people. In the south, they are bad people. Look now, President Bola Ahmed Tinubu enter, and everybody starts running out of Nigeria. When Buhari was the president of Federal Republic of Nigeria, things were booming. Nobody ran away. Everywhere was going smoothly. But immediately this young man, Bola Ahmed Tinubu, enter, it was the people, they sat down, they made meeting, and they said, listen, immediately he entered, we have to be similar. We have to go. All the young people, all the doctors, everybody, engineers, IT personnel, everybody ran away. Elijah, what country are you from? Elijah.
Yeah, hello.
What country are you?
Now?
What, yes.
I am in America now.
You're in America, you run away as well. Because Bola Ahmed Tinubu is disturbing everybody, medulla oblongata. Please, preach, preach, continue to preach peace. Nobody ate a Nnamdi Kanu in the north. Nobody ate Igboho Oòṣà in the north. He have the right to say whatever he want to say under the law. But violence is something nobody will entertain. It's unacceptable idea. Please continue to preach it. We, the Northerners, we are fleeing. What you're playing now, we are fleeing it. Everybody is listening to it. The political elites, we are monitoring all your profiles, every one of you. Listening closely to you people. Your mindset, we want to know. But Nigeria is going nowhere because the colonial thugs, they hand over Nigeria to us. And we have to make sure we protect the sovereignty of that beautiful nation called the Giant of Africa. We have, wallahi, we are very blessed. But unfortunately, we have bad managers. That is the fact. Everybody in Nigeria, all the nyanya, their face is meant to be shining like your face like this. How many people you meet in your state that look like you? Everybody, they look very angry, angry as well. Nigerians are suffering. And please, Yoruba people, you can't go anywhere. I've got hectares of land everywhere, all over Yoruba land. What do you want me to do? Everything has been paid for. I have all the paperwork, even my My grandparents, they bought the land as well. Please, we need to respect ourselves. Come to Kaduna, go to Sokoto, we'll sell land to you. But respect us, we respect you. Anybody that does not respect anything Yoruba people are doing, you need to leave the land. Please, madam, continue to preach peace. I need to hold on now. If you have any question that is worrying your mind, let me know. Thank you.
Thank you so much, Mr. Man. And I hope everyone there are listening. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí màá yín sọ? Number one, I need to correct you, sir. Even though Tinubu is not good to us, we or me as a Yoruba woman, we never tolerate you call Tinubu a young man. How dare you, sir? Call Tinubu a young man. If you address Tinubu as a young man, then how do you address me? Because Tinubu is old enough to be my father. Addressing him as a young man is not accepted on this platform. That is number one. Number two, you said you bought land everywhere in Yoruba land. And what do I want you to do about the land if Nigeria splits? You might buy land in anywhere in Yoruba land. There are many people from Nigeria that come to America and bought houses, even lands. That is business. If we have our own Yoruba nation, yours is to know yourself as an immigrant. I am in America, I am an immigrant here, and I know myself as an immigrant, no matter my status. Not that a Fulani man will be the president of a company called country, claiming that the British colonials gave the land to them. And they can do and undo on the land amalgamated together in 1804, I mean in 1914, where the colonial master said, if you guys are unable to live together after 100 years, you can split. We are ready to split now. We are ready to go our different ways now. Excuse me, give me when you were talking, I keep muted. Excuse me, sir.
Okay, madam.
So we are ready to go now. You are telling us Yoruba goes nowhere. You don't have the audacity. You don't control the Yoruba land. You don't control us. We are Yoruba people. We are the most brilliant, the most wisest, the most hardworking, the most anything you can call a man. We are the most blessed. If we keep quiet looking at you guys, we are not fools. We know what we are doing. Let me quickly use, I say it in your comment section where you said you understand Yoruba. I'm going to give you an adage that Yoruba said, Yoruba máa ń dúró, Yoruba máa lóṣòó, ikùn ẹ̀ máa dọ̀bálẹ̀. So if you don't understand that adage, you can ask anybody to tell you what the adage means. Yoruba are the people. Jẹ́ kí n sọ fún ẹ ní Yorùbá kó lọ bá mi béèrè. Àwa máa ń lóṣòó, ikùn wa máa dọ̀bálẹ̀ ni. Yorùbá are the people that we plan a war of 7 days and we plan it for 7 years. Yoruba, we are not fools. We are not coward. We are brilliant. Even if we are not coming out to shout or make noise, trust me, even the British, they fear Yoruba. If you don't know, Oga, make you no know. Make you go know. The British, then they fear us. So that is there. So I put everything in writing. Let me start from here. You said Osha have the right to say whatever he want to say. If you truly, you know Osha have the right to say whatever he want to say, then why did Buhari, that self-center, aláyé bàjẹ́, aláyé fọ́, call Buhari? Why did he order the army to go to Igboho Osha's house? Why Gumi was roaming about with the bandits everywhere in Nigeria?
And they were negotiating with the terrorists. Number one. Number two, you said Nigeria must continue. You cannot tell us Nigeria must continue. You cannot decide if Nigeria will continue. We, the Yoruba people, we will decide if we will still want to be in Nigeria or we want to leave. And Yoruba, there's an adage that said, "Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la máa ń pàmùkùrù pẹ̀lẹ́." When there's mosquito on your private part, it takes patience. If we say we will allow the dog to lie and you refuse, no problem. We are coming. Ajá eré tí ajá fogún ọdún sá ni ìrìn fàájì òun ni fún ẹṣin. All these my adages. You can ask those people that the real Yoruba they will tell you the meaning because you might not know the meaning. Eré tí ajá yín, ẹ̀yin Fúlàní tí ẹ̀ ń fi ogún ọdún sá lórí ilẹ̀ Nàìjíríà, ìrìn fàájì òun ni fún ẹṣin àwọn ọmọ Yorùbá. Ẹ máa sáré lọ wájú, kájá yín máa gbé eré lọ, Yorùbá ń bọ̀ lẹ́yìn. You said you own Nigeria. If you own Nigeria, that's your issue. Then why are you guys crying now? If you own Nigeria and Tinubu is dribbling your brain, putting his fingers in his hands, even his bodies in your brain, why are you guys crying now? Continue with Tinubu. I told you we are the most brilliant. Tinubu play on our entire game. The game you play with Awolowo, and Awolowo failed because he came out boldly and tell you, as a Yoruba man, we don't lie, that this is what he will do. Awolowo, Pam. Abiola came the same time and he speak out. You did the same thing. Tinubu go back and he sat himself down and he think, ẹ̀kíní kẹ̀bẹ̀, ẹ̀kejì kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta àjẹǹjẹtán ni. And Tinubu make it àjẹǹjẹtán for you guys. You are now lamenting. Why lamenting? Wait, sir, because I wrote everything you said down. You can take a pen and a paper and whatever I say, you can write it down and you will reply me. Number five, you said things were not like that before Tinubu came. Things were not like how? The food, the inflation, the prices of things are skyrocketed now. What is the foundation? Fulani herdsmen killing our farmers in the farm, deny our farmers to go to the farm to farm. What is the origin? What is the origin of this inflation in food? People are hungry. You guys are shouting, people are hungry, people are hungry. Why would they hungry when they can't go to farm anyhow anymore? When they go to farm, they get killed. They get kidnapped. Many people in Nigeria have sold their properties to the abroadians. To those in abroad, I know many, many houses, many properties on my WhatsApp that people want to sell it out to pay kidnappers. What did Buhari did about that? Instead of conquering them, he opened the borders with El Rufai, telling the Fulanis to come all the way from anywhere in the whole world to Nigeria because Nigeria belongs to them. Then why are you lamenting now? When Tinubu was giving you guys 50 million, 100 million during his campaign, don't you know Tinubu is a businessman? He put his money in business, and surely he must expect gain. Jagaban Kerim, you guys are fasting now. You already ate your sari. This is fasting time. Number six, you said colonial masters hand over Nigeria to you guys. Go ahead with your Nigeria. Before Nigeria, we have Western Region, and we are Westerners. We are still on our land. We will secure our land. You can hold on to Nigeria. If Nigeria belongs to you, so be it. What else is in Nigeria? In Nigeria, where Benue State bury over 100 people every week. Is that a country? And nobody is saying anything. Even the silence of the British, of the colonial masters, is killing everybody in Nigeria. They keep muted because they see Nigeria as a company, lying to us that Nigeria is a country. Business, business, business without caring about people's life.
We are against those people destroying crops. They are foreigners. Lie. You guys are full of lies. You guys are what? Full of lies. When they destroy farms, they kill people. And people ask for their arrest, that they have to be arrested. What you guys come up with? Ah, they are foreigners. They ran away. The same way they killed Deborah. And you guys said they are foreigners, that they already ran away. Tomorrow, your elders and leaders will come out, your emir, your shehu, your everything, they will come out and be telling Nigerians that those guys are going to all kidnapping our businesses because they are illiterate. So do you expect Nigeria to take from their hard-earned money? The Nigerians that are paying taxes should take from their hard-earned money to send foreigners that are killing them to school? You tell them because they are illiterate. You tell us because they are in poverty. Who said make una no take on a land, do something better? If they are in poverty and you are telling us they are foreigners, so do you expect Nigerians that cannot eat two times a day to use their money to feed the foreigners? Come on, stop lying. Then you said, you people talking of Yoruba nation are not going anywhere. Come on, stay off that. This is our decision. Self-determination is never a crime. We have determined. And do you know the people that are not easy to confuse? Even if your child determined to do something, it is not easy for you to confuse her. We have determined that we are not part of Nigeria any longer. And nothing, I repeat myself, nothing, but nothing can stop us from getting our self-determination. It is never a crime. It is our priority. We have the audacity, the authority to ask for Yoruba nation. We are asking for Yoruba nation is, and we know freedom is not given but taken. We are not expecting you guys to give us freedom. So for you coming to my page telling me you own Nigeria and we are not going anywhere, we are not asking for freedom from you. We are taking our freedom. We Yoruba people, we are taking our freedom. Come on, stop it. We are not coward.
Wallahi, you're not going anywhere.
You are joking. I am not here to argue with you. Online lower, sọ̀rọ̀ tó bá ṣe wùn ẹ́. But I am telling you, you are joking. We have determined.
But I'm telling you,
You are not telling me that shit. You are not telling me that. You are not telling me. You are just ranting. You are just ranting. All those things you are saying, you are just ranting. Not telling me. They have sent your video to me on other platforms. So when I see you, that's why I bring you up. That today is the day when you will get the correct answer from a real Yoruba woman called Yoruba Wuyi. Now you are saying Subhanallah. It should be Subhanallah. Because on my page, I will not allow you to disgrace my culture, my heritage, my ancestral land, my Yoruba. Come on, baby. Come on, baby. The land of Yoruba will be taken. We are not asking because we know it is not given. We will take it from you.
You're a well-respected lady.
Now, excuse me now, sir. Give me second, sir. Now you said nobody knows Dangote pay 100 million in Lagos State, and that Dangote now owns half of Ogun State. Dangote is welcome. We are tolerant people. We tolerate people. If Dangote owns half of Ogun State, it's okay. He paid. If he paid. If Dangote owns Lagos State, he paid. If he paid. But my dear, it's only for Dangote to pay taxes to us. We are the indigenous people of Yoruba land. So it's for Dangote only to pay taxes to us. Many people, I have a house here. I'll pay tax.
I have my business here. I pay tax. I have my vehicles here. I pay tax. I have my companies here. I pay tax. Even if I have a whatever, a factory here, I pay tax. So it's just for Dangote to pay us tax. We are the indigenous people of Yoruba land, sir. So Dangote is going to pay tax to us, and tax and taxes. And when we get our tax, we will use that tax to build more things on our land, not VAT, VAT that we generated from the south, the west, and will be given to the north people. That is why you don't want tax reform. You are joking. Tinubu ti tọwọ́ bọ ọpọlọ yín. Now, you said we love Yoruba people. Yoruba and Fulani are one. Excuse me, sir. We are not one. If you don't know, please get that to yourself. We are not one people. If we are one, your people wouldn't have been coming to our farmland, killing our people, kidnapping them, raping our women, contributing nuisance on our land. We are not one. We are not. Number 14. People runs out of Nigeria when Tinubu came, when Buhari was there, things were booming. Nothing was booming than kidnapping when Buhari was there. Nothing was booming than killing. Nothing was booming than illegal things. That is the injustice that was booming when that Buhari was there. I will not call Buhari boy because you call Tinubu boy. Nothing was booming. What audacity did you have to call Tinubu boy? I will not even say something about that. Let's go ahead. Let me give you your answer finish. If you have any question, you can ask me. Nothing was booming. When Buhari was there, we know what Buhari did. Buhari sacked everybody and put the Fulanis there. Cows were going from farms to farms, eating crops. Cows were going from street to street, causing accidents on the main road, even on the express. Come on. Now, you say, we Northerners are monitoring your pages. This is where I will hang my pen for now. You said you Northerners are monitoring our pages. Me, Yorùbá Wuyi Abeni Ayélàgbé, ọmọ kan bí 1 billion, ọmọ kan bí worldwide. Do I care? If there's anything the Northerners will do to me, tell me. Will I be the first person? Where is Awolowo? He wine and dine with you guys. What ends Awolowo? Where is Abiola? He wine, dine, party, business, even sponsor your people. What ends Abiola? Ayélàgbé Àbẹ̀ní lorúkọ mi. Where is Àfọ̀njá that betray Ọ̀yọ́ for the Fulanis in Ilorin? Tell me how Àfọ̀njá was murdered in his cold blood. And up to date, Àfọ̀njá children cannot say anything in Ilorin. You guys are betrayers. So if anybody can tolerate you guys and you did those things to him or her, how do you expect me to copy from what they did? You expect me to romance you guys the way my fathers, the Afonja, the Awolowo, the other Abiola, and all my fathers that have gone, how they romance you guys, pleasing you guys, and later you murder them. Despite what Tinubu has been doing, are you contented? Are you pleased? You are full of ego. You go to people's platforms and blah, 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 blah. I expected today. And thanks to Eledumare, it comes to pass.
Yawa, can I talk now?
Go ahead, sir. I am here with you, sir.
Thank you very much. I will try as much as possible not to be insultive. When I call a President Bola Ahmed Tinubu, it was a slip of tongue. I will never respect him. He's a gentleman.
You will never. You said you will never respect him.
I will never disrespect him.
Oh, that's a split of tongue again. Apology accepted.
Yes, I'm not English, but you need to understand that.
It's okay.
But let me tell you something. There was a time when one of the king in Yoruba land came out outrightly and he said it emphatically on BBC by saying, "You people want Yoruba nation, Lagos is not going to be part of Yoruba nation." Why did I say this? Your kingship, they've divided your land already. Your kingship, they were the ones buying cows, giving it to some northerners to look after them. Hundreds of thousands of cows. And those cows, they go off and down in different farm settlements. It is on record. Another thing you made mention of is kidnapping. It's not a good thing at all. It's unacceptable for anybody to carry somebody and be asking for ransom. It is against the fundamental human right of people. You can't do that. That is something we totally disagree with. But if you check the internet space today, if you check the different videos of Yoruba people kidnapping their brothers, but every time they say Fulani, they say Hausa. Can you go? But I will tell you this outrightly. Ask your Obas to search their mind. Their love for brown envelope is affecting your land. They are not making the right decision. They are not asking your politicians the right questions. Because we know the rule, wallahi, we know the role we're supposed to play in Nigeria. We have to protect the sovereignty of that nation. Yoruba people, we are one. Wallahi, you're not going anywhere.
That
Wallahi, you have to have that at the back of your mind.
Stop screaming. You yelling. Are you touched with my words? You yelling, sir. Stop yelling.
The thought of that, just that thought, to be thinking that Yoruba people are going to leave us, it makes me feel uncomfortable. You have to come back home, come back to your senses, talk to your people.
That's an insult. Telling me to come back to my senses is an insult, sir.
No, don't say, do not take. I've told you I am not a
It's okay. We disagree to agree. This is a debate. We do. I love this. I am a literature student when I was in school. So I love to argue. I love to argue so much.
Yeah. Please. You're doing well.
Thank you.
Make sure you talk to your people, your
We are living, and we are not. It is not in your hand to tell us if we are living or not. Freedom is not given.
Listen, listen,
just sir, just get this. Get this right and get this right to yourself, and then your mind will be at rest. Get two things. Get this, that we the Yoruba people, we understand that freedom is not given. It is taken. And we have determined that we're going to take our freedom from either the Fulani.
You're not going anywhere.
It's okay. The line has been drawn. The line has been drawn. We will tell you when the times come that we are not coward. Imagine how just one Tinubu, just one Yoruba Tinubu. Imagine how Tinubu, how mighty he is on you guys now. Imagine how frustrated you guys are. Just one Tinubu. That shows you how capable, mighty Yoruba are.
Sir, the line has been drawn. The line has been drawn. Let's wait and see. The ball is in our court. Leave us, let us play it. We have the ball in our court. We're going to play it, man. It is not by ranting, not by shouting. Sometimes not even go by war. Even the British, the colonial masters, they know who the Yoruba people are. Come on.
To fight you.
We are not fighting. Is Tinubu fighting you? Tinubu is not fighting now. The Northerners are crying.
Your problem is your politicians. Your problems is your
That is our own problem. Leave our problem, even our obas.
Selling land to us in hectares of land.
Let them sell. Let them sell. They should sell to you guys. We will get our land and you will pay your tax. They will sell. They will still sell after Dangote. Let another Dango come. After Dangote, we are expecting another Dango sum. Let him come and invest in Lagos State. We will still give lands to you guys. We have many lands. We will still give it to you. We will get our land and you will pay taxes. We will build our nation with your taxes. Just Tinubu. Imagine how frustrated Northerners elders are now.
You don't know, wallahi, you don't know the implication of what you are saying, what you are doing. You people.
What is the implication? Tell me. Are we the first nation to determine?
I am telling you nothing but the truth.
See, On my page here, Yoruba said
The truth is bitter. Wallahi, you keep selling your land.
We will sell and we will still sell more. If that is what you want to use on my page, there's nothing you will tell me about our leaders, our obas, our governors. Let them, our politicians, let them sell land to you. You will pay tax. Let our politicians, our obas, on my page, I will not be looking at you. I will not even anybody to ridicule our elders and leaders. Even though they are not good to us. There's an adage that said, "Ká lé akátá lọ, ká tó wá fi àbọ̀ wá bá ẹdìyẹ. Ọmọ ẹni ò ní burú, ká lè fẹ́kùn pajẹ. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì." They are our ọmọ ẹni. Whatever they do to us, we will still go indoor and settle the case. They are our leaders. They are our elders. They are our fathers. We will tell them all what we don't want. I never benefited from Tinubu. Now, imagine when you call Tinubu a boy. Something trigger my head. Even those people that complain about Tinubu, go to comment section. They will say, "Ah, Tinubu boy, Tinubu boy." We will stand up for ourselves. Anything. A máa lé akátá lọ, a máa wá fi àbọ̀ wá bẹ́ẹ̀ nìyẹn. After all those things, we will still sit them down because in Yoruba land, we don't disrespect the elders. We will talk to them, we will argue, we will disagree to agree, and later they will beg us and we will accept.
Where has it taken you to up to date? I'm asking you.
It takes us a long way.
Listen.
That makes Tinubu become your president in Nigeria.
They are 70. Look at Dele Farotimi, what Dele Farotimi, young man.
Uh-huh.
What that young man wrote about your octogenarians. Look at what they've done. Have you read the book? Go and buy the book and read it.
I have the book here. I have the book here with me because that is Nigeria. Dele Farotimi wrote about Nigeria, not about Yoruba land.
Your leaders are
Dele Farotimi wrote about Nigeria judiciary system, not Yoruba people.
You don't have Go to Bauchi, go to Gombe, go to Zamfara. Go and look at beautiful road. The infrastructure is going on well in Kaduna.
Oh, and you guys are crying about reform bills. Go to Bauchi, look at the road. Yet you guys are crying about the bills.
Reform or no reform, Nigeria money, all the dollar we have it.
Go ahead. You have the dollars, spend it.
We have the highest numbers of billionaire in Nigeria.
We don't care. Highest billionaires.
Like Dangote,
You have highest billionaires with lot of almajiris.
Listen,
Ababi Allah, Allah subamu, babi Allah, ashiri abo, babi Allah, eh? Babi Allah, Allah subamu, babi Allah, ashiri abo, babi.
We use To decorate the northern part of Nigeria.
My love.
We use it like a flower.
You use what as a flower?
Almajiri, we use them to decorate the northern part of Nigeria.
Oh, and that is unaccepted in Yoruba land. We are not beggars. We don't do that in Yoruba land.
Yoruba people, they are the one begging now, every day, everywhere.
Oh, compare the Almajiris in the north to those begging in Yoruba land.
You don't Happening, Ajia, I have to tell you.
You have nothing to tell me, sir.
Send your number to me.
No.
I'm going to educate you.
No. If you want to educate me, educate me publicly. Let's discuss it publicly.
I'm going to invite you into a Zoom meeting where the northern people are, and I will introduce you. I will protect you. I will allow you to speak your English, and people will be able to tell you that this is what is happening. You send me your number. Can you go?
No, I'm not selling you. I'm not sending you my number. Anything you want to add me to, let's talk here. Now you can feel it. That we the Yoruba people, now we dey in charge, yo. Now we dey in charge, yo. Fulani highest billionaires. Sir, next time, if you want to talk about the Northerners being the highest billionaire, please don't say it in public, sir.
What do you mean by that?
Oh, people, because people will be laughing at you. They will be making jest of you.
Nigeria money, all the dollar we have it.
It's okay. It's okay. But you have the most poverty part of Nigeria is the northern place. The most insecure place. They even go into the world news. The America will tell you, if you are going down to Nigeria, don't go to northern part of Nigeria. And you are claiming you have the most billionaire people in your region? Unsecure place where your billionaires cannot even live in their village. Your billionaires cannot even work in their village. Your billionaires have all run away from their villages to Abuja. Is that what you call a region? Are you proud of that? Yorùbá sọ wípé olówó kan láàrin olòṣì 10, olòṣì 11 ni. You can just quote me and send it to the Yoruba people that will translate that, because I don't understand English. They say olówó kan pẹ̀lú olòṣì 10, they are now olòṣì 11. Your billionaires, where we are seeing your people eating with flies. Many of your children cannot, they are out of school. 90% of your children are out of school. They will become the future Almajiri. The things I don't know.
Don't say things like that.
I am not abusing them. That is what is happening. You said Yoruba people are begging, and I'm telling you, your people are out of schools.
It's not good.
I am not. This is not about insult or abusing. We are talking
things like that. It make me feel bad. Please.
Oh, but you have billionaires. Tell your billionaires to build factories for them and stop disturbing Tinubu about regional bills, reform bills.
That man he doesn't know what he's doing.
He knows what he's doing. He's the perfect man for the job. Tinubu is the perfect man for the job.
Yoruba people, they're begging now. Look, everybody is crying Yoruba all over.
Our freedom is non-negotiable, sir.
Yoruba people, they beg every day.
Okay, I agree with you. I did not dispute that. And I did not disagree with you. I agree with you. I am telling you now that we have 90% of beggars in the north.
Elijah, tell me one thing.
All right.
One thing Tinubu has done for you people when he became the president of Nigeria.
Thank
He can't do anything without our permission.
Thank you.
Understand that?
Thank you. You said I should tell you. You said I should tell you what Tinubu has done to the Yoruba people. And I will tell you, but I hope you will not be angry about that. Will you be angry?
Thinking.
Okay.
Who's telling you things there?
No, do you want me to tell you? Ẹ̀yin èèyàn mi, ṣé kí n sọ fún? Ẹ̀yin èèyàn mi, ṣé kí n sọ fún? Nǹkan tí Tinubu show us that, ah, mi ò gbóyìnbó. You know hen, that thing that is on hen, chicken, that male chicken. You know chicken has something on its hen.
Tinubu is showing you.
Wait now. Let me tell you. Let me just tell you a quick story. There's hen. Ẹ bá mọ òwe, ẹ bá mi sọ kí ló máa wà lórí ẹdìyẹ.
Ogbe, we call it Ogbe in Yoruba land. We thought the Ogbe on the Fulanis is fire. But when Tinubu came, Tinubu show us that Ogbe on your head na meat. That is the only thing Tinubu has done to Yoruba people. And I, Yoruba we, I am happy to see that. I am happy, I am alive to say that the Ogbe on your head is not fire. It is ordinary meat. Tinubu don show una shege. Galaxy. Tinubu, ẹ̀yin èèyàn mi, ẹ ṣe máa ń bẹ̀rù wọn tó. Hey, hey, hey. Now, Tinubu has shown us that you guys can easily cry. Eh? Tinubu in 2027. Yes, you said Tinubu will take permission from you guys before you can do anything, but yet you are still crying. Bàbá ti sá lọ, ẹ gbà wá o. Àwọn èèyàn mi, mo ti ṣe show 2 hours o.
Waiting patiently. They asked me to stay with you off till when you finish the show.
Ẹ jẹ́ ká fi sí speaker yìí nísìnyí. Hello.
Ọ̀rọ̀ náà dùn wọ́n, ọ̀rọ̀ náà dùn wọ́n, wọ́n fẹ́ ké ọ̀rọ̀ náà.
Kí ló tẹ̀ wọ́ kí lórúkọ ẹ ní sùúrù?
Ìgbà tí
Ah, ẹ ní sùúrù, kí ló dé? Àbí wọ́n fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni? Chairman fẹ́ kẹ́ sọ̀rọ̀. Ọ̀gá mi, I just love the way you come to my page today. I know you meet the unexpected.
Thank you very much.
You are always welcome. I know you meet the unexpected on my page.
Continue to let you people know that you're not going anywhere.
Okay. But I will continue telling my people that freedom is not given, but taken. And we are determined. That we say self-determination. We have self-determination. We already determined that we are taking our freedom. And nothing, Nothing, nothing can stop it.
They free.
Just one Tinubu. Imagine Tinubu twisting your brains. Tinubu show us how little you guys are.
Yeah, Wallahi, Tinubu is on a far time. It's on a far time. When the time comes, it will go. You understand me? And we're going to continue from where we stop.
Okay, let's wait till then. The battle line has been drawn.
We can't continue.
Eh, Baba argue. Why are you arguing with him? This is online. He have.
Ẹ mo no, ẹ mọ rí tí mo kọ́kọ́ kọ fún lẹ́ẹ̀kan. Mo ní ó fẹ́ ké ọ̀rọ̀ náà dùn. Ó fẹ́ ké ẹ mọ̀ pé nǹkan tí Tinubu ń ṣe fún wọn, ó ń dùn wọ́n lọ́wọ́lọ́wọ́.
Yeah, ẹnìkan ní Yorùbá we so you can speak English. I don't speak English, yo. I don't understand English, yo. Yorùbá Ìgbò.
Látìgbà tí wọ́n ti ń jẹ légbò àgbọ̀ ọ̀rọ̀ tó wá ń ta. Kí ló dé tá ariwo ń ta? Ìgbà táwọn ti ń jẹ wá bọ̀ nǹkan. Ẹ mọdún ta ti ń sìn wọ́n bọ̀. Ṣé wọ́n ní ayé ìyá ni Yorùbá wà ní? Àbí wọ́n ní Yorùbá náà wọn gbọ́dọ̀ ká gbà yí pé àti ẹ̀ láwọn adarí gidi.
Authentic.
Ẹ wo orú ọ̀rọ̀ tó ń sọ yẹn. Sọ pé mo fẹ́ sọ́lẹ̀ kan gbà tí mo kọ́kọ́ pè pé ṣé rántí pé ẹ ti ṣe ètò kan tó jẹ́ pé ìṣe ló dẹ̀ wá dàbí fíìmù tá a fẹ́ lo odindi 4 hours ká tó ṣe tán.
Bẹ́ẹ̀ ni, eléyìí gan mo ti fẹ́ close kó tó di pé dé.
So, ẹ jẹ́ kí wọ́n mọ̀ra máa ṣe show wọn bó ṣe ṣe
Wọ́n ní kí n clap fúnra mi, mo ti clap.
Lọ but ẹ jẹ́ kí tí
Ah, àti rògò báyìí.
Yoruba people,
ẹnìkan tó ló ń bá wọn fà bẹ́ẹ̀ yẹn tó tí gbogbo agbárí wọn yàgò. Why you can't accept tax reform? Why?
What is tax reform?
Why you can't accept tax reform?
What is tax reform? What for?
Why your northerners cannot accept it?
What for? What for?
Can I answer that?
Why they can't accept it? Now you know
Tax reform is a tax bill that
the one that is saying governor belong to land belong to governors. Okay, let everybody go on his own way.
We are happy with the way everything is.
No, you were not. You are not happy.
Nigeria was
You are not happy.
You are not happy. We have been seeing Fulani elders and leaders coming out, ranting, shouting,
You are not happy at all.
going to stations, going to TV stations, talking. Even some of you, your leaders have opened TikTok. They are there 24/7 talking about Tinubu. Tinubu ọmọ ọmọ wa ni ẹjọ́ ṣe na our pikin.
Try as much as possible to enlighten you people. Because most Yoruba people, they don't know anything about governance.
It's okay, but we are there.
When you're talking about the social economic development,
Let Tinubu, let him do what he's doing.
Yes.
As he's doing now, we are happy.
It's either Tinubu 8 years. It's either Tinubu 8 years or Yoruba Nation.
Tinubu never reached 2 years o. He never reached 2 years.
It's either Tinubu 8 years or Yoruba Nation.
You take 8 years, 8 good solid years with sufferness, with hardness, with poverty.
Buhari did ẹ̀hún kí ló máa ń pe ìjọba alágbádá ní English ẹjọ ìjọba alágbádá. Tinubu, Buhari was once ìjọba alágbádá, he failed. He became ìjọba, he was ìjọba ológun, he failed. Military, ìjọba alágbádá, he failed.
Let him please you. It's supposed to please you.
All we are saying, Yoruba Nation must come to pass.
Come back home. You're not going
Come back home. Where is my home? Tell me, where is my home? My father is not a Nigerian. My father is not a Nigerian. So what home?
Look at my Look at my
Hello, ma.
Hold on, sir.
Mark my word.
Nigeria, ẹni sùúrù sir, ẹ ti ń pè mí pé ẹni sùúrù sir, ṣáà hold on bẹ́ẹ̀. My father is not a Nigerian. So which home am I coming back to? Wọlé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Wọlé, my father is a Yoruba man o. Wọlé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Wọlé, I am going back home to Yoruba land. My father was born before in the Nigeria independence, even before amalgamation. Okay, let me say my grandfather. Before amalgamation, before Nigeria was amalgamated together, my grandfather was born then. So if my grandfather was not a Nigerian, so I am going back to my ancestral land. Ẹ sọ̀rọ̀ sókè sà. Ẹ ti jẹ́ kí n ṣe àṣírí ti tú léde, ẹ ti jẹ́ kí n ṣe program olóyìnbó torí Ọlọ́run. Mi ò gbọ́ òyìnbó. Ẹ sọ Yorùbá sí mi, mi ò gbọ́ òyìnbó. Yorùbá wì kọ́ ló answer question yẹn o.
Ẹ̀yin ni.
Èmi kọ́, this is not my real face. This is not my real face.
The question you should ask this guy in common. And one thing tí mo fẹ́ kẹ́ notice lórí bọ̀bọ̀ tó máa ń sọ̀rọ̀ yìí. Always ló máa ń wà lórí program. Always ló máa ń wà lórí program Yèyé Dára náà. And this guy is like a saint láti máa wá gbọ́ àwọn information tó ń wà láwọn programs tó kàn ṣe. And another thing I want you to know tí mo fẹ́ jẹ́ kẹ́ tún mọ̀ ni pé ẹ bá bí pé àwọn governors tó ń wa gold ní north tí wọ́n ń claim pé yes, orí ilẹ̀ àwọn ni gold wà, tí wọ́n submit anything to federal government, kí ló rí ṣe sí?
Bàbá mi, we don't need that. Do you think we need that? Ní state today?
Bẹ́ẹ̀ni.
Okay, let the tax reform bill will allow anybody to use what you generated or what you generate from your land to survive. They have gold on their land. Let them survive with the gold in Zamfara, the gold in Bauchi. They are millionaires, they are billionaires that have dollars. Let them survive with it. This is one of the best things Tinubu has ever done. The tax reform bill. This is one of the best things Tinubu has done. He came here, he's telling us we have billionaires. And okay, they have gold. Okay, fine. Let them go ahead and enjoy what they have. Are they industrial? If they are industrial, let their billionaires invest billions of their gold, billions of their dollars in their states, in their region. Let them invest. Even Tinubu, you can see how wise Tinubu is. He's a smart man.
Firstly, he gave them Minister of Livestock. He knows they cannot maintain it. Ohun gbogbo kì í tó lè. Ohun gbogbo.
Let me tell you something.
You were given Minister of Livestock. Ibo lẹ bá dé?
Let me tell you something.
What did you invest in the Ministry of Livestock given to you guys? You have money, fine. You have gold, fine. Invest on the Ministry of Livestock Tinubu gave to you. He knows that you guys, you were born with silver. You claim, because you were not born with silver spoon.
Can I ask you a question, madam?
But you claim you were born with silver spoon. That is why you cannot do anything without the Yoruba people. Go ahead and ask me the question.
Thank you very much. In Nigeria, tell me one region of people that own the highest number of oil block.
I don't know because I am not a politician. You can tell me.
You know what oil block is?
I know. I know what oil block is.
Not Northerners, my people. We don't have oil, but we own the highest numbers of oil block in Nigeria, and nothing can happen.
It's okay.
Nothing.
We don't dispute it. You own everything. You own billions, but your region remain in poverty. Not just poverty. Your region remain in abject, abject poverty. Not just poverty.
All the mineral resources in the northern region belongs to us.
It's okay. Go ahead and invest in it. Don't be a prodigal son. Don't be a prodigal son.
When the time
Only a prodigal son, only a prodigal son. We inherited many things from his father and we are unable to use it. Don't be a prodigal son. Go ahead. Use the billions, the oil well, the investment in you. Use it. If the not just if the Lakurawa will allow you guys to breathe. Hello?
How do you expect Nigeria to split when we have so much, so much in our hand?
Ẹ kú ètò mà, ẹ kú ètò mà. Ẹ dẹ̀ kú Yorùbá, ẹ kú English sísọ, Olúwa wà pẹ̀lú yín mà.
Àṣẹ o.
Ah, arákùnrin Fúlàní tó ń sọ̀rọ̀ yìí, ó ṣe púpọ̀ púpọ̀. Mo tẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní lẹ́mi ní tèmi òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni arákùnrin yẹn sọ tó yẹ pé Mo rí dìmú púpọ̀ púpọ̀.
I know. I know.
Hello?
Yeah.
Ah, tó dẹ̀ jẹ́ pé ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé kí wọ́n gbọ́ nǹkan tó arákùnrin yìí ń sọ. Torí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, nígbà tí a bá ń sọkún, Bíbélì Yorùbá sọ pé tá a bá ń sọkún, à máa ríran. Tá a bá ń sọkún, à máa ríran. Ah, Yorùbá wuyì, ọ̀pọ̀lọpọ̀ kan wà nínú nǹkan tó tí mò ń fẹ́ kẹ́ take note. Ibi tó bá yẹ ká share lọ kó dé, kí wọ́n jẹ́ ká share. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká share kí wọ́n rí àwọn nǹkan tárákùnrin yìí sọ lẹ́nu, kì í ṣọ̀rẹ́rẹ́. Mo ti kọ sí comment, no, Yorùbá nation is not negotiable. Nǹkan ìní wa ni a lè fi bá wọn ṣeré. Gbogbo ipa tí wọ́n bá fẹ́ lè sà, kí wọ́n lọ sà á. So you Fulani man, go and prepare, get yourself ready, and we are ready for you people. We are going is we are going.
We are determined.
So we are not negotiating with you.
Sir, use determined. When you are determined, you don't negotiate.
We have determined it and we have determined it. So tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀yin nọ̀nà, if you have road, you have millionaire, you have so many people, then stay in your north and let us be on our own. Why are you afraid that we are going?
They can't even comply with tax reform bill.
Ó tún lẹ́nu, ó tún sọ pé àwa ọmọ ẹ̀yà kan, báwo lọmọ ìyá kan á ṣe máa para wọn?
A kì í ṣe ọmọ ìyá kan náà.
Ọmọ ìyá kan ò ní fẹ́ kíkan gbérí, ọmọ ìyá kan á fẹ́ gba gbogbo nǹkan ìní ènìyàn. Ẹ wọlé tó sọ kọ́tọ̀kọ̀tọ̀ láti Kwara wá sí north, ta ló sọ wọn pé àwọn ló ní Kwara? So they have gone extra mile. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share fídíò yìí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ gbọ́rọ̀ arákùnrin ní ìrọ̀lẹ́ yìí tàbí ní time tó bá bá yín, ẹ jẹ́ ká share ẹ̀. Ọọ̀ni Ifẹ̀ gbọ́dọ̀ gbọ́. Wọ́n sọ pé àwọn ọba wa ló ń gbàbọ̀dè, wọ́n ti ra màálù, àwọn olóníkọ́ lọ máa pa èèyàn wa. Ẹ jẹ́ kí wọ́n gbọ́. Àwọn governors wa, wọ́n ní brown envelope. So ẹ kiri mọ̀ pé these people know what they are doing. Wọ́n ti àwọn olórí wa ti tà wá fún wọn ni. Ọlọ́run á dẹ̀ gbà wá lọ́wọ́ wọn. Ẹ máa bẹ́tò lọ́mọ.
Ẹ ṣé gan. Thank you so much, sir. Ẹ ṣé, ẹ ṣé, àwọn alẹ́ wa dúpẹ́ o. Expose the evildoers. Thank you so much. I appreciate you. If you want to come on my show next time, just get yourself prepared. Get yourself ready.
I will come anytime. Make sure you send your number.
I am not giving out my number.
I'm going to put you on the Zoom.
No, I am not going with you guys. I mean, ẹ̀yin Yorùbá, ṣé kí n máa tẹ̀lé Haúsá lọ? Yorùbá, ṣé kí n máa tẹ̀lé àwọn Fúlàní lọ? Wait,
You have to. I will tell them I've made a friend, and you have to come.
You are my friend. Hey.
You understand me? We will look after you. You come to the Zoom meeting. You will hear things with your ears.
Ẹ̀yin èèyàn mi, please, ṣé kí n máa tẹ̀lé? Only is now my friend. I should go to their platform. Do you want Yoruba people? Ṣé kí n máa tẹ̀lé lọ? Let me
Speak English. You will understand.
Yes, I am telling my people if they want me to go with you. So I want to see them in the comment section. Mr. Shegun said no. Mr. Tijani said no. Let me see if my people will allow me to go with you. Authentic said no. Mr. Kenny Salami said no. Mr. Abiodun said Yorùbá Wuyi run o. Mr. Mustafa said Yorùbá Wuyi, you handled him perfectly. Abimbola, I don't know if you are a woman or man. They say no. No, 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 don't mind him. Your Sunday Igboho is our baba.
You will put money in your pocket.
Oh, you will give me money. Hey, dollars?
Put money as well in your pocket for coming to the platform.
Hey, Eleniyan, no. Oluwaseun, no. Àtàndá, no. He said he will give me money or he will give me dollars.
You come to the platform and speak for 10 minutes.
If I speak for 10 minutes, how much will you give me? You will give me money. How much will you give me?
We can't talk that here. Send your number.
Okay. Ó ti ṣó ti yé yín báyìí, ṣó ti ń clear? Ike Ọlá sọ pé capital no. Adédèjì sọ pé no. Ìyá mi mo dúpẹ́ ní ẹ má tẹ o. No, no, no. Bribery. Run for your life for Korede. See, nobody, nobody, she didn't need your help. Àtàndá ló sọ bẹ́ẹ̀.
Everybody, you don't have to run.
People are saying I should not go with you, my friend. Even though you want to give me money, they say I should not go with
you. One Nigeria. One Nigeria is very paramount. It's very important.
Ẹ̀yin èèyàn mi, wọ́n ní if I speak for 10 minutes, they will give me money. They will give me dollars, dollars. Owó ẹgbẹ̀lẹ́mùkú owó náà fẹ́ fún mi o. Àwọn orí ibú owó náà fẹ́ fún mi o. Hello, you are the last caller for today. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí. Ẹ àná mi, ó sì wà lórí péèjì, mò ń tẹ̀lé Fúlàní lọ. Amẹ́ríyá o, àjíá.
Kàn Alhaji mai suna.
Mo wà níbí báyìí, I want you to flow. Speak English.
Mai suna doya hankuri mana. Ba lokacin doya hankuri.
Don't worry, Expose evil doers. Bismillah.
Eh? Mai suna mana doya hankuri.
Expose evil doers.
Hello?
Ó ti dá yín lóhùn náà, ó ní ẹ̀hún kíní kan expose issue evil doer.
Oh yeah, let me now go to general terms. Everybody can understand. Let me now tell you. Watch, even my sister. Hey, you shocked me. My sister can even speak at a length like this, and I don't want her to go far like that. She's my mother. But let me now tell you, in the north that you are from, I stayed in the north for good 14 years. Both Niger State, Nasarawa, Jos, Benue, Plateau, then far to Kano, Katsina, Sokoto. My own father have nothing less than seven mosques there. But do you know why? All the while my father married, they are all Christian. See, you people should understand something. We cannot continue like this. Number one, you don't take beer, but derivative from beer, you people take it much and more. They destroy 13.6 million under 3 months now from your region. Fine. But you people take 26.6% from the beer from that region. So now, if I were you, you want to enter Alijana, you want to go Mecca, or you want to be like blessed by Allah, why can't you tell your sooner that come, anything beer, they should come on the tax off, and they give you your cow, your goat leg, and any animal farms. Wallahi, you people, if you continue like this, wallahi, Bola Ahmed Tinubu really, really help the Northerners.
So that you people can go to heaven. And every other one like us, that you people think you will go to where? Let us see whether you are the one that created the hell or the Alijana. Can you hear me? Auntie, am I on page?
Yeah. Go ahead, sir.
Yeah. So it's better off now. You don't take alcohol. Why must you take the tax from alcohol? It's wrong.
How can you be drinking?
I have my brother that invested 13 million.
How can you be drinking beer in Yoruba land?
All his goods were destroyed in Kano, Isba. So now tell them to separate it. That's what Tinubu did, so that all of you can, so that I can meet you in Alijana. Then if I go to hell, are you the one that created me?
My friend, my friend, you are drinking beer in Lagos. You don't want to pay tax to us. Are you joking?
Okay.
Eh? Can I hear you, Alaji?
You are drinking beer in Yoruba land.
Yes.
You don't want to pay tax to us. You have to pay tax. It's very important. It's paramount.
Ṣé gbọ́ nǹkan tó sọ?
Mo gbọ́ nǹkan tó sọ. Ó láwa là á mu díẹ̀ pé you are paying tax, right?
Ó ní ẹ̀yin lẹ mu bíà l'Ékòó. Ó ní ẹ̀ wá fẹ́ san tax fáwọn. People were paramount. You have to pay tax after drinking beer in Lagos. You have to pay tax to them.
Ẹ dúró, ẹ jẹ́ kí n ṣàkẹ́. You now, Abacha Barracks, Dodan Barracks in Abuja, Abacha Barracks. You know very well, Alhaji Aminu. Then, do you know Kano, Sabon Gari? These are the people that consume beer. I have a lot of imam that drink beer.
They knows. They knows. They are just pretenders.
In fact, I go challenge you now.
Subhanallah, don't say don't repeat this thing.
They are all pretenders. They will carry job come to come and buy beer.
This thing you repeat now, don't repeat it anywhere. Imam will never drink beer.
Na so they play.
Don't say that again.
Wo, aunty, ẹ fún mi ní details ẹ. I will challenge him to court and I will give him people selling beer from north.
It's okay. No. We are We are not doing that. We are here to share our opinion.
Oh. No, auntie, I want him to challenge his own brother that is selling beer.
No.
I have five Alaji that is selling beer.
So we don't need to go to people's privacy. We don't need to go to people's privacy.
No, they are making it there now.
Yes, it's their own cup of tea.
If they can see my brother now, they will challenge him, man. No, I know me.
See, if we continue, if we continue this way, we will let out some cockroaches from the cupboard that are not supposed to be exposed.
They will challenge him.
So we are not here to talk about people's privacy. We are on this platform.
No, not privacy.
Sir, no.
Auntie, I want to give him on his own.
No.
My people are here.
On his own.
No.
Privately.
Salam is here as well.
Let him do the work.
So many people, they are watching this.
Go and check. They are making billions from Kano.
No. Who is here? Who is watching me?
And Kaduna.
Abdulsalam is watching me.
People are listening to you.
I don't care. Even if Babangida is watching me, I care less.
You don't need to I stay 11 years in the north.
Tell Abdulsalam, orúkọ mi ní Yorùbá Wuyì.
Nothing I don't know.
Yorùbá Wuyì lórúkọ mi.
You are not going nowhere.
Auntie,
Yorùbá Wuyì lórúkọ mi. Tell Abdulsalam, let him continue watching me. I am here. We are not asking you for transport fare to go to Yoruba nation.
We bought land in Yoruba land. We have a lot of investment.
You will pay us taxes.
Some of your sisters, they are our wife now. Now you said, where you going? Where?
Intermarriage is allowed. Intermarriage. Did you know that? I am in America. I can marry from London. I can marry from anywhere. Intermarriage is allowed. So that you have properties in our land, you pay us taxes. And if you don't want to pay our tax, take your house out of our land. Yeah, hello.
Hello, ma.
Ẹ ní dààmú. Hello, ẹ kalẹ́. Mo ti rí gbélé, mo ti ṣe show 3 hours níbí bá mi. Hello.
I don't, Tinubu, I've never been one of his fans. But with the way this man is doing things now, I think if we are still going to be together, I think things will start working now. With this kind of method the man suggested that they wanted to pass into law, that each state Whatsoever, anything you make from your state should be used to develop that state. That would be very, very good for everybody, every state in Nigeria, which I believe Northern Nigeria will not like to accept. And that was the reason why they have been running from pillar to post, that that law should not be allowed to come to stay. What I commended this man called Tinubu. I don't like him, but if he can do only this thing, just this one thing, if God can actually give him the audacity to do it, in fact, the man is going to be forever praised, because it is what we have expected some Yoruba leaders, the like of Baba Obasanjo. What is supposed to have been done Onima Efe Sinsin. Because when we practice the presidential system of government,
Federalism.
Yorùbá wuyì.
Yóò mọ àpẹẹrẹ sà.
Ṣé bá Amẹ́ríkà lẹ wà?
Bẹ́ẹ̀ ni sà.
You know how things work here.
Yeah.
Each state, whatsoever anything, any state realize from their state, they use it to develop that state. They have different police. Police in New York is different from police in Rhode Island.
Even in New Jersey, it's different from police in New Jersey.
Yeah, as New Jersey, the way New Jersey is so close, like you can throw stone from New York to New Jersey. They have their own police.
Yeah.
And whatsoever anything, any fund they realize, either from tax, either from maybe they are endowed with mineral resources, any money they got from that state should be used to develop that state. How can one state from the south they generate a lot of money and they use that money to develop another state that is not generating anything, that are not even ready to find a way of contributing to the growth of the country, so called Nigeria? That is the reason why Nigeria is having setback. When the whole world is moving forward, Nigeria will continue to experience setback. Because the way things are being done in that country is not a good thing. Let everything be done the way it should be done. I praise Tinubu for that. If that man, if God can allow him to do it, let each
It will come to pass. Tinubu has already said it after the first hearing, the second hearing, and some of the ministers, the Senate have said it, the representative have said it, that there is no going back on tax reform. Either the Northerners love it, either they don't love it. They are not the Nigeria.
Those governors that are not some governors that are so relaxed, they will wake up. They will wake up from their slumber.
They have to.
Because when they expected you to come up with amount of money you have generated to develop your state, then you will know what it is. And those governors will be working. They won't rely on central table that when they brought the whole money from other states, they will definitely share it equally.
Ẹ má jẹ́ kí n da ẹ má dára yín láàmú, yẹ kí n shock yín, chairman ti lọ o.
Ah, ó ti sá lọ. Ah, ní iṣẹ́ mọ̀, kò ti sá lọ.
Can somebody just give me a round of applause? Can you just clap for me? I was forced to speak English today after all the years of my pretense. I was forced to speak English today. Can people give me a round of applause there? It is not easy, oh.
Mo ń pàtẹ́wọ́ fún yín jàre, ẹ jẹ́ n try.
Ó ṣàwádà ní.
Ẹ jẹ́ n try. Àjẹ́ mi ò èmi ò like bàbá tó ń pè Tinubu yẹn, but
Call from +23480.
Ah. Ah. Oh, come on.
Call ended.
You see? Thank you, Lisa. Àwọn èèyàn ti pàtẹ́wọ́ fún mi o. He met unexpected. He said Abdulsalam is watching me. Even if Babangida is watching me, I no care. Ọmọ Yorùbá ni mí.
+23
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó ju 2 minutes lọ mà àbí sáà ni, ẹ má yẹ kó ju 2 minutes lọ. Hello?
Ẹ kálẹ́ máa, my sister Yorùbá wù.
Yes ma, ẹ kálẹ́ ma.
Kálẹ́ máa, ẹ kú ètò ká mo ti fẹ́ rẹ nìyí ń bolẹ̀ ti rí gàmbàrí tó tẹgbẹ́ wáyé.
Ó ti máa lọ sí pages káàkiri tó máa lọ halẹ̀ mọ́ wọn bẹ̀. Ó rò bóun lè halẹ̀ mọ́ Yorùbá Wuyì. Mò ń kílò lóní ọpọlọ mi ò kú.
Wàláì, mo like yín bàjẹ́ bàjẹ́, ẹ kàn fún back to back ni.
Ẹ ṣé gan ni mà.
Ẹ tún máa kọ gbogbo ẹ̀ sílẹ̀ pátápátá.
Àṣírí ìwé tí mo kọ sílẹ̀, mo máa sọ fún yín jọ̀kanjọ̀kan lórí péjì.
Ah, ẹ wò ó, ẹ wò ìṣẹ̀tẹ̀rí máà tó ń sọ̀rọ̀ kí n tó pè yìí, mo like nǹkan tó ń sọ yẹn. Kó ní kálukú nǹkan tó ní kálukú ní ní state ẹ̀, kó máa lò ní state ẹ̀, bíi Naija something ṣe sọ yẹn. Kó ní kálukú máa lo nǹkan tó bá ní ní state ẹ̀.
Nǹkan tí Tinubu sọ nìyẹn.
Anybody má gbé nǹkan lọ sí state anybody mọ́. Ah, kí ló dé?
Owó.
Ó dẹ̀ máa ń sọ pé àwọn làwọn ní Nàìjíríà. Ẹ̀rí pọ̀ díẹ̀ ní ẹ̀rí pọ̀ gọ̀gàn.
Imagine telling me they have dollars, they will pay me if I speak 10, 10, 10 minutes, they will pay me with dollars.
Tẹ bá pín dọ́là, tẹ bá pín róòbù, òpònú ọ̀dẹ̀.
Èmi mo wà l'Amẹ́ríkà, ó tó wá sọ pé màá sọ dọ́là fún mi. Ṣé náírà ni mò ń gbà níbí bíi? It's okay.
Ẹ má dá lóhùn, ọ̀dẹ̀ burúkú. Ó tún wá pé bàbá wa ní boy.
Ẹ mọ̀ pé ṣẹ́rí issue tèmi ní pẹ̀lú àwọn èèyàn wa tó àwọn olórí wa, wọn ò dáa. Àwọn bàbá yẹn ò sùn. Tinubu ò kì í ṣèyàn rẹ̀. Àwọn ọba wa, wọn ò ṣe dáadáa sí wa. But èmi máa ń believe pé a máa lé akátá lọ ká tó wá fàbọ̀ fẹ́ di ká tó wá fàbọ̀ wá bá ìdíyẹ. If we allow them láti máa ridicule wọn, láti máa sọ̀rọ̀ sí wọn anyhow, kò ní dáa. Lóòótọ́ ìwà wọn ò dáa, àwọn náà wọn ò ná ní wa, wọn ò rí tiwa rò, but sometimes èèyàn máa torí wèrè ta, èèyàn ṣe máa ní wèrè tìlé. Tinubu is wèrè ilé ta nílẹ̀ Yorùbá nínú politics. Either you like it or not, Tinubu is the wèrè ilé, because Tinubu is giving them the shock of their life, which they never expected. Wọ́n expect pé bí Tinubu ṣe ń fún ọ lọ́wọ́ lásìkò kínní yẹn, tó bá ti débẹ̀ báyìí, kó máa dance to their tone. That is what they expected. Before Tinubu bring out tax reform bill, he already give them wípé o fẹ́ sọ pé obìnrin pé, "Ah, mo fẹ́ fẹ́yàwó kejì o," ó wá ti dá lóko òwò. That is just the logic. Tinubu fẹ́ fẹ́yàwó lé wọn, ó wá dá wọn lóko òwò rẹpẹtẹ. Now if they complain, people will say, "Ah, ah, kí ló tún fẹ́? Arákùnrin ò dáa, ìwà wọn nìyẹn, máa fẹ́yàwó kejì bẹ́ẹ̀, kí ló tún fẹ́?" Tinubu gave them livestock, minister of livestock. He gave them this, he gave them that, and now he said he want tax reform bill. Okòwò tá a dá yín, minister of livestock yín, ẹ lọ ra màálù, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sin màálù nílùú yín, kẹ́ máa generate owó ńbẹ̀, kẹ́ fi kọ́, kẹ́ fi àbí kẹ́ pa àwọn foreign investors wọlé. Like he said that they have oil well, they have this, they have that. Let them bring out the foreign investors to come and invest in their land. If Lakurawa and all these people are, it's possible. Boyfriend mi ti fún mi ní, ó ti fún mi lówó o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ti tẹ̀lé Fúlàní lọ o. It's possible. Ó ti fún mi lówó o, ó ti fún mi lówó lórí TikTok o. Ẹ máa pè mí ní Àjíà Àjíà, mo ti tẹ̀lé Fúlàní lọ o, Amẹ́ríyá o.
Ẹ tó bẹ́ẹ̀ láti tẹ̀lé àfà.
Mo ti tẹ̀lé Amẹ́ríyá, mo ti tẹ̀lé Fúlàní lọ. Boyfriend mi ti fún mi lówó. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ wo wàhálà ọ̀la tí wọ́n tún ṣe ṣòkó tún wá. Let's call it a day. Ẹ ṣé màmí, mo dúpẹ́. Somebody say, "I enjoyed today's show." Mr. Sulaiman Ahmed, ẹ sọ pé, "Thank God you come online today. You came late." Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ wo kí lorúkọ ẹ̀yin.
Ó dùn, ó dùn, ó lóyin inú, ó dùn gbọngbọn kọ sí.
Ẹ ṣé mà, ẹ ṣé gan.
Wọ́n ti rẹ́rìn-ín yó.
Ẹ̀yin èèyàn mi, ẹ lọ wo notification bell yín torí Ọlọ́run. Má ti ń ṣe show wọ 1 hour 30 minutes or 2 hours kẹ́ tó máa wọlé. Ẹ jọ̀ọ́, ẹ lọ wo notification bell yín. Tó bá yẹ pé personalize ló wà, kẹ́ lọ yọ kú, ẹ bá fi sí all. Many people have been complaining, àkítètè rí show ẹ, àkítètè rí show ẹ. Èmi náà gbé fún yín jàre, mo yá mi rẹ ní kẹ́ ẹ ṣe. I love you. Wọ́n ẹ tẹ fún mi ní authentic. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àbí okay, it's okay. I don't want to say that. It's okay. Alalẹ continue blessing you. Alalẹ continue blessing you. Báwo ya mi o, àṣẹ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Oníyẹn ṣe ọlọ́kà ìṣègbè tó jẹ ẹ kú àìbínú. Thank you so much. I appreciate you. I love you. Keep on, stay tuned.
On Yorubawuyi TV so you can enjoy more. Let's go. Let's ẹ ká ṣe iṣẹ́ kí boyfriend mi lè máa mọ̀ pé Yorùbá ni wá.
Ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe, ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ̀ bí tẹ́ ń kó wa lọ. Àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ̀ bí tẹ́ ń kó wa lọ. Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bá jẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé, adẹ̀ tí lè padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o.
Bóyá ká gbé àwọn bàbá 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 yín máa bàbá bàbá yín máa tó dé. Òkè kí wàá wá síbẹ̀ báyìí? Ẹ bó la ń lọ, bo ni wọ́n tún wá wá? Ẹ wò ó, mo ti fọ́ system mi. Tó bá gbà, kò sí wàhálà o. Bàbá bàbá wọn ò bá dé, kò dé náà nìyẹn. Ó dàbọ̀, ó dàárọ̀. Kí ni ó máa stop mọ́? Ẹ wò ó, dàbọ̀ jàre. Ẹ gbà mí, mo ti rógò ara mi lé, mo ti rógò. Ok, remote. Mo ti fọ́ system mi, ó sú mi. Mo ti fẹ́ rí 3,000. Má yẹ kí n sọ̀rọ̀ owó, kí n sọ̀rọ̀ owó o. Mo ti rí gòlè ní, ẹ má worry. Gbòǹgbò wàá kú lórí kíní. Èmi wàá jẹ́ mi ní lọ síbi iṣẹ́ lálẹ́. I am going to work. À ń lọ bí iṣẹ́, wọ́n ní ká wá gba dọ́là. Dọ́là kọ́, dọ́là ni ìran mi. Ìgbowó ni mo tẹ̀lé, Àdìsá ni mo tẹ̀lé. Tádìsá ò bá ti gbowó, mi ò ní gbowó. Tádìsá bá sọ pé ó yá o, ká lọ gbowó ẹ̀hẹ́n. I trust Àdìsá. We never say that, so we are not for that. We are for our ìran wa. We are for ìran wa, ìran wa o, ìran wa. Jẹ́ ká jó díẹ̀. Ìwọ kìíní, má ṣe báyìí. Kò jẹ́ àjò, ká mọ́ ọ lọ o, ká mọ́ ọ lọ. Well, that's ẹ máa dákẹ́ àdúrà. Mo máa rẹ́gọ́lé ní o. Àárí ìyá mi, ṣàánú fún mi. Everything má ti sísì. Ẹ máa gbà mí, ẹ má máa dákẹ́ àdúrà. Ah, tèmi, ẹ gbà mí, everything ti sísì o. Ah, Mr. Chukwudi àbí kí ló kọ expose voodoo adé ti lọ. Expose voodoo. Báyìí fẹ́ expose voodoo àbáyé. Dẹ́kun lójú kínní. Mo ti rógo lẹ́ni. Àdìsá ò ní gbowó. Àdìsá maládì kan, I trust him. Pàdí mi for life ni, pàdí for èmi àti Sunday Igboho tájọ dì sí. Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀. Ọkọ mi máa ní, "Ah ah, ìwọ tó kì í sáré like èèyàn, kí n tó wá like máa yí báyìí." Ó dàbọ̀, adúpẹ́ o. I am mo ti wá, tèmi máa ti bá mi, tèmi máa ti bá mi lé ní èèyàn níwà láyé kí tiẹ̀ máa bá. Mo ti fọ́ system mi mọ́lẹ̀, olóde hang báyìí. Yẹ kí n end. Ah, àti débi táwọn máa gbé tó ti end ṣá, wàhálà kò end. Mo ti fẹ́ ṣayé mi báyìí. Ọlọ́run máa ṣàánú fún mi. Ah. Mo ti rúgọ láyé mi báyìí. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ bàbá bá mi ṣàdúrà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, bàbá mi ṣàdúrà. Mo mà ti rúgọ. Create life kẹ̀, wọ́n tún create life mi. Ẹ wá, ẹ má dákẹ́ àdúrà.
Mo sì wà ní live. Ó ti sú mi, system mi ti fọ́, mi ò lójú tí ẹ mọ̀ báyìí. Aago mélòó mo fẹ́ kúrò lórí iṣẹ́? Ẹ gbà mí. Okay, I'm gonna okay, kí n pa bí a kì í dẹ̀ pa system mi bí ó lè ṣiṣẹ́. I think.